Hello. Ẹ káalẹ́, ẹ káalẹ́ o. Ẹ káalẹ́. Yeah, ẹ káalẹ́ o. Oh. Good night, good evening. Ugh, don't know what to just say. Ẹ káalẹ́ o, ẹ káalẹ́ o. A kú àtàárọ̀. Happy new month. Yeah. Today is ìyá mi Ọmọlára Ṣéwùmí. Ẹ káalẹ́, ẹ káalẹ́. Ẹ má bínú, mi ò bọ́ mi ì jáde síta lánàá, mo pẹ́ ní school kí n tó dé. Ẹ má bínú. Ẹ káalẹ́, ẹ káalẹ́. Happy new month. Oṣù yìí máa dáa fún wa, ó máa dùn fún wa lágbára Ọlọ́run. Good evening, girls. Good evening. Peace and much blessings to you too, my love. Thank you. Thank you. Thank you. Thank you. Thank you so much. Thank you. Ah, mo dúpẹ́. I appreciate everybody for joining me. Thank you. As you coming in, I welcome you all to YSK Gist TV. And I also welcome you. Hello. Hello. And I also welcome you to Ìṣẹ̀dáyé, Ìṣẹ̀dá Ẹni Yeye. Who is that? Areshi. Brother me, all the way from Niger. Thank you. Thanks for joining me. Mo dúpẹ́, mo dúpẹ́, mo wà alright. Mo dúpẹ́, mo dúpẹ́, brother mi. Àmín àṣẹ o, àmín àṣẹ. Àwọn ọmọ mi ń kọ́. Thank you. Yeah, Olúwa ṣeun, àdúrà wa gbà. Yeah, well, one or two things, busy, busy here and there. Busy, busy here and there. Yeah. My wonderful people. Huh. Yeah, we have a lot of video to play today. What happened? No, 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 no. Go far. We do have a lot of video to play today. And most of the video is from Tenny Omologo. Credit to Tenny Omologo. Credit to Tenny Omologo. Well, Amamamu, we will be collecting, I mean, from one people to another, because what this many people were saying, not everybody says it, right? Àgàgà fún irú èmi that I don't go everywhere, right? Other than read the news. I asked Iyabo a question. Iyabo, Iyabo Ojo, abiyamọ tòótọ́, kú ọ̀rọ̀ ọmọ. I asked you a question. I said, "What happened? Why is everybody in jail and Wunmi is not? What happened? What happened?" If everybody, if all of you, my families here could remember the last video that I did, I said Iyabo should be very, very careful. Very, very careful. Tí àjò bá pọ̀ jù, ó máa jò paná. And in every 10, 5 lies, there should be one or two that will be truth. Even though many people are pointing fingers at Wunmi, because I believe all of us know the reason why they're pointing fingers at her. She is the next person. She is the closest person in diaspora. Well, if I don't know about other countries, I would say the country that I am, in the United States, if anything like tragedy happen, the next suspect, the first person to be suspect is either wife, husband, or anybody that is closer to you, that is around you. Yeah, it should be a person that will sit for the question. Now, in Nigeria, we're not seeing that. On Mohbad's case, we're not seeing that, which surprised everybody. And when all these things happen, I believe Iyabo, ah, Ìyá mi ọmọbìnrin, mo dúpẹ́ o, Ọlárẹ̀wájú, thanks for joining me. Iyabo is in Canada when Mohbad case happened. I believe she's in Canada. I believe so. I want to believe so. Yes. I thought after their talk from England, it's like she went to Canada. I don't know. But all we know that she acts so fast.
Like, okay, I have to come out on this, I have to do this. Like all we mothers have been doing, like, what happened? In the beginning, none of us really understand what happened to Mohbad because we don't know him, right? And when Iyabo came out, though Gistlover already say many things, like she does, I mean, he or she does not even want to do much on that case because it's like, who is Mohbad? I don't know. The next thing, when things start going on gradually, yes, Gistlover now telling us how things are going, how things are going. And many people keep the case become boom. Immediately, Iyabo and Gistlover, I would say these are the two people that led. And I will give it up to my brother, Very Dark Man, Very Dark Man. The Lord Almighty Eledumare will bless you. Many things are there in this Mohbad case that none of us really pay attention to, that we do not even pay attention. We don't look at it. We don't even think of it. Very Dark Man is the person that come out and said, why is Wunmi not questioning? Why are they not questioning Wunmi? Why is it all the blame and pointing at finger at Sam Larry and Naira Marley? If you all remember, I fight somebody on that Naira Marley. I don't even want to hear that. Abike Iyami, thank you. But at the end, the truth start coming out. Tí irọ́ bá lọ lógún ọdún, ìjọ́ kan ṣo lóòótọ́ máa bá. Ìyábọ̀, Ìyábọ̀. Ọ̀rọ̀ Mohbad, if care is not taken, Olúwa ò ní jẹ́ kó gbé ẹ ṣubú. I would say the truth. It's either you believe it or you leave it. For the people that were interested to hear what I want to say, and for the people that were against what I'm going to say now, Ìyábọ̀, if care is not taken, Olúwa ò ní jẹ́ kí ọ̀rọ̀ Mohbad gbé ẹ ṣubú. Because when people say they know how to talk, you can talk, you can flaunt, you can be ahead of everything, you can come out, you can, and you don't do it wisely. You don't want to find yourself in a mess. Iyabo talks. People are now start questioning Iyabo. Iyabo started a fight with a Very Dark Man. I think she and some other people. But I've never seen Tonto Dikeh fight anybody. Probably, for a very wise person, they act in a way and a manners like silence is the best answer. You all know what that means, right? But Iyabo wants to reply to everybody. If you call yourself a role model, a figure, whatever, right? Not everything you will have answer for. Not everything. There are things you will be quiet. Not that you are not wise, not that you can't talk, but you have to be quiet in order to save your house. Ìyábọ̀ Òjó, tá bá ní ká wò níwájú, ká wò lọ sẹ́yìn, ibi tí ọ̀rọ̀ Mohbad ń lọ, ibi tí ẹ̀dẹ̀ ń bá ọ̀rọ̀ Mohbad lọ, ó dàbí pé ẹ fẹ́ fi ìyà jẹ Mohbad gbé. Ó dàbí pé ẹ fẹ́ fi ìyà jẹ Mohbad gbé. Àwa kan wà, a wà lórí social media yìí, àmọ̀rọ̀ sọ dáadáa, làákàyè wa bó ṣe yé wa la ṣe máa ń sọ, right? Àwọn kan wà, wọ́n mọ Yorùbá gan, wọ́n mọ ọ̀rọ̀ sọ gan, wọ́n dẹ̀ mọ bọ́n ṣe ń wo ọ̀rọ̀ fínífíní, òye ọ̀rọ̀ yé wọn gan, ṣẹ̀mọ̀ nǹkan máa ń yé wa jura wa lọ. But Tẹ́ni ọmọ ológo, mo gbà á lọ́gàá, mo gbà á lọ́gàá, yes, mo gbà fún gidi. Ṣọ́rọ̀ mi yé yín? Láti ìbẹ̀rẹ̀, ó máa dúró ni, kò ń ṣe àwa ẹlẹ́yọ kọ̀ọ̀kan ẹlẹ́yọ kọ̀ọ̀kan báyìí. Ìyábọ̀, mo máa play Látòrí ibi tí mo ti máa bẹ̀rẹ̀ fídíò náà ni mo ti máa bẹ̀rẹ̀, but màá kọ́kọ́ play fídíò kan fún yín níbi tí wọ́n ti ṣe Dúró, dúró, má bínú.
Ọmọ rẹ̀.
Níbi tí wọ́n ti ṣe interview kan fún, mo gbọ́ interview kan wípé Naira Marley kò lè lọ sí jail nítorí ọ̀rọ̀ Mohbad because he's not a suspect. The Sam Larry can go to jail for the fact that he is the one that showed in the picture and the video that is bullying Mohbad all around. But nobody have ever seen a picture or video of Naira Marley where he bullies Mohbad. Well, Olúwa má jẹ́ ká tẹ́ bá flash mi, gbogbo èèyàn tó bá fẹ́ flash mi bíbá, ẹ má jẹ́ kí n ṣépè, mi ìfẹ́ ṣépè o, because mo rí pọ́n ti ń flag ibi báyìí. Tẹ́ bá flag, ẹ má jẹ́ kí n ṣépè o. Tẹ́ bá béèrè èpè tí n bá mú fún yín, ẹ ní wò tán o. Mo sọ pé mi ò fẹ́ máa ṣe gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́. Don't flag me. Ẹ jẹ́ máa bá mi tẹ love like. Wọ́n flag show yìí, wọ́n flag ẹ̀ lórí Facebook. Ẹ jẹ́ bá mi tẹ love like, ẹ jọ̀ọ́, ẹ má fún wọn láàyè, because mo mọ̀ pé àwọn ìyá wọn àti bàbá wọn ni mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀, and I don't really care, right? Àgbẹ̀dẹ ò jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì, ẹnìkan ò ní yẹ. Mo dúpẹ́, ẹ jọ̀ọ́ máa bá mi love like ẹ̀. Ẹnìkan ò ní lọ fẹ́nìkan lágbára Ọlọ́run. And this guy said Naira Marley cannot go to jail and Sam Larry could go because he's the only one that shows in the picture and the video where he is bullying Mohbad all around. Well, Olúwa ló mẹjọ́ dá. You said it. You said it. But I'm not going to take too much of you people's time. I know you all have seen this. No matter what I bring here, you already seen it. But ṣe mọ̀ wípé bẹ́ẹ̀ mi ṣe máa ń àwọn nǹkan tèmi máa ń mú jáde nígbà míì, mi ò fi bẹ́ẹ̀ ní ọgbọ́n púpọ̀, but ẹ mọ̀ bó ṣe máa ń lọ lọ́dọ̀ mi. Ok, ẹ jẹ́ ká listen sí eléyìí náà. Ẹ jẹ́ ká listen sí. Nítorí ọ̀rọ̀ yẹn mo gbọ́, mo dẹ̀ wò pé, really? Okay.
Naira Marley, do you think he's guilty of Mohbad's demise? Or in Mohbad's So 100% Naira Marley is innocent.
No. It's not. 100%. 100% is not. Yes.
Mohbad's dad, guilty or innocent?
100% is not.
100% innocent. Mohbad's wife, guilty or not?
She's complicit. She's complicit.
She's complicity.
Yes.
Ṣé ti gbọ́? Ṣé gbọ́?
Larry, guilty or innocent?
He is not. 100% is not guilty.
100% innocent.
Ẹ má bínú. Mo mọ̀ pé gbogbo wa láti máa mọ reason tó fi sọ wípé Wunmi, she is complicity. Because for all these bloggers that says why, mo tiẹ̀ mọ̀ kan dájú, why tó point sí Wunmi, they all insulted Wunmi, they all, yes, Wunmi is the next person. For God's sake, Wunmi is the next person. Wunmi lives with Mohbad. Mohbad is her husband. No matter what happens to my husband, I will be the person to be questioned. Yes. Wunmi la máa béèrè lọ́wọ́ ẹ̀ more so. Wunmi went to that show with him that very night before they come back home. Even though they come out and tell us different story, he was hitting with sham by his friend, all this and that. But now we later heard that there is a fight where Wunmi get a knife to stab Mohbad. That is not here. That is another video. Nítorí èmi ò kàn mọ̀, can you please? Èmi ò kàn mọ̀ why tí àwọn èèyàn wà tí òótọ́ jìnnà sí wọn. Òótọ́ jìnnà sáwọn èèyàn.
Olúwa má dẹ̀ jẹ́ ká kúkú ìyà.
Anybody. So one by one, Naira Marley, do you think he's guilty of Mohbad's demise? Or in Mohbad's So 100% Naira Marley is innocent.
No. It's not. 100%. 100% is not. Yes.
Love, like, love, like, love, like, love, like.
Guilty or innocent?
100% is not.
100% innocent. Mohbad's wife,
Complicity.
She's complicit.
guilty or not?
She's complicit.
She's complicit.
She's complicit.
Sam Larry, guilty or innocent?
It is not. 100% is not guilty.
100% innocent.
It's not guilty. It's not in the, what's it called? In the whole situation.
Okay.
On what we are talking about.
Nurse, guilty or not?
Oh yeah, she is complicit. She is negligent. She's not a nurse, by the way. She's a quack.
That's stupid.
And she may go.
Is it confirmed? Is that confirmed?
No, she's a quack. Yeah, she's a quack.
Oh, okay.
Confirmed. Even her mom, when they interviewed the mom, when they interviewed her mom, the mom was making some comment like, "Is she a nurse?
Her mom said that. That she's a quack. Oh, kì í kọ́ṣẹ́ nurse.
The work of a nurse. So the mom said that. So that's really, because in this kind of case, a lot of Nigerians have to remember that in solving this kind of issues, you cannot be emotional.
No.
You have to be rational. And I am always rational for the most part. When I get emotional, I tell myself, you cannot be emotional when you are thinking about some certain things. So it gives me a clear chain of thought. So for the nurse, because the case has not been taken to court yet, it's not a, there have been no court proceedings, so we can talk about it. Immediately it goes into court.
Nobody can say anything anymore.
Into court, then anything we say is going to be prejudice. And they can call us in and, you know.
Bẹ́ẹ̀ ni ìyá mi.
Now we can really talk about it because it's not a court case yet.
We're all just speculating anyway.
Mo dúpẹ́, mo dúpẹ́.
So for the nurse, she'll go in for manslaughter.
Oh, ṣẹ gbọ́, ṣẹ gbọ́, ẹjọ́ apààyàn.
And manslaughter I think it's at least 5 years.
Hey, ọmọ ọlọ́mọ, téèyàn bá ti kódà kéèyàn smart.
Yeah. So we are talking based on the law. We are talking based on the law. We have the documents. We read these documents every day. So we are not trying to be emotional here. So Nigeria, see, please let me say something here. We as Nigerians,
Hold on before you say anything. Double click the screen if you are watching on TikTok. Double click the screen if you are watching on TikTok.
Let me ask a question.
And guys, if you are abroad, buy direct from USA.com.
Let me ask a question.
Buy your stuff from the US, bring them to Nigeria.
Ah, Olúwa má jẹ́ á kúkú ìyà o.
Perfumes, whatever it is you want from the USA, you can shop online in the USA and get those stuff delivered to you in Nigeria, especially if you can't afford the high rate of tickets needed to travel and the amount of money you spend in dollars. Just shop online, buy direct from USA.com. Cars, car parts, accessories, electronics, watches, clothes.
It's going to a lot of us Nigerians, we don't know what true justice means. We don't know what true freedom means. We just think from an oppressive and an oppressed standpoint.
Not charged. She should be released on bail. If you're not charged yet.
Yes.
Hey.
If we as Nigerians don't emancipate
Thank you. Mo dúpẹ́ o, love life. Thank you. Thank you.
Will not, what's it called? Will not transcend where we're supposed to be.
Not
Daddy Freeze.
Yes.
A lot of us in Nigeria
Aromire Akeem, ẹ̀gbọ́n mi Rashida, mo dúpẹ́ lọ́wọ́ yín. Thank you for joining.
Oppressing other people. I'll give a classical example. A report came out last week that I think there are 50,000 slots for new police officers to be brought into the police. About 200 something thousand people applied. Did you read the comments in the blogs? They
You know they fear anybody. So one, one, Naira Marley, do you think he's guilty
Oh God, stop going back.
You know they fear anybody. One by one, Naira Marley, do you think
We've heard that. They said he's not going to jail. Well, we heard that.
You know they fear anybody.
Okay.
From every angle. Money started, some people were raising money. So let's be quiet. While they focus and distract they move the distraction to some other people. Naira Marley, Sam Larry.
Àwọn obìnrin ní Iyemọja, ìyá mi, mo dúpẹ́ o, both ways.
Remember, I am not saying that Naira Marley, Sam Larry, the wife, I'm not saying anybody is guilty or innocent here. I know that the police have some direct questions, but I am not saying I'm not the law court. Tomorrow, the results can come out. And some other things, this can be another thing. But what I'm saying here is they are distracting us. Wake up.
Yes. It's too many distraction. Too many distraction. Part of the distraction is when Wumi's sister just came out recently and started telling us about what is going on within their family. Who cares about that? Kò bá àwọn ìyá yín kó lọ máa fọkọ kiri àgbáyé. Ikú Mohbad, kí ló pa Mohbad? That is what we are after. Nobody cares about what is going on within your family. We don't want to know anything. Adéọlá Bámẹ́kẹ́, ìyá mi, mo dúpẹ́, ètò nìyẹn. Nobody care about that. What killed Mohbad? What by Mohbad? Sorry, what by Mohbad? What by him? A husband and a wife living in the same room, under the same roof. And husband just spy like that. And no one, and the wife cannot even have anything to say, doesn't have anything to say, cannot even explain. And we do not see where she is shaking like, something is not right. So if for all of you that are saying they were pointing finger at Wunmi, don't get upset and don't be naive about this. People will do that. If you all love Wunmi, you should all know that èní kọ́ lẹkún Wunmi. I keep saying this and I will continue saying it. Baba Mohbad do not deserve to be crying because the man has worked a lot. But for the fact that he never gained anything from his son, he's not going to be seeing his son anymore. You will see the little one you are holding now. Baba Mohbad is not going to see his own son anymore. Whatever Mohbad, even present in Mohbad is more even important than giving him money. But where will he get that now? He can't get it from nowhere. Wunmi is not that good to him. He's not friendly with him. How much less? Maybe he will even take the son there. I don't know. And the one sitting down there being nanny for her now, I don't know. So for all of you that is condemning the way I talk to Baba Mohbad, you all see the reason why I against him, why I talk to him. You all know that. I wasn't insulted him just because he just came out. No. Question tí mo béèrè lọ́wọ́ Baba Mohbad ní every gbogbo abiyamọ ayé béèrè. But now, ṣé yẹn la fẹ́ dúró lé lórí? Is that what we're going to hold against him for him not to get justice on his son? No, we can't do that. Now, Madam Iyabo, Madam Iyabo Ojo.
Kó má change torí pé wọ́n fail Mohbad. Ọkọ ọmọ yẹn sọ fún ọkọ ẹ̀, wọn àgbégbèsè. Now opportunity mi tó fi lè.
Credit to Tenny Omologo. I forgot to write that.
Wọ́n ń jà nítorí nǹkan kan. Tẹ́ bá gbọ́rọ̀ tí Ìyábọ̀ Òjó sọ ń bí. Ah, Ìyábọ̀ ní títorí pé ọmọ òun ní pé kó lọ sílé Naira Marley, òun dẹ̀ máa rán àwọn ọmọ èèyàn, àwọn ọmọ lọ sí.
Okay. Now, orí ọ̀rọ̀ Naira Marley. Question that I asked Iyabo Ojo, that Iyabo Ojo, what happened? Why is everybody in the jail and Wunmi is not? What is going on? And this is the video. This is the video. Listen.
Naira Marley máa ń po nǹkan sínú oúnjẹ fún wọn, ó máa ń fún wọn ní nǹkan tó máa ń gbé drug even ọmọ tó ń bí nínú ara wọn. Priscilla ní sọ nípa rẹ̀, torí mo sọ fún yín pé Priscilla àti Ṣùbọ́mi tí mo fi fọ́tò rẹ̀ ràn yín jóde, Ṣùbọ́mi àti Priscilla ọ̀rẹ́ ni wọ́n, pé ó máa ń fi oògùn olóró sínú báàgì wọn tó máa ń gbé lọ fún wọn lọ sí Turkey.
Àwọn ọmọ náà nìyẹn. Mo ì máa gbé fọ́tò yẹn wá.
So èmi ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé n tó wà lẹ́yìn.
Ìyábọ̀ Òjó, that's where I question you, and that is where my question come out from. Mi ò mọ reason tó jẹ́ pé gbogbo ẹ̀yin tẹ́ máa ń sọ pé celebrity nìyí. Olúwa ló mẹni tó mọ̀ o, kò sẹ́ni tó mọ̀. But I want to say something now. Bàbá ṣe rìn la ṣe ń koni, àǹtí àṣejù bá ń wọ ọ̀rọ̀ yàn, ihun tí ò jẹ́ àmà bá nù gbọ̀nsẹ̀. Ìyábọ̀, you knew Naira Marley very well. Kódà nínú bí ẹ máa gbọ́, Naira Marley ti wá sílé ẹ, ó ti wá sọ́dọ̀ ẹ rí, tán ló wá fún ẹ ní flower gift rí. Ọmọ ẹ àtàbúrò Naira Marley, ọ̀rẹ́ ni wọ́n. Ìgbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀, when this case begin, why Ìyábọ̀ is after Naira Marley, talking about Naira Marley, screaming that Naira Marley should be, we all focus on Naira Marley and Sam Larry. We never knew Wunmi would come up in the picture. None of us even think about Wunmi. But the way Iyabo were putting pressure into that case, mo wá rò níjọ́ kan pé ó tí o, ẹ dúró náà o, títí Ìyábọ̀ fi ń le gbọmọgbọmọ báyìí, kó má jẹ́ pé nǹkan míì wà ń bẹ̀ o. But nǹkan míì tí mo wò kó máa wà ń bẹ̀ ni pé bóyá Ìyábọ̀ Òjó pẹ̀lú Sam Larry, bóyá wọ́n ti ní argument kan, because Ìyábọ̀ Òjó close máwọn Elégùṣì tẹ́lẹ̀. Nígbà tó máa ṣí ṣọ́ọ̀bù ẹ̀ níjọ́ kìíní àná, gbogbo àwọn ọba, àwọn Elégùṣì, gbogbo wọn náà ń lọ sí ṣọ́ọ̀bù ẹ̀ náà, wá sí àbùlà àbí whatever. Nígbà tó wá di pé Ìyábọ̀ bẹ̀rẹ̀ sí ní, when she start mentioning Ọba Elégùṣì cannot say, Kábíyèsí, you can't say you didn't know this, you didn't know about. Mo wá wò pé, ah ah, kí ló fa ìjà yẹn? Now people are, as Tenny Omologo were saying now, that your daughter and some Naira Marley's sister were friends. They were friends, and ó tún wá ní Naira Marley fún ọmọ ẹ ní oògùn olóró. Ìyábọ̀, were you there? Or ṣé àwọn ọmọ ẹ wá sọ fún ẹ? And báwo làwọn ọmọ ẹ ṣe rí nígbà tí wọ́n jẹ oògùn olóró yẹn tán? Ẹ gbọ́n bí wọ́n tún wá sọ pé ẹ̀ ń gbé nǹkan lọ sí Turkey. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ nǹkan kan fún yín. Istanbul, Turkey tẹ́rí yẹn, mi ì sọ pé èèyàn ò lè ṣe business, mi ò sọ pé èèyàn ò lè ṣe business. Arúgbó ṣomi dọrí. Ìlú tẹ́rí yẹn kò ń ṣe ìlú tó dẹrùn láti gbé nǹkan kan wọ̀. I must say this to you. Ṣọ́rọ̀ mi yé yín? Ṣùgbọ́n as a celebrity, a ò mọ bọ́n ṣe ń ṣe nǹkan wọn. Ṣe mọ̀ wípé tí èèyàn bá ti sọ pé òun ní ẹnu jù, òun dẹ̀ lè ṣàyà gbangba, tó dẹ̀ rò pé kò sẹ́ni tó lè mú òun tàbí kò sẹ́ni tó tó òun, ara ibi tí ṣubú ti máa ń wá ní. Ìyábọ̀, Olúwa ò ní jẹ́ kó o ṣubú látòrí ọ̀rọ̀ Mohbad tó o bá lọ ṣọ́ra. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ yẹn lọ kí n tó continue àwọn nǹkan ọgbọ́n orí mi tí mo fẹ́ fi sọ̀rọ̀.
Lọ. But kí ló dé tó wá pé ẹ̀mí ọmọ ọlọ́mọ lẹ fẹ́ fi wá ìdájọ́ tiyín?
Má bínú jọ.
Títorí pé ọmọ òun ní pé kó lọ sílé Naira Marley, òun dẹ̀ máa
Tẹ bá ń gbọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n mọ̀. Tẹ bá ń gbọ́, ẹ jẹ́ kí n mọ̀, ẹ jọ̀ọ́. Love, like, love, like.
Máa fún wọn ní nǹkan tó máa ń gbé drug fún ọmọ tó ń bí nínú ara wọn. Priscilla ní sọ nípa rẹ̀, torí mo sọ fún yín pé Priscilla àti Ṣùbọ̀mí tí mo fi fọ́tò rẹ̀ hàn yín jóde, Ṣùbọ̀mí àti Priscilla ọ̀rẹ́ ni wọ́n, pé ó máa ń fi oògùn olóró sínú báàgì wọn tó máa ń gbé lọ fún wọn lọ sí Turkey.
Ṣẹgbọ́n.
So èmi ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé n tó wà lẹ́yìn ọ̀fà jèjì lọ.
Èké ò lérè Olúṣọlá, mo kí yín, ẹ kalẹ̀.
Ẹ fẹ́ fi wá ìdájọ́ tiyín, ẹ fi ẹ̀mí Mohbad, ẹ fi wá ìdájọ́ ti tọ̀dọ̀ tiyín. Eléyìí díẹ̀ o. Ẹ fi ẹ̀mí ọmọ ọlọ́mọ, odidi èèyàn, Ìyábọ̀ Òjó, ó dẹ̀ péré lábìyamọ. Ẹ fi odidi ẹ̀mí ọmọ ọlọ́mọ, ẹ fẹ́ fi wá ìdájọ́ tiyín. Nígbà tí ọmọ yẹn wá sábà yín, kí ló dé tí wò ó pariwo síta gbọ́dọ̀ pé irú nǹkan yìí náà ti ṣẹlẹ̀ sí wọn náà?
Kẹ wá ké gbàjarè bó ṣe pariwo ètò fẹjú yìí, kẹ bọ́ta. Ó mọ̀ dákẹ́ láti àtìgbà tí wọ́n ti ṣe nǹkan yẹn fún ọmọ ẹ̀. Ó dákẹ́, ó fi mọ́ra, ó sọ̀rọ̀. Ajẹ́pọ̀ ìsàbíyámọ́ o. Ó wá di pé torí pé nǹkan kan ṣẹlẹ̀, ẹ wá fi opportunity yẹn, ẹ wá hijack ẹ, ẹ wá dàbàrú ọ̀rọ̀. Wọ́n sáwọ́ náà pé ká nígbà tí ṣe pé èèyàn kò sí ojú ọ̀rọ̀ tó wà lẹ́ ọ̀rọ̀ sùnùkùn ni. Ah, ọ̀rọ̀ ẹ gbẹ̀gẹ̀dẹ̀. Mo fẹ́ kẹ́ èèyàn mi bá mi wo fídíò tí Ìyábọ̀ Òjó sọ. Mo fẹ́ kẹ́ ẹ sáà ti gbọ́ fídíò tí Ìyábọ̀ Òjó sọ. Mo sáà rí pé ẹ ti fẹ́ ti yín gbọ́. Ṣé mo ti sọ fún yín báyìí pé àwọn actress, àwọn actor yẹn, àwọn tẹ̀ ń believe nínú wọn lẹ́wọ̀n? Ṣé ẹ ti rí pé torí nǹkan kan náà fi ń jà? Kì í ṣe torí nǹkan méjì, torí nǹkan kan náà fi ń jà. Ṣẹ́yìn náà ti gbọ́n tí Ìyábọ̀ Òjó
Ẹ má bínú, Ìyábọ̀ Òjó, ohun tó sọ jáde ni o. Fídíò ẹ̀ máa play. Ọ̀sọ̀rọ̀ máa ń sòbótó. Mo mọ̀rọ̀ sọ, mo láyà, mo bold. Ọgbọ́n agbára ó tún máa ń gbé alágbára ṣubú nígbà tí ò bá fi ọgbọ́n orí àti làákàyè ṣe ohun tó ń ṣe. Ìwọ àti Sam Larry, ẹ ti mọra yín. Ó ti mú cousin ẹ, àbábúrò àbí ẹbí ẹ lọ sọ́dọ̀ Naira Marley kó sign ẹ̀ fún record label ẹ̀, ó kọ̀. Number one, ibi tíjà yìí ti bẹ̀rẹ̀ nìyẹn. Kí ló dé tí ẹ̀yin ẹ̀dá máa ń ní ìkà? O fẹ́ bá Naira Marley jà, but o ò lè jàjà yẹn lọ́tọ̀. Ṣé ẹ̀ ń dúró de pé tí nǹkan bá ṣẹlẹ̀? Because kò yé mi gbogbo àwọn, nítorí ẹ̀yin máa hùwà, but àwọn èèyàn kan wà tí wọ́n fẹ́ bá yín jókòó, tó fẹ́ bá yín tú èrò yẹn pa pé okay, nǹkan báyìí tó rí báyìí, okay, ṣé ó yẹ kó rí báyìí? Gbogbo àwọn èèyàn, jẹ́ ká máa ṣọ́ra. Téèyàn bá ń ṣẹ̀yàn, tó bá ń ṣẹ̀yìn, tẹ́ ẹ̀ bá kí ń lẹ̀mí ìdáríjì, ó máa ń padà wá bá yín ni. Ibi tí ọmọ tiẹ̀ ń wọ̀, tí ọmọ tiẹ̀ ń lọ, ní tí sọ̀rọ̀ lórí pọ́ńjẹ nǹkan tó sọ, ibi tí ọmọ tiẹ̀ ń wọ̀, tí ọmọ tiẹ̀ ń lọ. Ìwọ ọmọ Naira Marley dáadáa, tó o bá tiẹ̀ wá gbọ́ ní gbogbo ìgbà tí wọ́n ti ń lé Mohbad, tó ti ń bá Mohbad jà, nítorí ohun tó wá sí mind mi nìyí nígbà tó ní àwọn Elégùṣì lè sọ pé àwọn ò mọ Sam Larry rí. Mo wá wò pé, but ìwọ súnmọ́ àwọn ọba Elégùṣì yẹn. Ìyábọ̀ Òjó, ọ̀rọ̀ ló máa ń kómokómo rò wá o. Àwọn èèyàn máa ń lóyún ọ̀rọ̀ sínú, ṣùgbọ́n wọn ò ní sọ, wọn kàn máa wò yín ni. Torí mo rò pé ìwọ mọ Sam Larry dáadáa máwọn Elégùṣì, kí ló dé tí o ò lọ bá Sam Larry kó lọ bí àwọn Elégùṣì sí láti rescue life Mohbad? Why tẹ́ ṣe wá dúró dìgbà yìí? Now Sam Larry nìyẹn. Naira Marley wá tún close mọ́ ẹ débi pé ọmọ ẹ ń wọlé ẹ, ọmọ ẹ ń lọ ọbẹ̀, Sam Larry ń wá sọ́dọ̀ ẹ. Ó dẹ̀ lè bá Naira Marley sọ̀rọ̀ pé, Naira Marley, ọmọ tí Sam Larry ń lù káàkiri tó ń bá sọ̀rọ̀ kó fọmọ yìí sílẹ̀. You see, ẹ̀yin Nàìjíríà, tẹ́ bá sọ wípé, ah, activist ni mí, life saver ni mí, life rescuer ni mí, mo máa ń sọ gbogbo nǹkan yẹn ní gbogbo ìgbà pé ẹ̀mí ò ní value lójú yín ní Nàìjíríà. Ẹ value life. Ohun tẹ́ ẹ fẹ́ fi jórúkọ, ohun tẹ́ ẹ fẹ́ fi boost, kí náà ti ń pè yín, òun lẹ fẹ́ ṣe. Ohun táwọn èèyàn fẹ́ fi rí yín. All what you know is like, oh, just for people to know that I'm there, I am the one. O ti front, o ti ṣe, but gbogbo ohun tó ti ń ṣe ṣáájú, níbo ló fẹ́ já sí? Pàbó ló fẹ́ já sí, pàbó ló fẹ́ já sí. Ìwọ nìkan dẹ̀ kọ́, many yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, many of you on Mohbad case, pàbó ni gbogbo eré yín fẹ́ já sí. Ó fẹ́ lọ in vain because ẹ ti ṣe kọjá ohun tó yẹ kẹ́ ṣe. The normal thing tó yẹ kẹ́ ṣe, ẹ ṣe. For any of you to protect Wunmi against Mohbad pai, kò sí bí ẹ ṣe ní tẹ́. Now ọmọ ẹ ń lọ lé wọn nílé Naira Marley, ó dẹ̀ mọ nǹkan tó ń jẹ níbẹ̀. You know what is going on there, you know what they were doing there, you know the business that Naira Marley is into. Abiyamọ wo ló fẹ́ lajú ẹ lẹ́nu fẹ́ ní kí ọmọ tòun máa lọ sílé Naira Marley o?
Níbi tá a mọ̀ ọmọbìnrin, but kí lẹ máa bá lọ owó? Abíyá yín ti dọ̀tí jù. Ẹ̀yin tẹ́ ẹ máa ń pera yín ní celebrity, abíyá yín dọ̀tí. Ẹ̀ẹ́dẹ̀kọ̀ kílẹ̀ má ṣù láìlà. Kò sí ohun tí ẹ lè ṣe nítorí owó tí ò ní bá yín wáyé níjọ́ mi, tẹ́yìn gbogbo ò tiẹ̀ mọ̀ bóyá ẹ máa padà wá sílé ayé yẹn. Ẹ má bínú sí mi o, ẹ má bá mi gbọ́ lọ.
Lẹ fẹ́ fi wá ìdájọ́ tiyín. Ẹ ń fi ẹ̀mí Mohbad, ẹ fi wá ìdájọ́ ti tọ̀dọ̀ tiyín. Eléyìí díẹ̀ o. Ẹ fi ẹ̀mí ọmọ ọlọ́mọ, odidi èèyàn, Ìyábọ̀ Òjó, ó dẹ̀ péré lábíyamọ. Ẹ fi odidi ẹ̀mí ọmọ ọlọ́mọ, ẹ fẹ́ fi wá ìdájọ́ tiyín. Nígbà tí ọmọ yẹn wá sábà yín, kí ló dé tí wò ó pariwo síta gbọ́dọ̀ pé irú nǹkan yìí náà ti ṣẹlẹ̀ sí wọn náà? Kẹ wá ké gbàjarè bó ṣe pariwo tó fẹjú yìí, kẹ bọ́ta. Ó mọ̀ dákẹ́ láti wà àtìgbà tí wọ́n ti ṣe nǹkan yẹn fún ọmọ ẹ̀. Ó dákẹ́, ó fi mọ́ra, ó sọ̀rọ̀. Ajẹ́pọ̀ ìsàbíyamọ́ o. Ó wá di pé torí pé nǹkan kan ṣẹlẹ̀, ẹ wá fi opportunity yẹn, ẹ wá hijack ẹ, ẹ wá dàǹbarú ọ̀rọ̀. Wọ́n sáà wò náà pé ah, nígbà tí ṣe pé èèyàn kò sí ojú ọ̀rọ̀ tó wà ní ọ̀rọ̀ sùnùkùn ni. Ah, ọ̀rọ̀ ẹ gbẹ̀gẹ̀dẹ̀. Mo fẹ́ kẹ́ èèyàn mi bá mi wo fídíò tí Ìyábọ̀ Òjó sọ. Mo fẹ́ kẹ́ ẹ sáà ti gbọ́ fídíò tí Ìyábọ̀ Òjó sọ. Mo sáà rí pé ẹ ti fẹ́ ti yín gbọ́. Ṣé mo ti sọ fún yín báyìí pé àwọn actress, àwọn actor yẹn, àwọn tẹ̀ ń believe nínú wọn lẹ́wọ̀n? Ṣé ti rí pé torí nǹkan kan náà fi ń jà? Kì í ṣe torí nǹkan méjì, torí nǹkan kan náà fi ń jà. Ṣẹ́yìn náà ti gbọ́n tí Ìyábọ̀ Òjó tó fẹnu ara rẹ̀ sọ wípé Naira Marley máa ń ṣe nǹkan fún ọmọ tòun náà? Só torí ọmọ títí ẹ lẹ́sẹ̀ fi ayé ọmọ náà kan ṣòfò dànù torí pé ẹ fẹ́ wá ìdájọ́? No wonder tó mọ̀ yẹn fi sáré wá báyìí tẹ́ ẹ fi ṣe nǹkan kan sí.
Ẹ má bínú, ẹ jẹ́ n play fídíò yẹn fún yín gangan. Ẹ jẹ́ n play ẹ̀ fún yín because kẹ́ lè gbọ́.
Ìyábọ̀ Òjó, mo rí i pé o wo fídíò yìí, fetí ara ẹ̀ kó fi gbọ́ fídíò yìí, fetí rẹ̀ gbọ́. Mo fẹ́ kó gbọ́ fídíò tí ó wà lókè. Gbọ́ fídíò yìí dáadáa. Tó bá ti wá gbọ́ fídíò yẹn
Using his talent to make money for you. So what did you do, my dear brother? How did you help him? Did you call his dad and his mom and sit them down and say, "Please, we need to take care of this guy. We need to find treatment for him. We need to show him love"? You understand?
This is when the case just began that Iyabo came out and started blaming Naira Marley that did you help him when you know Mohbad has problem, have mental issue, did you help him? How did you help him? This is it. Ẹ máa gbọ́.
Mohbad, even if you don't want to be part of my whatever anymore, it's fine. You're my brother. We need to get you help. Did you show him love? Did you stand by him? Did you take him for treatment? He sang for. Take it easy. Okay.
Bipolar tiẹ̀ náà fẹ́ lọ sókè ni.
What did you
Kíní yẹn máa ń lọ òkè ni.
In your words. So I'm asking all you record label people. That's why I said tag all of them. I need to know. When you guys sign all these young boys and they have issues, spiritual, mentally, emotional issues, is it only what you can get from them that benefits you? Or you guys don't go out of your extra mile to make sure and see to it that they get the necessary help that they need? I need to know. These are the questions we want to ask. Because you guys cannot make that mistake our forefathers has made. You can't do that. We can't keep saying that the youth are the leader of tomorrow and then the youth are the one destroying everything the more. We can't do that. It's not possible. So I need to know. You need to answer me that question. I want to know. So I know who to blame. I need you to say, "Oh, I did everything in my power. I even paid for his psychiatric hospital to take care of him, booked him into us." My dad. Excuse me. My mom suffered mental health.
Ẹ máa gbọ́ o.
And for good 30 years of my life, I took care of her. So when it comes to anything mental health, I have a very wide understanding about it. They can always get help. But in love and not in fear. In love and not in intimidation.
In love.
Someone said, Please let me hold on.
And not in pain.
Okay. Hello. Someone said, if only they let him get to assist to Imole. Imole body, it can bring him back. Please help watch that video and talk about it. Okay.
What did you do? How did you seek help for that boy that put food on your table?
The reason why Tenny Omologo was playing this video is because of the first one that I showed you. She wants you to know where she's coming from. But this one, the one that I really want you people to see is this.
Now, àǹtí Ìyábọ̀ wa, Ìyábọ̀ Òjó, ìyá Priscilla, ẹ̀sìn mọ̀, ẹ̀sìn mọ̀ bímọ. Mo dàbí pé ẹ ti gbọ́ fídíò yẹn. Àkọ́kọ́, tẹ́ ẹ bá gbọ́ nínú ọ̀rọ̀ yẹn, ẹni ní pé nípa ti mental issue, mental health, pé ìyá yín 30 years ni mò ń dà yín tó fi suffer fún mental health, àìlera tó jẹ́ pé ó ní agbára. But tẹ́ ẹ bá ti wá rí ẹni tó wá wà ní position yẹn, ó máa ń dàbí kórí yín máa ń ta skéské pé ẹ máa ń fẹ́ kí ẹ̀fẹ́ nìyẹn. Godmother of àwọn slay queen. Yes ma. Ẹ̀yin lẹ sọ nínú ọ̀rọ̀ yín o. Tẹ́ ẹ bá gbọ́ dáadáa níbí, ẹni kí ló dé tí Naira Marley tí ò gbégbèsè tó yẹ pé bọ́mọ yẹn ṣe ń pawó bàtàrà ọmọ yẹn ò yá, tó yẹ kó gbé lọ sílé ìwòsàn, kò gbé lọ. Àti pé ẹ̀yin tó bá yẹ pé tẹ́ ẹ bá tiẹ̀ rí irú èèyàn bẹ́ẹ̀ yẹn.
Kí ló wọ gangan ṣe òun gangan fúnra rẹ̀, kí ló ṣe fún?
Tó rábìyamọ ni yín. Now, ṣé ẹ ti wo ilé tó wà ní ẹ̀gbẹ́ yín bí? Ẹ wo fídíò tó kún bí. Mo fẹ́ kẹ́ ẹ wo fídíò kékeré ìkúra sóò lẹ́gbẹ̀ẹ́ yín.
Out there supporting me. Big shout out to everyone loves Mommy Iyabo Ojo for us. God will keep blessing on she for us. And I really appreciate for everyone. I really appreciate everyone for all.
Matthew Adéròjú nìyẹn. Matthew Adéròjú lẹ̀ ń wò lókè. Nígbà tí ẹ sọ pé ẹlẹ́ẹ̀kí ẹ̀ ẹ gbé Matthew Adéròjú lọ sílé ìwòsàn. Má gbàgbé wípé tí kò bá jẹ́ ọ̀rọ̀ Mohbad ìmọ́lẹ̀. O ò ní mẹni tí ń jẹ́ Matthew Adéròjú.
That's true.
O ò ní ṣe show off yẹn débi pé wàá ló fẹ́ gbé Matthew Adéròjú lọ sílé ilé ìwòsàn. Débi tẹ́ ẹ gba owó fún Matthew Adéròjú. Ẹ dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan tẹ́ ẹ bá ti bá wá sórí social media, àwọn èèyàn máa ń fẹ́ gbà. Nígbà tí ìmọ́lẹ̀ tó wá sí United Kingdom, ó fojú ara ẹ̀ rí ìmọ́lẹ̀ face to face. Ẹ gbọ́ ọ̀rọ̀ ní ẹnu ọmọ yẹn tí ọmọ yẹn sọ fún yín wípé nǹkan ṣe òun. Ẹ̀yin gán mọ̀ pé ó ní mental issue, ó ní mental health tí ara rẹ̀ ò balẹ̀. Tó ti gbọ́n tí ọkọ rẹ̀ náà wí. Ọkọ rẹ̀ sọ a lot of Ọkọ rẹ̀ sọ a lot of ọ̀rọ̀ wípé tí kò bá ṣe òun, ó ṣeéṣe kí ọmọ yẹn má lọ bó ṣe lọ yẹn.
Tẹ́ni ayẹ. Now, nígbà tí Paulo jáde, Paulo came on Daddy Freeze show. Why Daddy Freeze interviewed him and asked him about the journey with Mohbad, how is the trip and everything. Paulo said a lot. And the point that I picked from what Paulo said at that time is Paulo said, "I think this happens to Mohbad because of me. Because if I do not take Mohbad to England, this might not happen." Now, I picked that point. But I'm a person that I don't quickly talk about things. I will digest it, I will think about it, right? Then I said, this is good point. It could be this is the reason why these people were really, I mean, after his life, like, okay, now he's getting up, he's going up, he's going to be getting money, he's going to be, oh, wow. Then another thing that come up to my mind was, but why don't you let him stay in England? You have everything you can do for him. You can just ideally maybe do something.
I just like, well, the situation of ìlú òyìnbó, gbogbo alamọ bó ṣe rí, bóyá kò fẹ́ kí irin iṣẹ́ òun bàjẹ́, certificate òun tó fi ń kọ́ àwọn èèyàn wọlé, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. But nígbà tí Ìyábọ̀ dìde, mo wá wò pé, but ẹ̀yin lè save life ọmọ yẹn, but law itself can save Mohbad's life, because number one, ẹni tẹ́ ẹ wà níbi tó secure tó ń sọ fún yín pé òun need the security, definitely you know something is not right with him. More or less, you ask a question and he explained to you guys that these are my situation. I can walk freely. I have people behind me. People are after my life. People are this. And that is what Tenny Ologo was saying now. For Iyabo to come out, I didn't say she made a mistake. No. Like all we mothers, as we all come out and start fighting, I mean, báwa ṣe lè jà, àwa ò náwó, but hey, ẹnu díẹ̀díẹ̀ ta ní àti ìwọ̀nba nǹkan tá a lè fi support òun la fi ń ṣe yìí, k'Olúwa kó kà wá yẹ, right? And ẹni tó bá tiẹ̀ fẹ́ dìde gan tó ló fẹ́, wọn ò ní kó má dìde, wọn ò ní kó má ṣe é. Tágbára bá wà, tí ọ̀nà tó bá lè fi support is part of it. Gbogbo ẹ̀ náà kọ́ ló máa jẹ́ owó. Tọ́lọ́run bá dẹ̀ pèsè owó, àfikún. Ṣùgbọ́n kí ni nǹkan tẹ́yìn gangan ṣe láti fi prevent life? That is my own concern, because if you now going back and front crying, campaign after that, ẹni tẹ́rí is like within a week síra wọn tó dẹni tí wọ́n wá ṣọ tó wá gé kúrò, tẹ́ẹ̀rí mọ́, tẹ́ẹ̀dẹ̀ gbọ́ ọ̀rọ̀ yẹn, gbígbọ́ ọ̀rọ̀ yẹn lásán, you have a lot to do. There are a lot of ways you can prevent that not to happen, and that is why tẹ́ bá ń gbọ́ pé depression is real, especially for someone like late Mohbad, that he has been going through a lot of that problem. Ó ní ìdìrànlọ́wọ́, ó nídìí èèyàn, kò jẹ́ ní ilé, kò jẹ́ ní ìta. Nínú ilé is not happy, outside is not happy and is not safe. Even the house is not safe and is not happy. Ẹ wá sọ fún mi, kò jẹ́ ní ilé, kò jẹ́ ní ìta, níbo ló fẹ́ dúró sí? But in a situation tẹ́ wá mú wá sílùú òyìnbó, tó padà open up fún wa àti ọkọ ẹ, ó yẹ kó ní ohun tẹ́ ẹ lè ṣe. Ìsídà bó ṣe dé yẹn, kẹ wá wábi tẹ́ máa gbé sí ẹlẹ́sẹ̀. Ṣé bẹ́ẹ̀ mọ èèyàn, ẹ̀yin tẹ́ mọ gbogbo àwọn èèyàn, ọ̀nà tẹ́ lè fi save life ẹ̀ wà. Tó bá ti wá rí báyìí, Ìyábọ̀ Òjó, tó ti wá rí bó ṣe rí yìí, gbogbo ọ̀rọ̀ kọ́ lèèyàn máa ń lésì fún un, nítorí bí wọ́n ṣe lẹ́nu làwọn èèyàn kan létí tí wọ́n fẹ́ fi gbọ́. Àgàgà ipa tẹ́ ń kó lórí ọ̀rọ̀ Wùnmí, òun gangan ló fẹ́ fa ìdọ̀tí tó fi pé Ọlọ́run ò ní jẹ́ kó já ọ̀tá ẹ̀ wá sílẹ̀ lórí ọ̀rọ̀ Wùnmí àti Mohbad. Ìyábọ̀, tó bá ṣọ́ra, Ọlọ́run ò ní jẹ́ kó kó bá ẹ. Because mo rí pé ó máa ń fi tara ṣe nǹkan bíi tèmi, ó kàn yàtọ̀tọ̀ síra wọn ni. Mo rí pé ó máa ń fi ìgbónára ṣe nǹkan. Olúwa ò ní jẹ́ kí ká rẹrù ẹlẹ́rù, kájọyọ̀ rẹrù fẹ́ràn. Ìgbà tó yẹ kẹ́ ẹ du Mohbad, ẹ dù ú. Ìgbà tó gbogbo ọ̀nà ló yẹ kẹ́ fi save ẹ̀. Ọlátúndé ẹ̀gbọ́n mi Aláṣà, thank you. Gbogbo ọ̀nà ló yẹ kẹ́ fi save Mohbad, ẹ gbìyànjú rárá, ẹ gbìyànjú, nítorí pé ó wà láàárín wọn. Ọ̀nà tó fi wà láàárín wọn ni pé iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ oúnjẹ ní iṣẹ́ ayé ni. Gbogbo àwọn èèyàn yìí náà wá sọ́dọ̀ ẹ̀. Àgàgà ó mọ̀ ẹ̀ débi pé ó mọ̀ láti pe Elégùṣì, ó mọ̀ láti pe ọba Elégùṣì kán lè bẹ pé Sam Larry, kán lè invite ọmọ kékeré yìí. Ó mọ̀ láti pe Naira Marley kí wọ́n lè invite wọn papọ̀, kó lè defend ọmọ yẹn ní gbogbo ọ̀nà. Tó bá jẹ́ bẹ́ẹ̀ náà ni, tó bá jẹ́ pé nǹkan kan náà ni, èyí ẹ lèmi ṣe máa ń sọ wípé ní Nàìjíríà, a ò fi gbogbo ara value life. Gbogbo èyí tẹ́ wá ń bá kiri yìí ń sìn, oore kí lẹ ṣe fún Mohbad? Ẹ ẹ ṣe lóore, ẹ ẹ ṣe lóore. Oore tẹ́ tó wá lè ṣe, ẹ ò fẹ́ kó tọ́ wáyé. Ìyábọ̀, ẹ fẹ́ kó tọ́ wáyé.
Nítorí sọ ní gbogbo kọ́ṣì tẹ̀ ń fún Wùnmí yẹn, tó bá jẹ́ pé Wùnmí mọ̀ nípa bí Mohbad ṣe fayé lẹ̀, tó bá mọ̀ nípa bí ìrìn àjò òjijì ẹ̀ ṣe wá, kò lè lọ free o. Kò sí ohun tẹ́ ẹ lè mọ̀ ṣe, kò lè lọ free. Igbá oró kì í fọ́, àwo oró kò dẹ̀ kì í dúró gbádígbádí, ó máa ń yànẹ. Kò sí ohun tẹ́ ẹ lè ṣe. Kódà tó bá kẹ̀ ní kọ̀lá, mi ò rí bẹ́ẹ̀ ṣe lè kó òṣè. Tó bá kẹ̀ ní kọ̀lá, múnimúyè àmúníyè, ohun tí òótọ́ yẹn tó máa fi jáde lẹ́nu ẹ̀, kò sí kan nínú yín tó máa mọ̀. Bẹ́ẹ̀ mo sọ fún yín, nítorí pé ìṣẹ̀dá Mohbad ó kàn ń kù kiri ni, ojú oorun kò sí. And nígbà tí wọ́n gbé òkú ẹ̀ jáde, tẹ́tí sáré lọ ra casket, tẹ́tí lọ ṣe kinní kan, gbogbo everybody wò pé ṣọ́ ti máa sáré sin ọmọ yìí padà ni. Ibẹ̀ yẹn gangan ni àwọn èèyàn tí ń wòye pé look suspicious, pé ṣé kìí ṣe pé wọ́n ti fẹ́ sáré bury ọmọ yìí padà. But ó sọ níjọ́ náà, ó ní ìgbà tán bá tó ṣe tán, tó máa tètè Ìyábọ̀, ohun tó bá jọ òun náà fi ń wé òun, ohun tó bá jọ òun náà fi ń wé òun. Ó ti jọra wọn jù, ó ti jọra wọn jù, bí ìgbà tó jẹ́ pé ó ti ó wá ṣe nǹkan yẹn lóòótọ́. Àgbàpẹ́lẹ̀ bàbá Mohbad, Ìkòròdú ni, ó jìnnà, kò sí nígboro, ibẹ̀ ò ṣeé lọ, ibẹ̀ ò ṣeé dé. Ìfárí apá kan dápá kan sí, ojú ń wò yín, gbogbo ojú àgbáńlá ayé ló ń wò yín. Ibi tí Mohbad lọ, gbogbo wa là ń lọ́bẹ̀ o. Àwáyé ikú ò sí, kọ́dún jìnnà síra là ń sọ, tó bá àwọn Elédùmarè ni. Yes, I felt for her. Oh, that if she goes to Mohbad's dad place. Yes, nítorí pé bó ṣe ti gbé ọ̀rọ̀ yẹn, kò lè save láti lọ sí ọ̀dọ̀ bàbá Mohbad. Ṣé mo pé àwọn èèyàn yẹn, nígbà tí Ìyábọ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, àyà mi ń já fún pé wọ́n ṣe ń pariwo Sam Larry, tó ń pariwo Naira Marley, kọ́ má lọ fi nǹkan ṣọmọ lọ́mọ, kọ́ má lọ fi nǹkan ṣọmọ yìí. Àyà mi máa máa já, àyà mi máa máa já pé ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, kọ́mọ yìí rọra o, kọ́mọ yìí rọra. Ẹjọ́ kan tó wá búrò mi pé kó máa rọra, kó máa rọra. But ṣẹ́rí ikú tó pa Mohbad, ó máa wú ìyá láyà nǹkan jáde, ó dẹ̀ máa save ọ̀pọ̀lọpọ̀ life. Maybe lórí ọ̀rọ̀ ikú tó pa ọmọ yìí, bóyá lórí ẹ̀ ni wọ́n ṣe máa dáwọ́ náà, ṣe máa mọ bọ́n ṣe máa mójútó oògùn egbògi olóró nílùú Nàìjíríà. Bóyá bẹ́ẹ̀ ni wọ́n ṣe máa mọ bí wọ́n ṣe máa bẹ̀rẹ̀ sí ní dáàbò bo àwọn ọmọ, àti pé iṣẹ́ orin tí wọ́n ń ṣe tí kò wá síṣẹ́ míì mọ́, torí kò síṣẹ́ míì mọ́. Tẹ́ bá rọ́mọ àná, á lórí lòun fẹ́ kọ. Tẹ́ bá rí tọ̀la, á ní owó lòun ṣàfẹ́ dín, òun ò fẹ́ kọ bóun ṣe fẹ́ náwó yẹn, kóun ṣáà ti lówó. Ìlú Nàìjíríà ní gbogbo ẹ̀ tí ń ṣẹlẹ̀. Tẹ́ bá rọmọ tí ò jọ ọmọ gbàtọ́ ọmọ 13 years, ọmọ 15 years, tán ti ń mọ̀rẹ́ wọn, tán ti ń mú lọ páyẹ̀ nítorí pọ́n fẹ́ lówó. Tẹ́ bá dẹ̀ ti rí wọn, tán bá ti gbé ṣòkòtò síbẹ̀ rẹ́ẹ̀dì báyìí, ó di kán máa jump báyìí. Tẹ́ bá ṣe báyìí, á ní orin ni síbẹ̀ náà, àpọn ọgbọ́n orí ni. Ṣùgbọ́n tó bá jẹ́ pé àwọn tó máa gbé wọn, tó máa embrace wọn, tó máa lift wọn up, tó bá jẹ́ pé ọ̀nà tán lè fi yè yege ni wọ́n ń gbà, àní bínú sí i. But nǹkan tí mò ń sọ ni wípé gbogbo nǹkan ló ní àmójútó, gbogbo nǹkan ló ní ìgbà àti àkókò. Ìṣẹ́jú kan àbí àbọ̀ ìṣẹ́jú ló wà nínú ààyè tòun tòkú. Ẹ wo ìgbà tí Ìyábọ̀ Òjó fi rí Mohbad, Ìyábọ̀ Òjó àtọkọ ẹ̀ fi rí Mohbad, sí iye ìgbà tí wọ́n fi wá dẹni tí wọ́n ò rí mọ́ lénìí. Ẹ má bínú.
Èmi ti sọ tẹ́lẹ̀ pé iṣẹ́ tó ń tó ṣẹlẹ̀ yẹn gangan ló fa sábà bí ìjàmbá tó sọnù yìí. Tó o bá gbọ́rọ̀ yẹn dáadáa, ó ní tí kì í bá sòun, ó ṣeéṣe kí Mohbad má tètè lọ. Tó lásìkò tí wọ́n mọ̀ pọ́lọ́ rẹ ti ń fẹ̀, ó ti ń lówó dé, oríṣiríṣi problem láti inú ilé, Ìyàwó náà ni ó ti rí pé ó ti ń rówó gbà. Ìyàwó ti mú gbogbo àyè, ó ti kẹ̀ sí. Àwọn ọ̀tá tìta, Sam Larry, Naira Marley, àwọn náà ti dúró kalẹ̀ pé kò ní rọ́nà lọ, kò ní rọ́nà àbáyọ tiẹ̀. Ikú ilé òun náà ti gan pàtìlẹ́yìn.
Kábíyèsí.
Everybody àti family wọ́n ti rí pé wọ́n ti dé, káwọn máa jẹ nínú ẹ̀ lókù. Ó wá kó pressure lérí ọmọ yẹn, ó kó pressure lé lórí. Ó di pé gbogbo ibi tó bá ń lọ, ìyàwó tó bóyá kí tẹ̀lé tẹ́lẹ̀, ó ti di pé kó máa tẹ̀lé lọ kiri, tó fi bọ́ ọmọ oṣù 5 lọ ṣọ́.
Dání, bẹ́ẹ̀ ni.
Ìdí pọ́n lọ jà láti inú mọ́tò débi ṣó wọn tó jà délé, wọn tó wá ṣẹlẹ̀ lẹ́yìn ìjà yẹn.
Kò sẹ́ni tó mọ̀.
Now ń là wá ń béèrè pé kí ló ṣẹlẹ̀? Ẹni ká mú ìwà ká fún mi.
Kò lè work.
Èmi máa pẹ́ ẹ ti kọ́ wù mí ní tí ó sọ o. Ẹ dẹ̀ ti gba lọ́ọ̀yà tí ó defend rẹ̀ fún dáadáa. Ṣùgbọ́n èmi fẹ́ sọ fún ẹni Ìyábọ̀ Òjó.
Ṣe ti rí lọ́ọ̀yà tán gbà?
Yóò bá rí
Ṣe ti rí? That's the lawyer for Wunmi.
Ẹ ogún tó jẹ, ó ṣe kinní kan, ẹ loyalty kan, ẹ tó ẹ bá gbà ìyẹn kọ́ ní ìjà tẹ̀jà fún Mohbad. Talent tó dẹ́ ẹ̀mí ẹ̀ légbodò. Bọ́tẹ́ ẹ bá dá gbogbo ẹ̀sùn yẹn tẹ́ ẹ dá lórí nọ́ọ̀sì, tẹ́ ẹ dá lórí Prime Boy nìkan, tẹ́ ẹ dá lórí nọ́ọ̀sì, tẹ́ ẹ mú Wùmí fún negligence, tí Wùmí ò jìyà negligence, torí Wùmí wà ní ibẹ̀. Tí ẹjọ́ yẹn bá ní ẹgbẹ́ tó ní ẹgbẹ́, èmi náà bí.
Má bínú, ìyá mi, á dáa fún ohun òní há. Now, Prime Boy wà ní jail. Prime Boy wà ní jail. Sam Larry, Naira Marley, nurse. Ihun tó ṣe mí ni wípé, tó ṣe mí láàánú fún nọ́ọ̀sì yẹn ni wípé Olúwa ò ní jẹ́ káràrin fẹsẹ̀ sí. Ṣé rí ohun tá a máa jẹ tó bá ti gbọ́n ju ẹ̀dá lọ láyé àti wọ wàhálà ẹ̀dá kínkínní báyìí ni. Nítorí pé mo fẹ́ ṣiṣẹ́ ẹni tó lórúkọ, mi ò fẹ́ fọpọlọ ṣe. Ìwọ nurse tí wọ́n dáàyàn dúró dè fún ijọ́ 3, tó wá dé tó lóun lọ rògùn, torí tán da omi sẹ́ni yẹn lórí. Mo ti sọ kọjá nínú fídíò kan, ẹ̀tọ́ ẹ ni wípé ẹ gbé bí mo ṣe báyìí, ó ti di vegetable, ẹ gbé, ẹ gbé, ẹ gbé hospital, no, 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 no. Ṣùgbọ́n torí o ò lè sọ̀rọ̀, nítorí o fẹ́ treat ẹni tó lórúkọ, o dẹ̀ fẹ́ agagàgà, wọ́n rọ́ omi lé lórí, wọ́n tún wá ń sọ fún ẹ pé tó bá ti dákú, that means pé wọn kò ṣẹ̀ṣẹ̀ máa dákú nínú ilé. Wọn ò dẹ̀ sọ fún ìyá, wọn ò sọ fún bàbá. Ìyábọ̀ Òjó, etí ò dùn ẹ́, òun gbọ́ gbogbo nǹkan yìí. Tó o bá sí ń bẹ̀ tó o rí, òun gbọ́ gbogbo nǹkan yìí. Mo mọ̀ wípé Wùmí ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ débi tó lápẹẹrẹ. Má cover Wùmí, má cover ẹ̀, jẹ́ kó sọ ohun tó bá ṣẹlẹ̀ gangan. And that is the question tí gbogbo everybody, the whole world were waiting for, that Wunmi knows more than anybody nínú gbogbo àwọn èèyàn yẹn. Má gbàgbé, bàbá Mohbad ní wọ́n pè òun, òun tí ń bọ̀, wọ́n ní kò sí nǹkan kan, kóun padà lọ sílé. Wọ́n pè ìyá Mohbad, pè wọ́n ní àkọ́ má wá nǹkan, ó ti wà ókè ní ẹ̀yẹn ni bàbá ìyá yẹn ló wá ẹ̀ṣẹ̀ pé ọkọ ẹ̀ nígbà tí bàbá gan máa dé pé irọ́ o, òun máa lọ. Ó débẹ̀. Ìgbà tó débẹ̀, kí ló ṣẹlẹ̀? Ó kàn dùn wọlé lọ sínú yàrá tóun àtọmọ ẹ̀ ti máa ń sọ̀rọ̀, kò bọ́ ọmọ ẹ̀, ó ń padà bọ̀, ó rí aṣọ tí ọ̀gbàlà kúnnú ẹ̀ rẹpẹtẹ báyìí pé ẹ́ kí leléyìí? Nígbà tó máa dé sàlẹ̀, ẹ ti fòwú dí ọmọ nímú, ẹ ti fi di létí. Ibo náà ti ń ṣerú? Ìyábọ̀ kan wọ̀rọ̀ fúnra ara ẹ, rò ó fúnra ara ẹ, ronú sírù nǹkan yẹn sí nìyẹn, ronú sí tó dùn mọ́ kó gbọ́ Yorùbá dáadáa, ronú sírú ọ̀rọ̀ yẹn fúnra rẹ̀. Mo sì máa padà sórí fídíò Mohbad o àti ọ̀rọ̀ Naira Marley o, mo yìí máa padà sórí ẹ̀ o. Mo fẹ́ kẹ́ gbọ́ ìtàn ni, nítorí nílé ayé ìtẹ̀yàn bá ṣe tí ò bá ṣe re, Ọlọ́run á dájọ́. Ìyábọ̀, Ìyábọ̀, bí mo ṣe ń sọ, má jẹ́ kí ọ̀rọ̀ Mohbad, má jẹ́ kó fa ìfàsẹ́yìn fún ẹ. Tóyìn Adéjàre, mo kì í dálímà. Má jẹ́ kí ọ̀rọ̀ Mohbad, má jẹ́ kó fa ìfàsẹ́yìn fún ẹ.
Ẹ jẹ́ kọ́rọ̀ lọ bó bá ṣe jẹ́ kó lọ. Tí Wùnmí ò bá ti ní nǹkan kan bẹ́ẹ̀, good evening ìyá mi, kò sí nǹkan, nothing will happen to her, because a fẹ́ fojú sunkún ẹnì kankan nu wọn mọ́. Mi ò fẹ́ kọrú ohun tóun kan lè ṣe. A fẹ́ rí kú lórí ọmọ kankan mọ́. Ṣùgbọ́n ẹ má jẹ́ kí ìyà jẹ Mohbad lásán. Nísìnyí, gbogbo àwọn tí wọn ò mọwọ́, negligence, negligence, òun ló fẹ́ sọ nọ́ọ̀sì dèrò ẹ̀wọ̀n. Ojú àánú ló fẹ́ pa ọ̀rẹ́ Mohbad tí ó pe nurse, and èèyàn tó ti wà, tó ti di vegetable, because vegetable la máa pè é, tí ò lè, ó ti wà restless, he cannot help himself anymore. Ẹlẹ́fẹ́ gbé lọ sí hospital out of pé ó ti di vegetable, ó ti wà restless, kò lè ṣe nǹkan kan, kò lè, ẹ lè as well gbé, ẹ lè gbé, kò lè jábọ́ lọ́wọ́ yín. Ẹ lè gbé kẹ para ilé ọ̀tún, kẹ para ilé òsì, kó dèrò hospital. Wùnmí, ó la ojú ẹ̀ kòrókòró sílẹ̀ báyìí. Tí ò bá tiẹ̀ rántí gbogbo nǹkan bẹ́ẹ̀ ṣe jọ ń gorí ara yín lásán, at that moment ó yẹ kí gbogbo ara ẹ bẹ̀rẹ̀ sí ní kú ni pé yéè, kó máa rántí nǹkan kan létí ẹ̀, kó máa ring bell pé yéè, ìyẹn lásán ó gbọ́dọ̀ ta ẹ́ jí. And that is why tí gbogbo àgbáńlá ayé fi ń nawọ́ sí ẹ bó o ní question láti dáhùn. Tí Ìyábọ̀ bá wá back ẹ up lórí ọ̀rọ̀ yìí pẹ̀lú gbogbo àwọn tó ń pọ̀n ẹ́ wípé ìwọ náà ń fèsì, ìwọ náà ń ṣe, ah, gbogbo èèyàn tó bá support ẹ fúnrú nǹkan bẹ́ẹ̀, Wùnmí, á jẹ́ pé wọ́n bẹ lọ́hùn tó ṣe bàbá Mohbad kó ṣẹlẹ̀ sáwọn náà nìyẹn. Á jẹ́ pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, because nínú fídíò tí máa padà play fún yẹn, yes, and they waited for the nurse, for the nurse that is coming from Cotonou. Who does that? Ìyábọ̀, ṣó speak well létí ìwọ lára fúnra ara ẹ pé someone is on the sick bed, instead of us to take him or her to the hospital, we have to wait for a nurse that is coming from a far distance for 2 days? Ẹni yẹn dẹ̀ ti ń jàporó. If there is truly love, if there is caring, if there is affection láàárín ọkùnrin tá a pè ní ọkọ àti ìyàwó, ìyàwó yẹn ti gbọ́dọ̀ di wèrè sí gbòòrò ayé. Ìyábọ̀, Ìyábọ̀, let the truth prevail. Jẹ́ kí òótọ́ ọ̀rọ̀ kó fi ara hàn. Gbogbo èyí tó ń ṣe yìí kò lè help, kó má lọ fa àkóbá fún ẹ, because bó ṣe ló mọ̀ dí èèyàn tú, àwọn èèyàn kan wà tán máa tú díẹ̀. Má jẹ́ kí ọ̀rọ̀ Mohbad jẹ́ kán tú díẹ̀ ju bó ṣe yẹ lọ. Gbogbo àwọn ọmọ tó wá wà nínú jail yẹn, number one, ẹni tó bá mi sọ̀rọ̀ láti lọ́nà tó ní ẹ rí gbà tó bá yẹ, ó máa rí Naira Marley ò ní nǹkan kan. I now come to think of it, nígbà tí gbogbo kìíní yìí ti ń ṣẹlẹ̀ pé ẹgbọ́n náà but ká tẹ̀ sọ pé plan work ni, pé okay, Naira Marley àti Sam Larry wọ́n ti arrange gbogbo kìíní, everything has been set, everything has been ready before they leave Nigeria. Okay, ní bó ṣe wá ń lọ yìí, kí ni ìyàwó ẹ̀ gọ́gọ́, kí ló máa ṣe? Because àárí wọn níbẹ̀, they were not on the ground and they were not in that ní show yẹn, they were not there in Mohbad's house, they were not there. So now, movie yìí ṣì gùn gan, toró ti fẹ́ di movie báyìí, ẹ ti fẹ́ sọ di movie. But ohun táwa fẹ́ bẹ̀ yín fún ni pé ẹ jẹ́ kí justice wáyé, ẹ jẹ́ kí justice wáyé. Hey, Ọlọ́run ò dẹni tí ò lè mú. Tẹ bá ní kí justice má wáyé pẹ̀lú Fálànà tẹ lọ gbà fún Wùnmí, ẹ má bínú o, ẹ má bínú. And Wunmi was in the car, yes, where they carried Mohbad body. Ó wà nínú mọ́tò. Yes, sister mi Ẹ̀bùn, Wunmi is in the car while they were taking his body. Wunmi, you never show Àárí ojú ẹ̀, ojú ẹni tó ń gbé ooo. According to wọn, lábúrò ẹ̀ ní àbẹ́gbọ́n ẹ̀, wọ́n ní í ṣe lẹ fi wọ́n níwọ̀ ló fi ọ̀bẹ ló fi gún Mohbad lọ́wọ́. Màá tún bring fídíò yẹn náà. Wùnmí, gbogbo nǹkan ló so mọ́ ẹ lọ́wọ́. Ẹ̀jẹ̀ ti wà lọ́wọ́ ẹ, ẹ̀jẹ̀ wà ní ọwọ́ ẹ. O ò ṣe ọkọ ẹ níbí ọkọ àtìyàwó, o ṣe bí ọ̀tá ẹni pé wò bá tiẹ̀ lọ kí n ráyè ṣe. Má gbàgbé gbogbo àwọn tẹ́ ẹ lọ kó sínú ọgbà ẹ̀wọ̀n pátápátá yẹn, tí wọ́n bá jẹ ìyà oníyà, ẹ̀ṣẹ̀ ń pọ̀ sí ni. Èmi ò ní sí ẹ ń gbẹ́rẹ́ pàkọ́ and mo ti ń sọ sórí ẹkún yẹn. Ìyábọ̀ ò ní bẹ́ẹ̀ sí ń bẹ̀, Tonto Dikeh ò ní sí, ìyá tó bí ẹ lọ́mọ ò ní sí ń bẹ̀ níjọ́ tó o máa sunkún yẹn, tó o máa sún, tó máa wọrígun mẹ́rẹ̀ẹ̀rin ilé báyìí, tó máa wò, kò síbi tó o máa wà. Ẹkún yẹn àsundalẹ̀ ni, nítorí igi àkọ́ṣẹ́ ẹ ni Mohbad. Ó lè má jẹ́ òun ló jábàálẹ̀ ẹ o, igi àkọ́ṣẹ́ ẹ ni, ẹni tó jẹ́ ká mọ̀ wípé obìnrin ni ẹ́ nìyẹn. Ọkùnrin tó bá kọ́kọ́ fúnni lọ́mọ láàárọ̀, tó kọ́kọ́ forí ire hàn ni, òun gangan ni ọkọ orí èèyàn títí láéláé. Bí ọ̀rọ̀ àwọn onígbàgbọ́ náà ní, títí láéláé nìrántí olódodo, títí láéláyé tó o máa fi darúgbó, tó o máa fi dògbó, tó o máa fi wọlé Ọlọ́run, ò lè ọ̀rọ̀ Mohbad ò lè kúrò ní ayé ẹ̀. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀ kó bímọ fún, fìyẹn sílẹ̀. So tí anybody bá support ẹ, tó bá wà lẹ́yìn ẹ wípé kó o tọ́ má jáde, Wùnmí, wọ́n kàn fẹ́ fìyà jẹ ẹ́ ni. Tó tọ́ mo sọ, gbogbo ẹlẹ́dàá àwọn ìyá mi Victoria, mo kí yẹn kúrò lẹ́mọ̀ ètò nìyẹn. Gbogbo ẹlẹ́dàá àwọn tẹ tó wá lọ kó sí ẹ̀wọ̀n yẹn, orí ń borí wíjọ́ o, orí máa ń borí wíjọ́ o, kò kàn kì í yẹ̀yìn èèyàn ni. Ìdájọ́ Ọlọ́run ó ju tèèyàn lọ, ṣùgbọ́n àti ilé ayé mi.
Abiyamọ lè ní mí, torí tó bá jẹ́ wo ò lè bẹ́ẹ̀ nìkankan gbarú ẹ̀ rárá. Wọ́n gbàgbé pé ó bímọ ọkùnrin. Òní ni ọjọ́ àkọ́kọ́ nínú oṣù. Gbogbo ẹni tó bá mú òtítọ́, tí ò sọ òtítọ́ lórí case, tó wá dé kí case yẹn lọ.
COS, my darling sis.
Ṣùgbọ́n tí ẹ̀ jẹ́ kí amẹni tó dá ẹ̀mí ọmọ yẹn ní ègbodò, tí gbogbo yín bá bí ọmọ láyé, ẹ̀ mọ̀ sí kúrò ni.
Àṣẹ.
Gbogbo ẹ̀dá náà, irú ikú tó pa Mohbad ni wọ́n máa fi pa ọmọ yín.
Àwíṣẹ́ àfọgbóhùn.
Eléegun tí ẹni tó gbé sílé jẹ́, tó bá jẹ́ bó ṣe ròyìn rẹ̀ bẹ́ẹ̀ ló ṣe rí, tí ó sì fìtìná tí ayé ọmọ yẹn tó fi kú, ọmọ tí yín náà ò ní bọ́m̀bẹ́ o.
Àṣẹ.
Àdàbí tí mi ìbá wà ní mímọ́, àdàbí tí mo bá jókòó mi tó bá ti ń jókòó bá ti ọmọ nìkejì jẹ́, tí mo rí ẹ̀bí tí mò ń gbé fún aláre, tó ní pé tí mo bá ti ń rí òtítọ́ báyìí ni mo máa ń padà sẹ́yìn pé no, mi ò gbúdọ̀ bá wọn ṣe àbòsí. Ṣùgbọ́n tó rí bẹ́ẹ̀ tí mo dẹ̀ dúró lórí òtítọ́ yẹn, gbogbo yín ò ní lọ láì jìyà.
Àṣẹ.
Ó ò ní jẹ́ tán lórí social media. Ó ń ṣe abiyamọ o, gbọ́rọ̀ tó sọ ń bí. So ìgbà tó wá padà rí Mohbad yẹn, kí ló dé tó ò gbé Mohbad kó o gbé lọ sílé ìwòsàn fúnra rẹ, kó o lọ tọ́jú ẹ̀? Gbogbo tọmọ yẹn ló ṣe o, kẹ́ ẹ sì tọ́jú fún un, tàbí kẹ́ ẹ wá sórí social media kẹ́ ẹ gba donation fún un. Ṣùgbọ́n ẹ ṣe show off torí Tadérójú, Matthew Adérójú. Má gbàgbé pé tí kò bá sí Mohbad, ò ní sí Matthew Adérójú.
Brother mi bàdà, ẹ kúrọ̀lẹ́.
Tó ń kí ẹ kiri. Ah, ah. Ṣé ìṣe àbíyamọ ni? Ṣé ìṣe àbíyamọ ni?
Àṣẹ.
Ẹ wá dúró nídúró wípé ẹ sáfẹ́ defend case, ẹ fẹ́ yọ Wùmí kúrò nínú case.
Kò lè ṣe yọ.
Negligence náà ní yàrá bí òfin. Kódà kó má jẹ́ Wùmí ló fi owó ara rẹ̀ pa ọkọ rẹ̀, negligence wà. Kí ni reason tó fi dúró tí ò fi gbé ọkọ rẹ̀ lọ sílé ìwòsàn?
Fújọ odindi ijọ́ 2, fújọ́ 3, yes.
Till Tuesday.
Tẹ́mi fi bọ́ lẹ́nu ẹ̀.
Gbogbo ohun tẹ́ fẹ́ kó ṣe, ẹ ti plan ẹ̀ sílẹ̀ gbà tẹ́ ti gbọ́. Ẹ wá plan nìkan yìí, ẹ ti ní kí Wùmí sọ pé òun pè yá, kí ìyá náà sọ pé Wùmí pé òun Monday.
Ìyá tó ti ya wèrè, ìyá tó rìn dì.
Ìyá ti jẹ́wọ́ rẹ̀ di pé òun ó ní kò sí kankan kó sùn. Ẹ̀gbọ́n Wùmí náà ló ń pè wọ́n, kó sọ pé ó ń sùn. Ṣùgbọ́n gbà kan gbé tí sí létí, tí Dàrósọ lórí ikú ọmọ gbé tí sí létí, ló bá ní ẹ ohun ọ̀rọ̀ yẹn kọ́ lẹ́nu ẹ, ó sọ pé ó ń sùn.
Ṣèbí ìyá ìjọ máa jẹ wọ́n ni.
Síyàn adìẹ máa ń tẹsẹ̀ kú bí?
Kò yé mi.
Tí kì í bá ṣe pé ìyá Mohbad jẹ́ abiyagba.
Àníyàn ṣe èrè èèyàn tí yóò gbádùn.
Ṣùgbọ́n orí burúkú.
Òfò tó gbé wálé ayé.
Olórí òṣì.
Tó wálé ayé tó pé yà ni ó jẹ́ pa.
Láṣẹ Elédùmarè.
Ó tẹ́ ẹ fún. Torí pé Naira Marley ló ń sunkún kiri.
Ẹ ó pariwo Naira Marley.
Bàbá ẹ̀jẹ̀ nínú ilé. Ìyá Mohbad ò sọ nípa ẹ̀jẹ̀.
Kò lè sọ.
Ó ti ń jẹ́wọ́ lọ already. Ó ti ń sòótọ́ lọ àgbà tẹ́ ẹ gbé títí létí tẹ́ ẹ kó.
Yeah, Wunmi, she's a wicked girl.
Pé Naira Marley ni kò máa Ẹ̀san bẹ́ẹ̀ gbogbo ilẹ̀ máa.
She is. Watching her husband laying on with pain.
Tí Mohbad ò bá rí ìdájọ́ ẹni tó ṣe okùnfà ikú rẹ̀, gbogbo yóò ní lọ láì jìyà.
Láṣẹ Elédùmarè.
Wọ́n ṣe fi ọmọ yẹn sẹ̀ sí àgbáyé. Ṣé mọ́lẹ̀ lórùn yìí? Ẹ rí irú ẹ̀, irú ẹ̀ ọkàn yìí.
Tẹ́ni mi ní wá ẹtì, ó ní rí un gbé sọnù bí ò ṣe bí ọmọ, ó ní rí un gbé sọnù. Mo ṣì ń bọ̀, mo fẹ́ kẹ́ gbọ́ ibi báyìí, nítorí gbà tí ọ̀rẹ́ Mohbad kan jáde, ó ní kò sí nǹkan téèyàn lè bá Mohbad sọ láyé. Ó ní Mohbad kò ní gbọ́ ọ̀rọ̀ yẹn. Wọ́n ní kò ń gbọ́, wọ́n ní kò ń gbà, wọ́n ní ohun tí ó bá ti fẹ́ ṣe, òun ló máa ṣe. Wọ́n ní ohun tí Wùnmí bá ní kó ṣe, òun ló máa ṣe o. Wọ́n ní kò sí nǹkan tẹ́ lè sọ fún Mohbad. Wọ́n ní so gbogbo ọ̀rọ̀ tí bàbá ẹ̀ sọ, wọ́n ní Mohbad pé kò mà kí ń gbọ́ràn bẹ́ẹ̀ yẹn, Mohbad ò kí ń listen. Ṣóyè yín? Wọ́n ní ohun tí Wùnmí bá ti sọ, wọ́n ní bàbá ẹ̀, bàbá yẹn bá sọ̀rọ̀. Mo fẹ́ play fídíò yẹn fún yín sìn, nítorí mo wá wò pé ṣé mo pé mo sọ̀rọ̀, mo bá bàbá yẹn náà wí wípé, "Ah, ah, báwo lẹ ṣe máa bímọ yín tẹ máa sọ wípé ẹ lè bá wí? Báwo lẹ ṣe máa bímọ yín tó máa jẹ́ pé ẹ ní lè bá sọ̀rọ̀? Kí lẹ̀ ń wò nígbà tó fi di wípé ẹ gbọ́ pé nǹkan báyìí ṣẹlẹ̀?" Arákùnrin yìí wá sọ nǹkan kan bí báyìí. Ó ní Mohbad ò kí ń gbọ́ràn o. Ó ní ohun tí Wùnmí bá ti sọ, òun lábẹ́ gé. Ó ní ohun tí Wùnmí bá sọ, òun lábẹ́ gé. Ó ní so kò ń gbọ́ràn sí bàbá yẹn lẹ́nu. That means pé bàbá Mohbad ò lẹ́nu. Wùnmí, Wùnmí, n tó ṣẹlẹ̀ ni wípé àwa ò ní ní kó kú o, ò ní kú, ò ní rùn, ṣùgbọ́n ẹkún àsundà ni ọ̀rọ̀ ikú ọkọ ẹ jẹ́. Ẹkún àsundà ni. Ìdí tó fi jẹ́ ẹkún àsundà òun ni wípé ìwọ àti ẹ̀ lẹ́jọ́ ń fẹ̀gbẹ́kẹ̀gbẹ́, ìwọ àti ẹ̀ lẹ́jọ́ ń panaṣúkú ara yín. Ṣé ò dẹ̀ rí? Ó léwu púpọ̀. Ọkùnrin téèyàn bá ń sùn tì ní gbogbo ìgbà, bẹ́ẹ̀ dẹ̀ ni obìnrin téèyàn bá ń sùn tì ní gbogbo ìgbà, tí èèyàn ò bá wá oríire fún un, téèyàn ò dẹ̀ wá ìlọsíwájú ẹ̀, ìpalára ni fóbìnrin irú bẹ́ẹ̀. Obìnrin tó wọ ọkọ ẹ̀ ṣìṣì. My sister, that's why I blame the dad. Yeah, we can blame the dad, but when there is there is one lock, they already shammed Mohbad. Wọ́n ti sham ẹ̀ already, and everything was done by Wunmi's mother. Ṣe mọ̀ pé ìyá lárekereke, ìyá tí ìdí ẹ̀ ò gbébì kan, ìyá tó ń fò kiri labalábá ni. So ó ti ní gbogbo ète bọ́n ṣe ń ṣe fáwọn ọkọ ọlọ́kọ tí wọ́n bá lọ fẹ́ máa lọ máa bímọ káàkiri káàkiri. Yes, òun ló kọ́ ọmọ ẹ̀. Wunmi ò da ìyá ò sùn. Gbogbo ọmọ tí ò bá ti tara àyàn rẹ̀ jáde, ẹ gbọ́ dẹ́ndẹ́ ń bí ẹni sùúrù, èmi àkókò yọ tèmi nínú ẹ̀.
Orúkọ tiẹ̀ ló dá. Ó ní bàbá, ó ní kọ́pì ìlú òun àbí tó òun bá fẹ́ sòótọ́. Ó ní òun mọ 95% kan tó ń ṣẹlẹ̀ sí Mohbad.
Ṣé gbọ́? Ṣé gbọ́?
Mohbad wá sí ọ́fíìsì wá báwọn èèyàn fa wàhálà, òun ò sí ń bẹ̀. Wọ́n pè òun dẹ̀ pé Mohbad, Mohbad ẹ̀ lọlé. Ó ní tóun bá ní issue pẹ̀lú ẹ̀ ní mọ́tò tóun wá, ó yẹ kóun gbà lọ́wọ́ ẹ̀.
Akí gbogbo yẹn ló fẹ́ pa sórí ìkànnì Yorùbá Space TV níbi.
Adult man, iṣẹ́ ló pa àwọn kò iṣẹ́ ló
Ìyá mi Akínṣemọ́ yẹn kalẹ̀ mà.
Torí mọ́ Wùnmí, he have a lot to answer than Naira Marley and Sam Naira Marley and Sam Larry.
Ṣe tún gbọ́?
Wọ́n ṣẹlẹ̀ nílùú lẹ́yìn nílùú òyìnbó tèmi ń gbé o.
Bẹ́ẹ̀ ni.
Many many decades, mo ti ń gbé mi sọ 22 years. Torí eléyẹn ọmọ àmú wọn.
Bẹ́ẹ̀ ni.
First suspect. Before outside àwọn bá gbọ́ pé bóyá èmi mo nà Mohbad o, àbí mi mo ṣe lè ṣe o, àbọ̀ abáni tọ̀dọ̀ tèmi. Kò tí ì But any first suspect tó ń mú mi.
Bẹ́ẹ̀ ni.
Sense of what ni pé ìwọ ló ń bá sùn, ìwọ ló ń bá jí.
Bẹ́ẹ̀ni.
Ìwọ ni lá ọmọ ní 72 hours. Ẹ̀yin tẹ́ bá rí 72 hours yẹn, bí ìgbà tó ṣẹlẹ̀, gbogbo ibẹ̀ yẹn ni suspect.
Bó ṣe ń rò bí nìyẹn.
Bàbá yẹn wà falẹ̀, ẹ kàn wo bàbá yẹn bẹ́ẹ̀ ni, but ẹni tó bá ní.
Ẹ máa gbọ́ o.
Bàbá yẹn sọ ọgbọ́n kan fún bàbá yẹn ní access tó yẹ kí bàbá yẹn rí. Kí bàbá yẹn ní, bàbá yẹn kàn sọ̀rọ̀ with powerless ní because in the first place, ẹ pé bàbá ń pé ara ọmọ òyà, bàbá ń bọ̀ lọ́nà, gẹ́gẹ́ bí tàbí tí mo gbọ́ lẹ́nu bàbá yẹn, bàbá ń bọ̀ lọ́nà, ẹ tún fẹ́ dá bàbá padà pé ara ẹ ti yá. Thank you so much for the gift, God bless you, pé kí bàbá padà, ara ẹ ti yá, but body language sọ fún bàbá yẹn pé kọ̀ọ̀kan. Bàbá yẹn sì.
She did. Wunmi knows many, a lot.
Yẹn lásán, wọ́n ti wọ́ gbèsè. Tẹ́ ń sọ fún bàbá tó bí ọmọ pọ̀, ọmọ ti kó bàbá padà sí. Kò sí nǹkan tó lẹ́nu kó ṣẹlẹ̀ tó bá ń bá àwọn ẹbí ìyàwó àbẹ́bí ọkọ ẹ̀ fa wàhálà, ọ̀tí nǹkan bá ṣẹlẹ̀.
O gbọ́dọ̀ pè wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ ni, lẹ́sẹ̀kẹsẹ̀.
So bàbá yẹn, wọ́n kéjì bàbá yẹn wọ́n kọ́nà. Wọ́n kéjì bàbá yẹn wọ́n kọ́nà. Tó àyè tẹ̀ ń blame bàbá, mo sorry, mi ò against anybody o. Everybody ló ní opinion tó wọn. We are talking so that bàbá yẹn, ẹ nígbà tí blame bàbá yẹn náà.
Ẹ máa gbọ́ o.
Nǹkan tí ọmọ bá fẹ́, tó bá jẹ́ kí bàbá ní access, bàbá máa l'access.
Brọ́dà mi, àdá fún yín. Ṣe rí ọ̀rọ̀ tí bọ̀dá yìí sọ wípé a ní láti blame bàbá yẹn, ohun tí ọmọ bá fẹ́ kéèyàn mo nínú pé mò ń bá bàbá Mohbad wí, tí mò ń sọ̀rọ̀ sí wọn, mo sọ, mo ní ẹ má jẹ́ ká gbàgbé wípé àwọn ọmọ yìí, ohun tó bá fẹ́ ká mọ̀ òun la máa mọ̀, ṣùgbọ́n báwo làwa òbí ṣe fẹ́ mọ̀? A máa mọ̀ nítorí pé àwa la bí wọn. Ọgbọ́n la fẹ́ fi ṣe é, kò ń ṣagídí. Ẹni tẹ́ bá, ẹ̀yin tẹ́ bá ń join mi, tí bá ń sọ bẹ́ẹ̀, mo fẹ́ kẹ́ ẹ testify sọ̀rọ̀ yìí. Mo ní ọgbọ́n la fẹ́ fi ṣe é, kò ń ṣe agídí, kò dẹ̀ ń ṣe ìjà, nítorí tó bá rí pé ẹ̀ ń wà lé àwọn láyà, wọ́n á gbé, wọ́n á sá fún yín, wọ́n á fence yín out. Now, nígbà tí mo àgàgàgbà tí mo sọ̀rọ̀ pé bàbá Mohbad tán dé láti court, Mohbad kò fi nǹkan yẹn, wọ́n ti fence bàbá yẹn síta, ṣùgbọ́n kò ń ṣe ìjà tí bàbá yẹn, ìbínú kọ́, ìbínú kọ́. Ó máa dúró, ó máa mọ̀, ó máa rúpa. Ìyẹn ni abiyamọ ṣe ń láti jẹ́ abiyamọ tó gbó tó pé. Ìyá Mohbad ó ń ṣe bí alálọrẹ, wọ́n ń ṣe bí ẹni tí screw orí wọn ti tú. Ìwọ bàbá tó mọ̀ pé wọ́n ló jìyà, ló jìṣẹ́ lórí ọmọ, ọ̀rọ̀ ìjà kọ́. Ah. At the same time, it should have gone. That's what I mean, sister mi Ẹ̀bùn ayé yín kò ní yẹ lẹ̀. That's what I tí bá ní kí n sáré pé torí ẹ olórìṣà ni. In every way, let's go. We should all be spiritual. Tó bá ti di ọ̀rọ̀ ọmọ, let's go in the spiritual way. Tẹ báyìí ń bá wọn sọ pé gbẹgbẹgbẹgbẹgbẹ, wọ́n máa sá fún yín. Tó bá jẹ́ pé bàbá Mohbad bó ṣe jẹ́ Kìrìsìtẹ́nì ni ó tún tọ̀ àwọn àgbààgbà Kìrìsìtẹ́nì lọ pé ẹ gbà mí, kò ń sọ̀rọ̀ ìjà o. Kódà láti mú ọmọ ẹ̀ kúrò lọ́dọ̀ Naira Marley, ó kéré nínú tó ní wàá máa ṣe. Láti gba ọmọ ẹ̀ lọ́wọ́ ikú yìí, ó kéré nínú tí Elédùmarè máa ṣe. Nǹkan kan ṣo tí mo fi blame bàbá yẹn nìyẹn o. Tọmọ yẹn tún ti wá nírú ìyàwó bẹ́ẹ̀, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Èmi rí àwọn bàbá tó jẹ́ pé wọ́n máa tá tán ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín pé ọmọ mi ò lè gbọ́ ọmọ mi lọ́wọ́ mi. Iye candle tó bá gbà wọn náà máa tàn. Ṣùgbọ́n bàbá yìí bí ọkùnrin, bóyá ní ká sọ bẹ́ẹ̀, ó jẹ́ kí ìyá Wùnmí, ó jẹ́ kí ìyá Wùnmí kó fọ̀bẹ ẹ̀yìn jẹ́ níṣu, kó fi èṣù ìbànújẹ́ wàhálà ṣe tàwọn níbi.
Tí bàbá ò bá l'access sí nǹkan, báwo ni bàbá ṣe fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀? Àwọn aráàta ló tún pe bàbá pé nǹkan bá ṣẹlẹ̀ sọ́mọ. Kò ń ṣe ìwọ wù the first place tó yẹ kó kọ́kọ́ gbé fóònù, tó yẹ kó kọ́kọ́ pè ní bàbá ìyẹ́ ẹ̀. Aráàta pe bàbá yẹn, bàbá bọ̀dọ̀ yẹn pé kí bàbá padà bọ̀. Àwọn òbí, body language bàbá yóò padà kí bàbá tó wá lọ tó kù ọmọ ẹ̀ lẹ́tìrì kan tó wù sí létí ẹ wá ní ẹ ẹ̀hún ní ẹ kò.
Fẹ́ fèsì tani òun ní first person tó yẹ pé owó nation kò tẹ́ ṣe òkú Mohbad kò ṣòkú bàbá àtìyẹ́ mọ́ o.
Òkú nation ni.
Òun nation ní explanation bí Mohbad ṣe rìn, bí Mohbad ṣe rìn tó fi ṣe bá gbọ́ tẹ́tí Naira Marley àti focus lórí Sam Larry àti Naira Marley.
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ la pay attention sí.
Attention wa kó lọ́dọ̀ ọ̀hún. Because wọ́n ní àbúrò Mohbad náà wà níjọ́ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Àbúrò Mohbad yẹn náà ṣọ́ọ̀ṣì pé wọ́n ti interview rẹ̀.
Wọn ò pé rí o, àgbóhùn àbúrò Mohbad rárá o. Ẹni tó bá dẹ̀ gbóhùn àbúrò Mohbad, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sọ. Mo sọ, mo ní àbúrò Mohbad tó wà níbẹ̀ níjọ́ tó ń ṣe ẹ̀gbọ́n ẹ̀ pinra, àmà gbọ́ kó sọ̀rọ̀. Ìyá wọn ti sọ̀rọ̀ sí létí, kò jẹ́ kí yẹn sọ̀rọ̀. Ṣe wá mọ ohun tí ó jẹ́ fún yẹn? Àwọn èèyàn yìí, ẹni sì máa ké lọ́la pọ̀ gan-an. Ṣe mọ̀ wípé trauma ẹni tí ẹ jẹ́ ń ṣe sample yìí, aburú ò ní ṣẹlẹ̀ sí wa. Àdìgún náà Jim, thank you. Aburú ò ní ṣe wá. Ṣe mọ̀ wípé ó dàbí kí ẹni méjì jókòó tàbí kẹ́ni méjì wà nú ọkọ̀, kí jàǹbá ọkọ̀ wá ṣẹlẹ̀, kẹ́nìkan wá gbẹ̀mí mì, kẹ́nìkan farapa. Ṣe mọ̀ pé tẹ́ni tó farapa yẹn bá máa padà jí sáyé, ẹni tán jọ lọ ló máa máa béèrè? Tí n bá dẹ̀ parọ́, mo fẹ́ kẹ́ bá mi, ẹ jẹ́ bá mi tẹ love like o. Ẹ má yẹ kó flag ẹ love like ní orí o. Ṣé mọ̀ pé ẹni tó farapa yẹn, ṣe mọ̀ pé tó máa jí sáyé, ṣe mọ̀ pé ẹni tán jọ wà nínú ọkọ̀ yẹn ló máa máa rántí? Ṣe fẹ́ gbọ́? Ṣe fẹ́ gbọ́? Nígbà tí ó bá kọ̀, tí ó bá máa fi mọ̀ pé ẹni yẹn ò sí láyé mọ́, inú orí ẹ̀ ní kinní yẹn máa wà. Gbogbo gẹ́ tó bá ti ń rántí báyìí, orí ẹ̀ ò ní gbádùn, nǹkan yẹn máa máa ṣe. Àbúrò Mohbad tẹ́ ẹ̀ jẹ́ kó sọ̀rọ̀ síta, tẹ́ bò mọ́lẹ̀, tẹ́ ẹ̀ jẹ́ kó sọ̀rọ̀ síta yẹn, ah, trauma burúkú ni. Tẹ́ bá ń gbọ́ trauma, yéé pa ooo. Ó dijọ́ tóun náà bá dá jókòó báyìí, gbogbo picture yẹn tó bá wá ń padà síwájú ẹ̀ báyìí, tó ń wò báyìí, ọ̀tá àfẹ́ ya wèrè ni, nítorí kò ní kúrò ní memory ẹ̀ láyé àti láyé. Well, I don't think so. I don't think they can give all the money to his dad. I don't think so. Mohbad, I mean, we cannot say that because Liam wà ńbẹ̀. He left his son behind, and according to the rumor that there is another woman that just gave birth to a baby boy for him. I don't know if that is true. We don't know yet. But the thing is, wọ́n kàn máa fún bàbá ní nǹkan tó máa fún bàbá náà ní. Owó yẹn gangan kọ́ ni bàbá yẹn wà particular about. But the concern tí bàbá yẹn ní ni wípé ẹ lọ wo ṣé Yèyé Kúdí tí bàbá yẹn fi bá Yèyé Kúdí sọ̀rọ̀. Ó ní Mohbad ò ní nǹkan kan, kò sí nǹkan kan, kò ní anything. Everything Mohbad get, everything pátápátá, ó wà pẹ̀lú, ó wà lọ́wọ́ àwọn ọmọ mi. Pé kéèyàn kún sí pé, ah, àwọn nǹkan tó tiẹ̀ ń ṣe rèé o, àwọn nǹkan tó ń ṣe nìyẹn, ń bẹ̀ yẹn ló wà. Kò sí, not even in the bank. Ẹ lọ wo ṣó Yèyé Kúdí. Now ó ti lose ọmọ ẹ̀, kì í ṣe ohun tó fẹ́ jẹ lénìí ni bàbá yẹn rántí. There is even a problem now that they said he can't pay his royalties because he doesn't belong to their union. Oh yeah. Oh yeah. So there are a lot of things that she fẹ́ gbọ́. There are many things going out. Many are still coming. So bàbá yẹn wò pé pẹ̀lú gbogbo wàhálà àti nǹkan tó tí ọmọ yẹn ṣe, and ẹ má jẹ́ ká tanra wa. Mo sọ in the last video, èèyàn ọmọ kékeré wo ló ń jí ló ní òun kẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láàárọ̀ kùtùkùtù tó jẹ́ ilé tó kọ́kọ́ fẹ́ ní àbí dúkìá tó kọ́kọ́ fẹ́ ní, ọmọ tó kọ́kọ́ bí, o ò tiẹ̀ ṣe lórúkọ tiẹ̀, o ò ṣe lórúkọ ìyàwó ẹ̀, ó wá lọ́mọ. Come on, something is not right.
Wọ́n ti lock brain ẹ̀, wọ́n ti kọ ẹ̀yìn ẹ̀ sí àwọn òbí ẹ̀. Èmi ò sọ ìyá ẹ̀ o, mi ì sọ ìyá látẹnujẹ o, àtẹnu ebina mi ò sọ yẹn o, torí àtẹnu nìyá Mohbad, ebina ni. Ọlọ́run má jẹ́ kọ́wọ́, Ọlọ́run má jẹ́ kí òkú abiyamọ bá gbẹ̀yìn obìnrin tẹ́rí yẹn.
Báyìí kan lọ́wọ́ ẹ, ọ̀rẹ́ gbà lọ́wọ́ mi. Investigator tó bá ṣe ló máa judge ẹni tó commit crime o. Ṣẹ́yìn títí bullying yẹn, àwọn wọ́n kàn máa bá àwọn Sam Larry lórí bullying ni. Ẹgbà àwọn tó tọ́, ọ̀rọ̀ lè charge wọn fún murder o. But èèyàn kan ṣáà ló pọ̀ ọmọ yìí, tàbí onítọ̀hún.
Yes, Kayamata is working so strong.
Àti Naira Marley lẹ̀ for now because nation ti pariwo láwọn ló ń tẹ́ pé yẹ ó ti bu àwọn náà lọ́wọ́.
Ó bu wọn lọ́wọ́ o.
Ta ló wá pa ọmọ yìí? Ọlọ́pàá yìí wá sọ fún yín o, àbí tẹ bá délé ẹjọ́, tẹ bá yẹ fẹ́ pé kọ́ kí adájọ́ sentence Naira Marley àti Sam Larry pé àwọn ni mọ́tò ọmọ mi ní kúrọ́ fún ẹja kó tó akọ máa pariwo like iná nǹkan ní kò sẹ́ni wọn ní sentence wọn. Bully lásán, tó bá dẹ̀ fẹ́ fún wọn punishment yẹn o, very let me be honest with you, tó bá fẹ́ fún wọn punishment yẹn o, wọ́n máa bá wọn fa bully. But tí náírà ń sìn, àwọn lọ́yẹ̀ ti ń jáde pé gbogbo ẹni tó bá ní proof pé náírà ní kọ́ máa lọ bully ẹ̀kọ́ jáde wá. Mo ò tí ì single person báyìí tó jáde tó ní náírà mú òun lọ kóun lọ bully ẹ̀. Fídíò Sam Larry yẹn nìkan ló ṣì help case báyìí.
Ṣé ń gbọ́?
Tí ó bá sí fídíò yẹn náà, ṣé Sam Larry náà máa wà ń bẹ̀ báyìí? Wọ́n fi wá sọ, ó ní ẹ̀gbọ́n mi, ọmọ yìí ní talent.
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́.
Tó bá bá Mohbad sọ̀rọ̀ báyìí sí, Mohbad máa lọ sọ fún un.
Ṣé gbọ́?
Nítorí ẹ̀, Marlian Record òun fún wọn ní òfin bẹ̀ pé iṣẹ́ tá à ń ṣe òun ló kàn wá. When it comes to family affairs, anybody tó bá sọ ń bí báyìí, ó máa ní issue pẹ̀lú ilé iṣẹ́. So wọn ní lè sọ̀rọ̀ ẹbí wọn.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ má bínú sà, mo fi ní question kan fẹ́ bèrè kí n tó gbàgbé, nítorí iṣẹ́ mi ẹ sọ̀rọ̀ pé ẹ lè lọ sókè.
No, go ahead, my brother.
Ẹ jọ̀ọ́, ṣé látìgbà tẹ́ tí ń bá Naira Marley rìn, mo fọlọ́run bá bẹ̀ yín gẹ́gẹ́ bí honest àti òótọ́ àti irú èèyàn tẹ́ jẹ́ tẹ́ fi wá sókè, ṣé Naira Marley ti ever sọ yí pé Wùnmí o, ó máa ń ṣe, because bàbá Mohbad ó sọ ilé ẹjọ́ níṣojú Wùnmí kòrókòrò wà, èmi náà wà bẹ́ẹ̀, wípé Wùnmí máa ń tó bá ti sóúnjẹ fún Naira Marley, ó máa drug ẹ̀, sleeping tablet tó máa fi síbẹ̀ tí Mohbad bá ti sùn, tó bá ṣe oúnjẹ fún Mohbad, tí Mohbad bá ti sùn, á lọ bá ẹlòmíì nínú ilé Marlians yẹn náà, á lọ bá ọkùnrin míì sùn. Obìnrin ọkùnrin yẹn ló wá sọ.
Ṣé ẹ gbọ́ àárín yẹn?
Ìjọba bàbá, ṣé
Ṣé ẹ gbọ́ àárín yẹn? Ṣé ẹ gbọ́ nǹkan tó ọmọkùnrin yìí béèrè? Ẹ máa gbọ́ lọ.
Naira Marley ti sọ nǹkan kan bẹ́ẹ̀ yẹn fún yín rí?
Àwọn kò sọ bẹ́ẹ̀ fún mi, but gẹ́gẹ́ bí àgbàlagbà tèmi, I will be honest with you. I love you so much and I support you, fully support you for what you are doing, and God will help you. Nǹkan bẹ́ẹ̀ yẹn ń ṣẹlẹ̀.
Ṣé gbọ́?
But kò sọ pé inú ilé òun, ó kàn sọ ní pé Mohbad ò lẹ́nu ọ̀rọ̀ nínú ilé dípò tọmọ yẹn bá jáde lọ báwọn àwọn boyfriend ẹ̀.
Ṣé gbọ́?
Mohbad sọ síta tí Mohbad jẹ́ ọmọ ọdún 2.
Á fún iṣẹ́.
Ṣé gbọ́?
Tí bá béèrè question lọ́wọ́ yín, èsì tẹ́ bá.
Ṣé ti gbọ́? Gbogbo ẹ̀yin blogger, wọ́n ló ń dọ́kọ ọmọ lára, wọ́n ló ń yàrá ọmọ lára, wọ́n ló ń fún lóògùn oorun. Ẹ̀bẹ̀ náà kírú ẹ̀ ṣọmọ yín, àwọn ọmọ yín náà ríru ẹ̀. Ṣẹgbọ́n tán ní Naira Marley sọ, àbí kí n tuntun play tẹ́ ẹ bá gbọ́ dáadáa? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá sọ pé rọ̀nà bá Mohbad pa, tẹ́ ẹ ó sọ pé ìyàwó ọmọ òun ṣe kinní kan, irú àṣeyín wò kínkín nínú ẹ̀ àṣeyín wò. Ṣọ̀rọ̀ mi yé yín? Torí ẹni ó ló ń sùn pẹ̀lẹ́kùnrin, ó ló ń fún lóògùn oorun. Ṣẹgbọ́n tí náà èmi sọ pé tó bá di ọ̀rọ̀ kóòtù, tí Naira Marley àti Sam Larry bá dé kóòtù, ẹ yìí máa gbọ́ wìrìwìrì ọ̀rọ̀, ẹ sì máa gbọ́ kùtùkù ọ̀rọ̀. Mo fi títóbi irúnmọlẹ̀ búra fún yín, nítorí wípé mo ní wọ́n ní fóònù márùn ló wà lọ́wọ́ Wùnmí. Ẹjọ́, kí ló ń tà? Torí pọ́kọ ẹ̀ ń kọrin ọmọ ẹni nìyẹn. Wọ́n ní tíjà bá ti ṣẹlẹ̀ kẹ́rẹ́, Wùnmí máa gbé báàgì ẹ̀, Hòtẹ́ẹ̀lì ló ń lọ. Hook up mommy, slay queen. Record kan tán mú jáde tí Mohbad ṣe. Ah, Mohbad, ó dùn mí. Ìyá Mohbad, ìyá Mohbad, àwọn abiyamọ ìmàlẹ̀ lóko. Ah, Ọlọ́run má jẹ́ ká ṣì ìyá ní láyé. Ìyá Mohbad ò kì í ṣe ìyá rẹ̀, kò ń ṣe ìyá rárá, ó kì í ṣe ìyá. Mohbad sọ wẹ́rẹ́wẹ́rẹ́ ọ̀rọ̀ bó ṣe máa jáde àti mọ̀ pé olóṣó ni ẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. A ní ká wo bóyá ó máa yí padà ní ká mú ẹ wálé, o ò lè jókòó ńlé, o ò lè dúró ńlé. Ọ̀rọ̀ pọ̀, mo save ẹ gbà tí mo rí. Ẹ jọ, ẹ máa gbọ́ lọ. Mi tí ẹ mọ̀, mi mọ̀.
Tẹ bá fi dá mi lóhùn, èmi ní answer. Tó bá ti jọ mọ́ answer yẹn mọ́ nǹkan tẹ́lómi sọ, thank you very much, TK. Màá mọ̀ yìí pé ẹ wà bias nínú ọ̀rọ̀ yìí.
Èmi kẹ̀.
Bàbá Mohbad náà tún sọ nínú ilé ẹjọ́ yìí pé Wùnmí ó máa ń jáde kúrò lé
Ṣẹgbọ́.
2 days, kò ní wálé. Ó wá tálì mọ́ nǹkan tẹ́yìn náà sọ ń sìn.
Of course.
Ìpè Naira Marley tí ẹ bá sọ yìí pé ó máa ń jáde lọ.
Kò ní wá sọ́dọ̀ òun, kò ní.
Kò ní wá sí inú yàrá tòun.
No.
Wọ́n ó wà wí ẹ pé Wùnmí máa ń ṣe.
Ó máa jáde 2, 3 days nígbà míì tí ó ní wá.
Ṣẹgbọ́.
Ẹjọ́ yìí Comment section.
Ṣẹgbọ́. Ah!
Mo mọ̀ọ́mọ̀ pa ni, mi ìfẹ́ ká wà distracted so that à lè listen dáadáa. Bàbá mi, ẹ bá yìí tún ní ìkọ̀tẹ́ fẹ́ bá a sọ kí tó ẹjọ́ sáà.
No, nǹkan tẹ́mi kàn fẹ́ tẹ́pẹ̀ ni pé ẹ jẹ́ a focus lórí Wùmí náà. Ẹ má jẹ́ a focus lórí Sam Larry àti Naira Marley nìkan. Naira Marley ní kú strong case o. Ó lè jẹ́ Sam Larry nìkan ló máa lọ punishment o. Because Naira Marley, okay, let me ask you, brother mi. Nǹkan day one tí ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀ till now, you never rest.
Bẹ́ẹ̀ni.
You never rest. Ọlọ́run máa pè ní rest of mind.
Lóòótọ́ ni.
O ò ní kún kékeré.
Àṣẹ o.
Tó bá lè sọ pé àgbà ojúṣe èèyàn kan jáde wá pé à Náírà ló ní kí n máa lọ bully Mohbad, ṣé èèyàn kan ti jáde wá? Ibi tí Náírà ti strong nìyẹn o. But no matter tó bá win case yẹn, ó máa affect business ẹ̀. Tó láti affect business ẹ̀. Tó náà gbọ́dọ̀ sọ fún kó máa get ready fún nǹkan bẹ́ẹ̀ yẹn. Kó máa affect business ẹ̀. Ìwọ ló máa mọ̀ bó ṣe máa convince Nigerian people.
Ok sir, ẹ jọ̀ọ́, mo ní kọ̀ọ̀kan láti tún sọ, ẹ má bínú because mo ti
No, go ahead, my brother.
Hey.
We are here to help. So the little tá a bá gbọ́, tá a bá fẹ́ fún ẹ.
Bẹ́ẹ̀ni.
The case. No, go ahead.
Ah.
Ok, nínú ilé adájọ́ nígbà tí wọ́n máa sọ̀rọ̀, there is a boy tó ní òun ni DJ Mohbad. That boy jẹ́ kó yé wa wípé ìjọ kan Naira Mohbad ní pé káwọn jáde, pé òun ti ẹ̀rù bí ajẹ́ àwọn fẹ́ lọ ra nǹkan gbà tó dẹ̀ máa yá lórí pélé àwọn Naira Marley lọ, and there was a fight níbẹ̀, wípé ìjà ṣẹlẹ̀ nínú ilé yẹn. Then bàbá yẹn náà jẹ́ kó ó dẹ̀ tún jẹ́ kó yé wa wípé Mohbad pé òun wípé òun wà nílé Naira Marley, pé ṣùgbọ́n o, wọ́n ń na òun o.
Láì kì í ṣẹran.
Tó débẹ̀, wọ́n ti settle ẹ̀. Òun wá sọ fún Mohbad pé ọmọ mi, jẹ́ ká lọ gbé ìgbésẹ̀ ọ̀ jẹ́ kí n padà síbẹ̀ níbi tí mi máa gbé ti pa ọ́ ní pé Mohbad ò kí n gbọ́rọ̀ sí bàbá yẹn lẹ́nu lóòótọ́ ni.
No.
Ó sọ pé bàbá yẹn sọ pé ó nírọ̀ o, kí daddy òun má tẹ̀lé òun lọ síbẹ̀, ọ̀ káwọn lọ sí police, sọ pé ó máa dàbí pé òun ò tó jà ara òun gbè ní wípé kó má tẹ̀lé òun lọ síbẹ̀, pé àwọn ti settle, káwọn máa lọlé. Adájọ́ á béèrè lọ bàbá yẹn pé bàbá, ṣé ìgbà tẹ́lẹ̀ ọmọ yín, kí ni condition ẹ̀? Ó ní wọ́n ti nà, wound wà ní ojú ẹ̀. So point tí mo fẹ́ tún fẹ́ fàyọ̀ ni pé bàbá, ṣé ẹ mọ̀ yín pé there is a video tí Mohbad sọ wípé tí bá kú o,
Ọwọ́ Naira Marley àti Marlian Record Yà gbogbo ẹ̀ lórí.
àwọn ọmọ ẹ̀ ní. So níwájú Ọlọ́run àtẹ̀yàn, láti inú mi, kò wù mí kí ẹlẹ́ṣẹ̀ kó lọ láì máa jìyà.
Kò dẹ̀ wù mí kó fìyà jẹ ẹni tí ó
Ẹni tí ó ṣẹ̀, yes.
So bàbá, ṣe feel pé wọn ò ní look into that place pẹ̀lú Naira Marley, àbí Naira Marley sì máa jẹ̀yà ẹ̀? Nítorí pé as bí ẹlẹ́gbọ̀n, ẹ ti sọ láti bẹ̀rẹ̀ pé ẹ ti pé ta ní kò ti address issue yìí láti bẹ̀rẹ̀.
O ti orí ẹ pé jẹ́ ìṣàlàyé bẹ̀rẹ̀ fún ẹ, jẹ́ ìṣàlàyé bẹ̀rẹ̀ fún ẹ. Ní church case yẹn ṣẹlẹ̀, Naira ń táwọn, Naira ń táwọn, but anger wípé àtìbáwọn ọmọ ẹ̀ ni, àwọn ọmọ kìíní ẹ̀ ni Mohbad gbé jáde, ó ti yẹ. Èyí tí Náírà wà ń bẹ̀, èyí tí Náírà wà ń bẹ̀, ìjà méjì ló bẹ́lẹ̀, kò ṣe ẹyọ kan o. Bọ̀ èyí tó wá pariwo síta yẹn, Náírà ò sí táwọn. Ẹlẹ́ẹ̀kejì, Náírà wà ń táwọn yẹn lórí Mohbad ló lọ bá wọn ní studio. Mọ́tò tí Náírà ṣẹ̀ṣẹ̀ rà fún ló gbé wà pàápàá. Náírà sọ pé ẹ̀sà tí bá ní anything àbí mo fẹ́ kálẹ̀ ẹ̀, òun ò ní jẹ́ gbé mọ́tò yẹn lọ bọ̀. Mọ́tò yẹn, òun ló ní mọ́tò. Ó gbé nǹkan ẹ̀ lọ nínú inú mọ́tò yẹn, òun ó gbọ́ ọ̀tún lẹ́nu onígbà tó ó wọ mọ́tò ó Òun kọ́ ló ń bá jà, àwọn tó wà ní studio ló ń bá jà.
Sister mi Abímbọ́lá, ẹ kalẹ̀.
Tó ń bá jà.
Àwọn tó dẹ̀ tẹ̀lé wá náà, àwọn náà witness. Òun dẹ̀ bínú fáwọn ẹ pé nǹkan tẹ́ mo kú fẹ́ wá jà.
Kí lẹ jẹ́ kó wá fún?
Àbí kẹ́ sọ fún òun. Olóhùn dẹ̀ ìtọ́ ẹ̀, ó dẹ̀ pa ẹ̀rẹ́sẹ̀kẹ́, ó dẹ̀ lọ wọ mọ́tò. Mọ́tò yẹn náà ló gbé lọ. Ó ní kọ́ lọ béèrè, ó ní kọ́ lọ béèrè lọ́hùn bí ó gbé mọ́tò yẹn padà sí àbí kò gbé mọ́tò yẹn padà sí. Ó ní kọ́ tóun bá mọ̀ pẹ́ ni wọn ní ó gbé mọ́tò yẹn lọ́la, ṣèbí òun lòún rà. Nǹkan tẹ́mi kọ̀ sọ fún brother mi, like I told you and like I tell you now, mo ní Náírà ó máa affect business yẹn. Nǹkan tó lórí bá ti wà tí ó bá ti tó ilé iṣẹ́ dáadáa, ìsàlẹ̀ gan òní ṣe kí ni, òní dúró rí. Náírà náà ó mọ gbogbo tó fi wà ní tí ẹ fi sọ pé thank for the gift, God bless you. Gbogbo ẹ sọ pé wọ́n wá wọ́n ṣe bákan yẹn, brother mi.
Ètò nìyẹn, ìyá mi.
Fún ẹ mi máa ń kírun dáadáa, kò get ara ẹ, kò jára ẹ, kò jára òun. Ẹ gbàgbé kó bóyá owó àbí fame.
Thank you, mummy.
Pé yẹ ikú ọmọ yìí máa kó bá àwọn ẹ a lot of máa change nínú life ẹ. Òun náà sọ fún oníṣojú àti reason ẹni tó máa ń gbọ́ ọ̀sìn ní ẹni tó máa ń pè ní daddy ẹ̀, ẹ̀gbọ́n daddy ẹ̀ jẹ́ tèmi ìlú kí daddy ẹ̀ tó mú lọ sí UK. And baba Naira is a very nice person, very calm person, but Naira kọ̀ jẹ́ pé o mọ̀ táì tó fi wọlé nìyẹn.
Má ṣe o.
Kí ẹni sẹ́ẹ̀.
Tó táì tó fi wọlé nìyẹn. Ok, láàrin ìmọ̀ àti ẹ̀, mo ti fẹ́ sọ story kan online, ma online mo wà tó kéèyàn máa gbọ́ mi dáadáa. Níjọ́ yẹn ó wá mi mọ̀ kó tó fẹ́ wá ṣe, ó wá lóun fẹ́ lọ sí Sweden, pé bóyá òun fẹ́ lọ báyọ̀ kan sọ̀rọ̀ níbẹ̀, tó ń tàn bá tó bá bá wọn sọ̀rọ̀, máa pè mí fún tó kó òun wá ṣe ṣòwò ó là ló ń kò sí wàhálà. Alẹ́ ẹjọ́ yẹn, a wà ní mọ́tò pẹ̀lú ọmọ Yíbò kan, àjọ ń lọ, a lọ sí hòtẹ́ẹ̀lì. Ó pe màá ní ìṣù fẹ́ máa tẹ̀lé díẹ̀ díẹ̀ lórí ọ̀rọ̀ mánéjà o. Ó pe, ṣé Mohbad ló pè ní àbúrò ló pè kún àwọn méjì àpè àwọn ṣá. Mohbad wa ń náàgì fún pé ẹ̀sà ṣà ló máa ń lò fún, ṣà ló máa ń lò fún ní ẹ̀sà. Ọ̀rọ̀ yẹn náà mi mọ ọdún kóòdù sọ̀rọ̀ ó ti yẹ. Ọ̀rọ̀ yẹn náà sì ń lọ o. Náà dẹ̀ pé ìwọ kò ń gbọ́ pé sọ fún ẹ pé má worry, lọ, o ti ṣáyó, lọ sùn, kó fọ̀rọ̀ yẹn lẹ̀, tí n bá ti dé àmà yanjú ẹ̀. Kò dẹ̀ mọ̀ kó má dà pápá làbà tó fẹ́ máa wádìí business wọn.
Nǹkan tó ń ṣẹlẹ̀.
Mo kàn lè lọ síbẹ̀ ní later lòun náírà wá sọ̀rọ̀ fún ẹ pé òun lọ́ọ̀bù ọmọ ẹ̀gbọ́n pé bọ̀ ó máa ń ṣáyó gan, ó ti yẹ pé tó bá ti ṣáyó báyìí, pé ìyẹn ni òun máa fi wẹ́ńtà pé sẹ́ kí Wùmí máa kọ́ṣọ̀lẹ̀ gẹ́gẹ́ bíi pé "Ah, ọkọ mi, nǹkan tó ń wí pọ̀ jù," ó ló máa encourage ẹ̀ ni.
Ṣẹ gbọ́? Ṣẹ gbọ́? Ṣé ń gbọ́?
Láti jẹ́ kóun lè ní free access sí nǹkan tóun fẹ́ lọ ṣe. Ó ti yẹ.
Ọlọ́run má jà síléyà o.
Wọ́n bá sọ̀rọ̀ ọ̀pọ̀ ó bẹ̀rẹ̀ pé Ọlọ́run kọ́nà dá ìjọ ọmọ yẹn ní Ọlọ́run kò yẹ kọ́mọ yẹn kún kékeré báyìí. Ẹni tó bá dẹ̀ pa ọmọ yẹn láwọlé sùn yìí kò ní jèrè.
Àṣẹ.
Ọ̀rẹ́ láìpẹ́ láìpẹ́ níbi ìlànà tí máa wà. Ẹni tó bá dẹ̀ mọ̀ kankan tó fi pamọ́ tí yóò jẹ́ káwọn everybody mọ̀ kó tó ṣẹlẹ̀, òun náà onítọ̀hún náà ò ní jèrè.
Àṣẹ.
Tó bá ti support evil, evil nìwọ náà. Tó ti yé ọmọ òun mi yẹn dà ẹ bá sọ pé ẹ kò ní kẹ́ ó ní olóòní kẹ́ òun ní number one suspect o.
Suspect.
Òun ló máa gbélé, òun níyàwó ẹ̀, òun ló bímọ fún. Ọwọ́ sọ pé ẹ obìnrin bímọ fún ni, kò ní kó pa.
Kò ní kó má pa ni o.
Òun fẹ́ òbí bímọ fún. Mo fi tèmi ṣe example veron tó bá ti mọ̀ ní Holland sọ pé ṣọ́mọ Kennedy náà wá sọ fún ẹ, ìyàwó tó bímọ fún mi, tó bímọ fún mi, tó bímọ fún mi, tí mo mú wá sí Nàìjíríà, tí mo ṣe party ńlá rẹpẹtẹ, màláìkà ló wá pé ọ̀rẹ́ màláìkà ló ní. Thanks for the gift, God bless you, Adéwálé. Ó ṣe kí ni, ó pọ ọlọ́pàá sí mi tó ní pé tó pé mo ní mo ò fẹ́ mọ́. Ó pe ọlọ́pàá sí mi tó fẹ́ rán mi lẹ́wọ̀n.
Tó gbé gbaná, tó sọ gbaná tó mọ́tò mi, tó lọ ra gbaná bí òun láti kọ́ jẹ́ nǹkan tó pé kìíní kan, wọ́n ṣe investigation after 3 months lọ́tì ní wọlé lọ́kùnrin pé ní wọ́n igun lọ́tọ́ ni máa lọ nígbà pé mo fún mi kò lè pa nìyẹn.
Kọ́ tú dànù.
Anything happen, okay, ìyàwó mi dà?
Àrí àrí ìyá.
Thanks so much. Ìyàwó mi ìdá tó jẹ́ ọlọ́pàá, èmi nǹkan kan á ṣẹlẹ̀ ń sìn tí mo rẹ̀ ní connection ọlọ́pàá. Thanks so much, thanks so much. Tí mo ní connection ọlọ́pàá, tí mo jẹ́ one of them, èmi gbọ́ngàn ni àwọn tó ọ̀gá ọ̀gá ló máa ṣe kí ni ló máa step into that matter láti lè kí ni ọ̀rọ̀ ṣe lórí ọ̀rọ̀ yẹn. Everybody too silent. Àwa ní kí òun ò gbúdọ̀ sọ̀rọ̀, òun ò gbúdọ̀ sọ̀rọ̀. Tó bá jẹ́ lóyìnbó ni, á ti sọ then before oní first kọ́tẹ̀tẹ̀ tó mú Sam Larry, kọ́tẹ̀ tó pé invite wọn. Thanks so much. Òun ní first tó máa kọ́ invite, then second àbúrò Mohbad náà kọ́ ló wà nígbà tó ṣẹlẹ̀. So gbogbo wa, ìjọ tá a bá ti ń pa àti tá a bá ti ń ṣe justice for Mohbad, ẹ jẹ́ ká máa ṣe with knowledge and wisdom. Ẹ kò jẹ́ àwọn kó mọ̀ pé bọ̀bọ̀ ó tẹ̀ ní sùúrù, ò ní sùúrù gan-an. Èmi náà máa ń ṣe láìbọ̀ inú. This is the first time tí máa wá sọ̀rọ̀ Mohbad lórí social media àti Naira Marley, but àwọn tó mọ̀ pé mo mọ̀, wọ́n mọ̀ dáadáa, tó mọ̀ pé wọ́n pè mí Náírà lọ́dọ̀ yín bàbá.
Ó dàbí pé ibi tí mo fẹ́ kẹ́ gbọ́ gan ti kọjá ibi tó ti ní kò kí ń gbọ́ràn.
Tàbá ṣe tán, màá send nọ́mbà mi sí ẹ. Kò lè fi back story mi náà. Màá send àwọn picture mi àti náírà sí ẹ. Ó ti yẹ wàá lè lọ. Nǹkan tó kò mọ máa ṣe ń bíbà ẹ̀ wọ́n ti ń ṣe yẹn, but gbọ́n mi sí omi ò tó ẹni tó bá ti fẹ́ distract nǹkan tó ń ṣe jà wálẹ̀. Ìyẹn ò ṣe disrespect, ó ti yẹ. Ìyẹn ò ṣe kò disrespect ẹni bó wáyé pé mi kò mò ń disturb nǹkan tó ń ṣe, já mi wálẹ̀. Ìwọ ló ní program, èèyàn kí n kéré nídìí nǹkan ní ẹ̀.
Ok bàbá, pẹ̀lú tí àwọn àlàyé tẹ́ ṣe fún wa báyìí sìn, kọ́kọ́ wá sí mi lọ́kàn, ṣe feel pé Naira ò ní get punish from the government tí kò ṣe listen pẹ̀lú advice tẹ́ fún? No.
Why not? Ó máa get punish, why not? Tí o ṣe kò nothing.
Nítorí pé dájú pé ó ti listen sí yín ni.
Ó ṣe mí nìkan ni Náírà láwọn tó ń interview ohun tó ń advice ẹ̀ gan gan. Náírà láwọn àgbàlagbà tó jáwọn big big men tó máa ń ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, but ẹni tó ti máa ṣé mi ti ní, èmi tí mo ti ní millions millions of dollars ní in náírà ni máa gba mi ní millionaire, but in dollar, àwọn náírà ni tó ṣé òun ló máa ó kàn máa moment yàtọ̀ ní bàbá mo ti gbọ́ ni. Tó bá yí padà, nǹkan tó bá fẹ́ ṣe ló fẹ́ ṣe náà, kí ṣé mo fẹ́ ọlọ́pàá mu ni? No. Ó kàn dùn mí, ó kàn dùn mí, ó dùn mí fún ọmọ Mohbad yẹn, ó dẹ̀ dùn mí fún náírà, àwọn méjì yẹn ló dùn mí fún, believe me, because Mohbad ló ti lost life ẹ̀. Naira Marley náà, ó wà láyé bí ẹ pé bí a kò sí láyé ní nǹkan tó ń ṣẹlẹ̀ sí lọ́wọ́lọ́wọ́ báyìí. So kọ́nà ń ṣàánú wa, but púpọ̀ mọ́ òmí yẹn kò ní any story kankan. Ọ̀rọ̀ wà o, ọ̀rọ̀ wà o. Àwọn akẹ́kọ̀ọ́ sọ akọ̀ ń sọ èyí tó ń wà ní ọ̀rọ̀ wà tọmọ yẹn tọ́jú o. Wọ́n lè mọ̀ pé òun spirit ọmọ yẹn ó máa hàn to the extent ni pé ọ̀rọ̀ yẹn ti máa jáde.
Láṣẹ Elédùmarè.
Kò jù bẹ́ẹ̀ lọ. Jẹ́ fún ẹ láyè kó máa ṣe program ẹ lọ, lọ́wọ́ á fún ẹ
Ọ̀rọ̀ bàbá, màmá expect ní.
Anytime máa send nọ́mbà mi sí ẹ.
Ibì kan tí mo fẹ́ kẹ́ gbọ́ nínú kinní yìí, tí mo fẹ́ kẹ́ gbọ́, ó dàbí pé mo ti kọjá ẹ̀. Ọkùnrin yìí sọ wípé Mohbad, ó ní Naira Marley sọ wípé kò kí ń gbọ́ràn sí bàbá ẹ̀ lẹ́nu.
Bàbá yìí sì kí bàbá tó lọ fún ìyẹn lásán, ìyẹn lásán.
Ó ní sọ pé
Sọ pé Wùnmí o, ó máa ń ṣe because bàbá Mohbad ó sọ ní ẹjọ́.
Ibẹ̀ yẹn gangan ni mo fẹ́ lò.
Èmi náà wà bẹ́ẹ̀ wípé Wùnmí máa tó bá ti sóúnjẹ fún Naira Marley, ó máa drug ẹ̀, sleeping tablet tó máa fi síbẹ̀. Tí Mohbad bá ti sùn, tó bá ṣe oúnjẹ fún Mohbad, tí Mohbad bá ti sùn, á lọ bá ẹlòmíì nínú ilé Marlians yẹn náà, á lọ bá ọkùnrin míì sùn.
Ẹ tiẹ̀ dúró, ṣóbìnrin nìyẹn ẹ́?
Sọ fún Mohbad, ẹ jọ̀ọ́ bàbá, ṣé Naira Marley ti sọ nǹkan kan bẹ́ẹ̀ yẹn fún yín rí?
Kò sọ bẹ́ẹ̀ fún mi, but gẹ́gẹ́ bí àgbàlagbà tèmi, I will be honest with you. I love you so much and I support you, fully support you for what you are doing, and God will help you.
Mo bí mo ṣe mí ìsàárín yẹn.
Mohbad ò lẹ́nu ọ̀rọ̀ nílé dípò tọmọ yẹn bá jáde lọ báwọn àwọn boyfriend ẹ̀, Mohbad ò gbọdọ̀ sọ síta bí Mohbad tó mọ̀ fún mi.
Dáadáa fún iṣẹ́ ní èmi tẹ̀ wò yìí tí bá bí.
Fẹ́ pé owó nation kò tẹ́ ṣe òkú Mohbad ò kò ṣòkú bàbá àtìyẹ́ mọ́ òkú nation.
Ṣé rí ibi tí mo ní mo fẹ́ kẹ́ gbọ́ yìí?
Nation ni explanation.
Ibi tí mo fẹ́ kẹ́ gbọ́ nígbà tí wọ́n béèrè wípé kí ló dé tí bàbá Mohbad pé ńgbà tó lọ sọ́dọ̀ Naira Marley, ibẹ̀ yẹn ni mo fẹ́ kẹ́ gbọ́, nítorí àti bú bàbá Mohbad lórí ọ̀rọ̀ pé ó lọ sí ọ̀dọ̀ Naira Marley.
Gbogbo ọkọ báyìí, àwọn ọlọ́pàá mi gba yín ọ̀rọ̀ bá kí bàbá yẹn rí, kí bàbá yẹn ní bàbá yẹn kàn sọ̀rọ̀ with powerless in the first place. Ẹ pé bàbá ń pé ara ọmọ òyà.
Oh God.
Ń bọ̀ lọ́nà ẹ ọ ní sùúrù náà kó ibi tọ́rọ̀ yẹn lọ má kàn déédéé jáde wá báyà tó dẹ̀ ní ó ti sóun náà lọ́wọ́ láàrin máa tó Naira Marley ò gbádùn àyè tó padà sí Èkó lórí ọ̀rọ̀ ọmọ yìí. Mo wá bí question kan, mo ní sọ̀tún tọkùn, kí ló ń ṣẹlẹ̀ láàrin ìyàwó ẹ̀ àtòun? Because àwa táwa ń ta.
Ẹ máa gbọ́.
But story tó o bá sọ fún mi, at least tí ó bá jẹ́ pé tòótọ́ wà bí a sì jẹ́ bí a 50-50 nígbà tòótọ́ ẹgbẹ́ kù. Ó ní ẹ̀gbọ́n mi, mi ò ní kankan pẹ̀lú ẹ̀. Gbà tó ti kúrò lọ́dọ̀ mi, tó ti kúrò lọ́dọ̀ mi, èmi àti ẹ̀ àpàdé rí. Kò lè ní kóun text message pé tóun bá mú un máa lò. Kò lè sọ pé bóyá àbí pé àwọn kan lọ ní.
Wùnmí nìyẹn o.
Wa tó bá tàwọn pé àwọn pé náírà ló máa wá òun ti láì mọ́ kí òun jáde kó wá testify pé à lágbájá báyìí ó sọ pé ó dárúkọ náírà. Ó ní bọ̀ ṣe mo lọ́ máa dárúkọ ẹ̀kọ́ wa ní náírà close bọ̀ gbogbo òyìn tó bá wò láti far away, wọ́n bí pé òun wá dé kílẹ̀ tí pé Sam Larry close. Wọ́n rò pé Sam Larry ń gbèjà ẹni tó fi lọ́ ń búlé ọmọ lọ́wọ́ kiri. Pẹ̀lú ìwọlé ẹ̀kọ́ ti ṣe àtúnṣe ẹ̀ pẹ̀lú Sam Larry.
Láti ọkọ mi.
Tí mo ní record label mi, tí mo ní company mi, tí nǹkan báyìí ti ṣẹlẹ̀, máa keep distance. Irú ọ̀kọ́ báyìí kò sẹ́ni tó mọ̀ kó máa ṣẹlẹ̀. Tó bá wá ṣẹlẹ̀, ìwọ náà lè pariwo síta. Ó lẹ́gbọ́n mi yàn mẹ́rin lòún fẹ́ sọ fún. Ó ní dẹ́ wọ́n á ní bàbá ọmọ ẹ̀ wá bẹ̀.
Ẹ
Bàbá yẹn wá lóòótọ́ o, ó ní Mohbad respect bàbá yẹn o.
Ṣẹ gbọ́?
Ó ní nǹkan tí òun bá sọ, tí òun bá ti sọ pé báyìí la fẹ́ ṣe, ó ní kò sẹ́ni wọ̀ tó ní sèmù.
Ṣẹ gbọ́?
Wọ́n lówó ráìtì bó ṣe máa ṣe nìyẹn. Ó ní Mohbad respect bàbá yẹn o.
Ṣẹ gbọ́?
Ó ní nǹkan tí òun bá sọ, tí òun bá ti sọ pé báyìí la fẹ́ ṣe, ó ní kò sẹ́ni wọ̀ tó ní sèmù. Ó wrong ó right bó ṣe máa ṣe nìyẹn. Ó ní kò ṣé òun fẹ́ máa sọ fún Mohbad bó ṣe máa náwó ẹ̀ ni.
Á dà fún yín. Ọ̀rẹ́ Mohbad tó jáde tó sọ wípé nígbà tí wọ́n pín òun àti Mohbad yà, pé òun pé nígbà tí àwọn Ndélia tó gbé Mohbad, tí wọ́n na Mohbad, wípé kódà wọ́n fọ́ nǹkan mọ́ òun lórí, tí Very Dark Man ló interview ẹ̀, pé wọ́n fọ́ nǹkan mọ́ òun lórí, wípé bọ̀ tí wọ́n pín òun àti ẹ̀yà. Mo rí kan lára blogger tó sọ pé ọ̀rẹ́ tó sọ pé Wùnmí ó ń fi nǹkan sóúnjẹ, ó ń lọ sílé ọkùnrin, òun rèé o. Naira Marley ló rojọ́ fẹ́ni yìí, kò ń ṣàbá Mohbad. Ṣẹ́rí tí nínú ọ̀rọ̀ ọlọ́rọ̀ téèyàn ò bá mọ̀ ọ́ dá sí, téèyàn bá da tí ò da dáadáa, Ọlọ́run á dá. Ìdí tára fi ń ta gbogbo wa ojú wípé ká ní Wùnmí jáde síta, ó ṣe normal, ariwo yìí gan lè má tó yìí, kò sẹ́ni tó máa dárúkọ ẹ̀. Ṣùgbọ́n nítorí pé ó mọ̀ pé òun ní skeleton inú cupboard òun, ìyẹn lára ò ṣe lè yá ni ò ṣe lè completely jáde. Why tó ẹ kí ni case tó ń bòkú ọkọ ẹ̀ ṣe tán lọ gba Fẹ́mi Fálànà fún gbogbo ẹ̀yin abiyamọ? Case wo ló ń bòkú ọkọ ẹ̀ ṣe? Case wo ló ń ṣe lórí òkú ọkọ ẹ̀ tán lọ gba Fẹ́mi Fálànà fún? Ṣé Fẹ́mi Fálànà ṣó volunteer ni, ṣọ̀fẹ́ ni? Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, mo tún padà sórí ẹ̀. Sórí àgbà wa búra bèbè ò ṣe é rí. Àsìkò tí yín lẹ̀ ń lò yìí, ṣùgbọ́n ẹ ṣayé eré káyé lè ṣe yín dáadáa. Ẹ ṣayé eré káyé lè ṣe yín dáadáa. Ẹ wọ́n lo kayamata, wọ́n lo kayamata. Gbogbo ọkùnrin tó bá tún kù tó fẹ́ fẹ́ǹsì, ṣé wọ́n á tún lajú wọ́n lẹ̀ kó lo kayamata fáwọn?
Ṣé wọ́n á tún lajúlẹ̀, wọ́n á jẹ́ kó lórúkọ ayámátá yẹn fáwọn? Kò ní wáyé, kò ní ṣẹlẹ̀ mọ́. Ọdẹ afífìlà péré ní Wùnmí, ẹ̀ẹ̀kan ṣo ní iyì ẹ̀, ẹ̀tẹ́dẹ̀ ní iyì ẹ̀ bá dé. Ṣe fẹ́ gbọ́? Orúkọ yìí ò lè parẹ́ lórí ẹ̀. Tó bá wù yín, kẹ́ cover ẹ̀, kẹ́ mú odó, kẹ́ mú ìkòkò, kẹ́ dáàbò lórí, àṣírí ẹ̀ ò lè bò mọ́ láyé. Lórí ọ̀rọ̀ ọlọ́kùnrin dé, wọ́n ti kọrúkọ ẹ̀ sínú ìwé apààyàn, wọ́n ti forúkọ ẹ̀ sínú, wọ́n ti sàmì sórúkọ ẹ̀. Aró tí kì í parẹ́ ni wọ́n fi sàmì sórúkọ Wùnmí. Ẹ yé pọ́nrọ́ lé. Owó máa tó èèyàn ló máa kù. Ìyá mi, mi ní wá yín tì. Èèyàn rí ló máa kù. Owó lè ní ẹ̀sìn lọ́la, kí láǹfààní ẹ̀? Nígbà tọmọkùnrin yẹn jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ní bu pé à ó ló ń lọ ṣoògùn. Wọ́n ní ṣé ẹ kú lórí ní ẹ kú lórí olórí burúkú ní gbogbo yín lónírọ́. Gbogbo yín lẹ ti fògùn bá yí àwọn ọkọ yín jẹ́ sínú ilé ibi tẹ́ fi wọ́n sí, kẹ́ tó ṣọmúlọ̀ fún bíi ti wèrè, àwọn ọlọ́múlọ̀ fún bíi ti kọ̀ǹkọ̀. Onírọ́ ni yín. Gbogbo yín lẹ ti fògùn bá yí àwọn ẹlẹ́ni tọ́mọ yín wá sílùú òyìnbó jẹ́. Ẹ máa wá parọ́. Níjọ́ mẹ́lẹ̀ nìkan sọ pé Yèyé Kúdí, you go dey talk, you go dey talk. Ọlọ́run yọ tó sáré delete kìíní yẹn tó kúrò lórí péjì mi, torí èpè tí mo fẹ́ gbé ṣẹ́ kò bá kábàámọ̀ pé òun dárúkọ Yèyé Kúdí, pé Yèyé Kúdí dey talk. Yèyé Kúdí ò ní talk. Yèyé Kúdí á talk nítorí ó mọ̀ dí òótọ́. Ó lè má ṣe iṣẹ́ yẹn nílùú Nàìjíríà, but irú iṣẹ́ tó ń ṣe yàtọ̀ fún yẹn, ìrọ̀rá abiyamọ lásán tí ò dẹ̀ ń ṣàbíamọ òṣì, abiyamọ tòótọ́ tí ò ń ṣàbíagbá. First person tọ́rọ̀ ìkọ́kọ́ ṣẹlẹ̀, Ìyá Sábọ̀dù ní kọ́ lọ mú ìyàwó ẹ̀, torí ẹni tó kọ́kọ́ jẹ́ first suspect nìyẹn. Ṣùgbọ́n ẹ̀yin olòṣì, ẹ̀yin ẹlẹ́kọ̀ọ́ ààbọ̀ tábàmúkáwí, ẹlẹ́yìn ṣiṣẹ́ nílé iṣẹ́ ìjọba láti máa gbẹ̀bí fáláre. Àwọn tó bá wá sòótọ́ yẹn náà máa bí yín ẹ̀nà make owó. Èmi mọ̀ pé pépà lẹ́yìn òkúta lẹ́yìn wá sórí social media wá make. Ìyábọ̀ Òjó, tó bá ń tàn ẹ́, máa tàn rẹ̀ o. Ìwọ ló làwọn ọmọ ẹ. Gbọ́ gbogbo orúkọ tó ń fún ẹ. Amọ̀páfẹ́ lóhùn òbò ní ìlàjà ṣẹ̀bálẹ̀ ẹ̀bẹ̀dọ̀ ló ń rọ. Ẹ̀yin ò kí ẹ̀ àsàmàfù àdòǹkì àfàdáhọ̀dí lọ̀rọ̀ tiyín. Ṣùgbọ́n ẹ̀sìn bá débi pé mo ti ẹ̀kan tún wo ibi tẹ́ tó ti lọ gbé, tẹ́ tó ti lọ gbé private party, kí náà ti ń pè ti Very Dark Man, ọmọ ọlọ́mọ ìyẹn lásán bully ni ẹ ti bully ẹ̀. Àìmọye sùn ló ṣì ń bọ̀ rẹpẹtẹ lórí ọ̀rọ̀ Mohbad. Ẹ bẹ̀rù Ọlọ́run Ọba. Ibi tí Mohbad lọ, kò sẹ́nì kankan tí ò ní lọ ọbẹ̀. Ohun tá a bá ṣe láyé, ó ń dúró dè wá lọ́run. Pàápàá ilé ayé yìí lẹ̀san wà. Tẹ́ bá da, tẹ́ bá darí, Ọlọ́run á tún dá. Kò sí nǹkan kan tá a ní kó ṣe ni nílé ayé yìí. Nílé ayé yìí, ilé ayé yìí ní ìdá tí máa gbẹ̀san ẹ̀. Tí Wùnmí bá mọ̀ nípa ẹ̀, tó bá mọ̀ nípa ẹ̀, ìjayà gan ti tó fún Wùnmí láti ṣe é léṣe, nítorí gbogbo ọjọ́ tó bá kọ̀ wò báyìí, tó bá rántí, ó yìí máa rántí nǹkan kan, affection kan yìí máa balẹ̀, tó máa rántí, tó máa wò báyìí pé ó máa ní ọ̀jì kan tó máa gbọ̀n pé yéè. No matter how bó ṣe wù kó má love Mohbad tó, for the fact pé wọ́n ti gun àyà ara wọn, wọ́n ti jọ fẹnukẹnu, wọ́n jọ fẹ̀gbẹ́kẹ̀gbẹ́, wọ́n jọ sùn léra wọn láyà, ìyẹn lásán, ikú tó ń pààyàn díẹ̀díẹ̀ ni. Fún gbogbo obìnrin tó bá nínú aburú pẹ̀lú ọkùnrin tó bá ń fẹ́, mi ò sọ ọ̀rẹ́ tó ń bá rìn, ọkùnrin tẹ́ ẹ jọ ń sùn lórí ibùsùn kan náà, tẹ́ ẹ jọ ń rí òwò ara yín, má jẹ́ ń tàn ẹ́. Tó bá ṣọkùnrin náà ló bá ṣe fún ẹ, ó ti ṣépè ayérayé tí ò sẹ́ni tó lè wẹ̀, ó ti ṣe fúnra rẹ̀. Ká má ṣẹ̀ṣẹ̀ wá sọ obìnrin, obìnrin àtẹ̀yìntọ̀ tó finú ṣoyún, tó fẹ̀yìn gbọ́mọpọ̀n oṣù 9, òǹkàṣì kẹwàá, àyà ẹ báyìí lọmọ yẹn ṣàyàdé. Bó ṣe ṣàyàdé àyà ẹ yẹn, ó ti represent ìyá ẹ tó dẹnu díẹ̀ láyà, ó ti dúró bí ìyá ẹ.
Ìwọ obìnrin tó bá nínú pé o fẹ́ ṣaburú fọkùnrin lórí ọ̀rọ̀ Wùnmí, jáwọ́ o. Tipá kọ́, ipá ò rajà, ipá ò tà á. A pàdé ni níjọ́ tó bá ti dé bus stop, kó ní kálukú máa lọ́nlọ́ ẹ̀, kò sẹ́ṣẹ̀ nú ẹ̀. Ṣùgbọ́n ká kúkú wá dé dúró tí ká dúró deni débi pé a máa sinmi dénú kòtò tàdá ò ní padà mọ́. Olúwa ẹ̀gbọ́n ò ní lálàáfíà tó máa fi kú. Mi ì rí bó ṣe lè lágbára tó. Ẹ̀rí ọkàn ó pààyàn ju pé kán fọ̀bẹ dúnbú yàn lọ. Ìlú yìí, tó bá ṣe investigation títí títí títí, ẹ̀rí ọkàn kò ń jẹ́. Recently, mo wo documentary kan fún obìnrin tó pa ọkọ ẹ̀ nítorí pé ó ń wá ọmọ, ó ṣàfẹ́ bímọ fọmọ kékeré, ọmọ kékeré, ó fẹ́ fọmọ kékeré yẹn, ó dẹ̀ fẹ́ bímọ fún ní ẹni tán ní kó lọ tọ́jú náà sí ni. Ó wá lọ sí hospital, ó lọ sáwọn tó bímọ, ó lọ jí ọmọ ọlọ́mọ gbé. Nígbà tó lọ jọmọ gbé, ó ṣàṣe gbogbo kinní yẹn rádaràda, jọmọ gbé, jọmọ gbé, ṣe gbogbo yamayama títí títí tí ó ṣàfẹ́ ẹni yẹn. Ìyá tó bí ọmọ yẹn sì wò pé ìtọ́ tó mọ àwọn fẹ́ wọ́n ṣe. At the end of the day, ó fi kú pa ọmọ yẹn àbẹ́nìkejì tó fẹ́. Ṣé mo gbà tọ́lọ́run tó mu? Ah, mo ń bọ̀ wọ́ Ọlọ́run ìyá lógún ọdún. Ah, Elédùmarè, ọba tí kì í lè ní kó tó mú ni ni. Wùnmí, tó o bá lọ́wọ́ nínú ikú Mohbad, gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Kò sáfà, kò sóníṣègùn tó máa wẹ̀ ẹ́, kò sí wòlíì tó lè bò ẹ́. Mo fi títóbi gbogbo, mo fi títóbi Elédùmarè, mo fi ṣẹ̀rí fún ẹ. Ìjayà yẹn máa mú ẹ ńjọ́ kan, tó o bá ṣọ́ra ṣe, á yí sí nǹkan mi. Obìnrin tí mò ń sọ yìí, ẹ mọ iye ọdún tó tó mu? After 18 years, 18 years, close to 19 ni wọ́n tó rí mú. Ìyá ọmọkùnrin tó pa yẹn ti di arúgbó, ó ti di wòmùwòmù, ṣùgbọ́n ìyá yẹn dúró. Ṣé wọn pé American, àwọn ò kí ń lẹ́gùn nǹkan bí àwa ṣe máa ń ṣe. Àwa la máa ń sọ pé Ọlọ́run ló mú wá. Ọlọ́run kì í mú nǹkan púpọ̀ wá. Ẹ jẹ́ ká parọ́ mọ́ Ọlọ́run. Kéèyàn kan wá sọ fún mi pé Ọlọ́run ló mú ètò ṣe Mohbad wá yìí. No, Mohbad fúnra rẹ̀ lè jẹ́ onírìn àjò kékeré o nílé ayé o, ṣùgbọ́n kì í ṣe bọ́lọ́run ṣe fẹ́ ṣe ìrìn àjò ẹ̀ rèé. Kì í ṣe ohun tó fẹ́ yá kó yá. Ó wà surrounded by enemy. Mohbad was surrounded by enemy. Àtilé àtìta, àárín ọ̀tá ló wà. Mo sọ̀rọ̀ kan ní last time, mo ní ta tó sọ fún mi pé Naira Marley ò ní mọ̀, ó máa mọ̀ ọ́ lára. Kò sí ẹni tó ń bá Mohbad rìn tí ò ní mọ̀ pé nǹkan ṣàwọn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Kódà kò jẹ́ ẹni tó ń búlé tó máa bú ni pé ó rí ó tiẹ̀ ti tamurege tamurege tó lọ bá ẹ̀gbọ́n ẹ̀ tó fi ṣeré ìyẹn lásán. Ibi tó rí ìyẹn bá wò rí afẹ́ dálu ni pé yẹ lọ́mọ tó wà àti ẹ̀jẹ̀ jókòó tó. Olúwa dá wa fún ìdí kan àti kejì. Ìpàdé ara wa ó nítumọ̀ níwájú Elédùmarè. Àwa ni òye o. Ìwọ tó o bá ṣe ń ronú lọ́wọ́ pé ọkùnrin ò nífẹ̀ẹ́ ọkàn fẹ́ gbà ohun tó fẹ́ gbà ní gbà ohun tó fẹ́ gbà, má gbẹ̀mí ẹ̀ o. Tó o bá gbẹ̀mí ẹ̀ láì fi kú pa, ìwọ gangan ò ní gbádùn tó máa fi kúrò nílé ayé. Kò sí bí ẹ̀mí ẹ̀ ṣe le tó. Gbogbo ọjọ́ tó bá, àwọn ọjọ́ kan wà tó máa wá sùn tó máa lálàá. Wùnmí, tó bá lọ́wọ́ nù kú Mohbad, rántí àwọn ọ̀ràn tó máa yọ sí ẹjọ́ tó bá lálàá. Ìjọ́ tó bá lálàá tó bá kó Mohbad dáadáa, kó fẹ́ ya wèrè. Ìdí nìyẹn tí obìnrin fi ní agbára. Obìnrin ní agbára débi pé o ò gbọ́dọ̀ ronú àti ṣèbàjẹ́ sí ọmọ ẹ̀dá kankan dépòdépò ìfàyàlàyà. Èmi ò mọ tẹlòmíì o, bóyá ọ̀dọ̀ àwọn olórìṣà ló ti máa ń lágbára bẹ́ẹ̀ o. Ìfàyàlàyà nǹkan ńlá ni lọ́dọ̀ tiwa nílẹ̀ Yorùbá àgàgàgà. Nǹkan ńlá ni nítorí pé gbogbo ara obìnrin, láti irun orí obìnrin dé èékánná ẹsẹ̀ báyìí, gbogbo ẹ̀ ní kọ̀ọ̀kan ló nítumọ̀. Ìtumọ̀ tó dẹ̀ pọ̀ tó wáyé wá ṣe ara ọkùnrin. Òun lobìnrin fi ń ní àṣẹ ní ẹnu. Tọkùnrin bá ṣe ohun tí ò dáa fún ẹ, tó o dẹ̀ wúra ẹ gàràrà, tínú ẹ làgàrà, tínú ẹ mọ́ délẹ̀, tó rí i pé ah ah, mo wọ̀ tún, mo wọ̀ sí, mo wájú, mo wẹ̀yìn, mi ò ní nǹkan aburú. Bó o ṣe wá rò tó Má rò kanlẹ̀, nítorí tó bá rò kanlẹ̀, ohun tó bá kanlẹ̀ nínú ẹ̀ yẹn, bó ṣe máa rí fọkùnrin yẹn nìyẹn. Ìyẹn làwọn àgbà fi ní abiyamọ kì í rún mọ́ ẹ̀dẹ́ eégún. But wọ́n ní Wùnmí kọ̀ràn kó sọ fún ọkọ ẹ̀, kó encourage ẹ̀ pé ohun tó ń ṣe yẹn kó má ṣe, níṣe ló tún máa máa tì í sí pé kó mú kinní yẹn dáadáa kó lè rí bí lọ. Ẹ rí ìyàwó oníyàwó ni Wùnmí nínú ayé Mohbad. Egun eléegun ni Mohbad gbé. Ah, Elédùmarè, má ṣe mí ní ìyàwó à ń lé ìyá ò sí ń lé o. Ní gbogbo ọjọ́ ayé mi, jẹ́ máa wà nílé fáwọn ọmọ mi. Ní gbogbo ọjọ́ ayé yín lè máa fi máa wà nílé ayé yín fáwọn ọmọ yín o, àtọkùnrin àtobìnrin o. Ẹ ò ní absent nínú ìrìn àjò àwọn ọmọ yín láṣẹ Elédùmarè o. Ikú ò ní fi, kò ní jẹ́mi yín gbà lójijì, kò ní jẹ́mi èmi ẹgbẹ́ Kẹ́mi Omítọ́lá náà gbà lójijì ní ayé àwọn ọmọ mi. Ìyá Mohbad ó kásẹ̀ sókè, ó fọpọlọ tẹ́lẹ̀ ọmọ. Mo tiẹ̀ tún ní kán béèrè dáadáa pé ṣóun ló bí Mohbad, because nígbà tó jẹ́ pé ibi tá a bá wà báyìí, ẹ mọ tí àmọ́ ẹran tó bá mú àmọ́ tó bá lẹ̀ mọ́ ògiri, àwọn àmọ́ kan wà tẹ́ bá lẹ̀ mọ́ ògiri báyìí àti ṣígun ẹ̀yìn gan máa fà á ni, tí àwọn mi gan ti máa mọ ibi tára òun kù sí. Níyà Mohbad wá jókòó, ló rẹ́rìn bíi dìdìrìn, ló ń gbé fọ́tò yẹ̀wò, ló ń gbọ́mọ lọ́mọ dání. Ìyá Mohbad, wèrè ń ṣe wèrè orí ẹ̀. Tó bá ní sáàrin àwọn abiyamọ, wọn á lẹ̀ ló kó pa, torí abiagba ni ẹ́, ò ń ṣàbíamọ rí rárá. Ò ń pariwo Naira Marley, Naira Marley, Sam Larry, Naira Marley, Sam Larry. Ọmọ mi ní kí n má jẹun. Ta ló yẹ kó kókó ọmọ ẹ wà tí ò bá jẹ́wọ́? Ó yẹ kó fẹ̀mí ẹ rẹ̀ mí ọmọ ẹni. Yes, àwọn celebrity yín tó ń gbọ̀tẹ̀ lọ́mọ yín tán náà, wọ́n ń ṣáájú yín tó ń tẹ wọn, ìyá wọn ò fẹ̀mí rẹ̀ mí fún wọn ni. Ìyá tí wọ́n fẹ̀mí tiẹ̀ díẹ̀ mi tàwọn ọmọ wọn ẹ̀ ní, wọ́n fẹ̀mí rẹ̀ mí fún wọn ni. Ìyẹn náà fi ń lẹ́nu, náà fi ń jẹ́yàn wọn wàá mọ̀ pé tẹ́ jẹ́jẹ́ nílé ayé o. Owó Ìjẹ̀bú kan tó sọ pé àwọn àgbà kan ní ọmọ nílé àtẹ̀jẹ́jẹ́ àjèjì àtẹ gírígírí bá lòjì bá tẹ gírígírí tí ẹ bá mọ̀ tẹ òun náà ló fi ń dẹran ọbẹ̀. Ilé ayé gbà jẹ́jẹ́, kò sí nǹkan kan láyé yìí. Jẹ́jẹ́ jẹ́jẹ́. Ẹ rí ọ̀gá bó ṣe ń gbaṣọ aláṣọ tó ń dàbora, tó ń débòmíì, tó ń yọ́lẹ̀, ẹ ò lè rí, ẹ ò ní rí ẹni tó bí ẹ bá ta fìrí tó bá wà pé ah, kọ́lá aṣọ òun ló wà lára ẹ̀ yìí, ó máa ta síwájú ṣàṣàṣà ni. Ó tún rìn lọ jẹ̀lẹ́jẹ̀lẹ́ ni ló fi ń gba aṣọ yẹn. Ó máa nígbà téèyàn catwalk báyìí ni ó ń gbà lọ ni. Ṣùgbọ́n tí wàá wò pé o ti arrive, ìwọ nígbà ìwọ làwo, jẹ́jẹ́ láyé gbà. Ìyábọ̀, Ìyábọ̀, ọ̀rọ̀ Mohbad má jẹ́ ó jẹ́ wálẹ̀. Ògúngùn kò lópin. Agbára máa ń tán fálágbára, ó dẹ̀ máa ń pa lágbára lára. Agbára tẹ́ ẹ wí yẹn kò pin síbì kan. Ibi tí tẹnìkan ti parí ní tẹnìkan ti bẹ̀rẹ̀. Ṣé wàá fẹ́ gbọ́? Mo ti sọ kọjá, mo tún máa sọ fún ẹ. Àwọn kan wà, àtinúṣoògùn ni wọ́n, àtinúṣawo. Àwọn kan ṣawo délé ayé ni, kì í ṣawo lé ayé ni wọ́n ṣe. O ò sì rírí. Tó o bá ti wá rírí, lọ ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́. Eku tó gbọ́n ṣáṣá ẹ̀bìtì pa gbèlèǹta sí ọ̀pọ̀lọ́ tó ń jọra ẹ̀ mọ́lẹ̀ láì ní nǹkan kan. Àgbá tó bá lómi nínú kì í pariwo. Tó o bá lówó, tó o bá mọ̀yàn, tó o bá joyè àfèèyàn mímọ̀ sọ̀rọ̀, síbẹ̀ ewu wà fún ẹ, nítorí gbogbo ẹni tó súnmọ́ ẹ yẹn kọ́ ni wọ́n fẹ́ tiẹ̀. Gbogbo àwọn tó ẹjọ́ ń ṣe gbára gbogbo, gbogbo wọn kọ́ ló ń ìrìnsí ẹ ò dùn mọ́ gbogbo wọn nú. Ibi ni mo lè sọ̀rọ̀, èmi ni mo lè fling, gbogbo ẹ̀dá kọ́ ló tẹ́ lọ́rùn. Ká má ṣẹ̀ṣẹ̀ wá sọ adúrú ohun ńláńlá tó ń ṣẹlẹ̀ yìí. Kó o wá dúró, kó o wá wò ó pé kò burú, o fẹ́ ṣọmọ yẹn lóore, Wùnmí. Instead of nǹkan báyìí, nǹkan báyìí, kàn ní gbólóhùn ọ̀rọ̀ tó lè sọ síta.
Ó lè bá a sọ̀rọ̀ ńgbà tó ti ń gbọ́ràn sí ẹ lẹ́nu, ṣùgbọ́n ẹ fẹ́ fi ṣe pé ẹ̀yin lẹ nílùú, ẹ̀yin lẹ lè yàn, ẹ̀yin lẹ nílùú, ẹ̀yin lẹ lè kó, ẹ̀yin lẹ láyé. Ọba òkè ló wà ní gbogbo wa pátápátá. Níbo lẹ fi yẹn sí? Ìyábọ̀, màá wá bọ̀ lórí àwọn ọmọ ẹ̀. Ó ní Naira Marley fọmọ ẹ ní nǹkan mu, ó fi sínú oúnjẹ fọmọ ẹ. Ọ̀rọ̀ ọdún lẹ́nu yóò lé ẹ, because ò kì í ṣèyà gidi ni. Torí mi ní jẹ́ kọ́mọ mi rìn sínú ilé ìlú Naira Marley yìí láyé. Mo sọ́ọ̀rì gan, bóyá nítorí pàwọ̀ òde gbajúmọ̀ ẹ̀wọ̀n à ń bẹ lọ́hùn làwà, àwọ̀ ò gbajúmọ̀, àwòdẹ mọ̀ èèyàn, bóyá yẹn ni. Ṣùgbọ́n ṣo fẹ́ gbọ́, kò ní ṣẹlẹ̀. Níjọ́ kínní àná mi ìkéré jù, gbogbo àwọn obìnrin tí wọ́n kó kúrò nílé Fẹlá, wọ́n kó wá síwájú ilé bàbá tèmi ní welfare. Kí ló ṣe lọ rò pé àwọn ẹbí wọn ṣe lọ kó wọn? Wọ́n lọ kó wọn torí pé wọ́n fẹ́ dáadáa fọmọ, betterment ni, pé àwọn fẹ́ kọ́ máa wọn lọ sílé oníjó. Àwọn fẹ́ wọ́n kó wọn kúrò nílé oníjó, wọ́n wá tún wá kó wọn síwájú ilé oníjó. Ṣo fẹ́ gbọ́? Láti bẹ̀, láti inú welfare tó máa ṣe rí, gbogbo wọn láti ẹ̀ ṣoríire láyé ìgbà yẹn, púpọ̀ nu wọn lọ ṣoríire. Yes, gbogbo àwọn àǹtí yẹn, gbogbo àwọn tí wọ́n ti dàgbà dàgbà dàgbà, àwọn míì ṣẹ̀ṣẹ̀ kú tí mo mọ̀, beautiful ladies, àti iléèwé dẹ̀ ni. Ṣùgbọ́n ṣo fẹ́ gbọ́, wọ́n létí wọ́n ń gbọ́ràn, àwọn ìyá wọn gbìyànjú ni. Tí ìyá Mohbad bá gbìyànjú, tí ìwọ bá fẹ́ wá jẹ̀yà dáadáa fún ọmọ ẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ wá ń sọ́nsìn. Ṣé wọ́n sí gbọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà? Ó ṣe jẹ́ pé gbà tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ ni wọ́n máa ń gbé ọ̀rọ̀ kan jáde pé nǹkan kan ti ṣẹlẹ̀. Gbọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà, ìyẹn ni mo mọ̀ tó rántí rape mi rí, wọ́n ti ṣe kíní kan fún mi rí. Campaign after election, we talking about life. A lè rí Mohbad mọ́. Bàbá Ìjẹ̀ṣà tẹ fi sẹ́wọ̀n, tó bá dé ní ẹni náà ọmọ lẹ́wọ̀n ni kó má sàsùnpara, ó máa lọ, ó máa dé. Ó sọ̀rọ̀ títí títí mi tó sọ̀rọ̀ jáàmù dé oní tó bá fẹ́ bàbá Ìjẹ̀ṣà lẹ̀, wàá fẹ̀mí ẹ̀ di. Ìyábọ̀, kí ló lè tó yẹn? Tí Mohbad ló tún ti délẹ̀ yìí, ó tún ti ń kọlu gbá òun kọlà wo tó dẹ̀ róòtọ́, torí òótọ́ báyìí tó dẹ̀ lè sọ. Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀ o, Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀ o. Ìyá Mohbad yẹn, nǹkan ṣe é, kíní yẹn ṣe é. You've never seen a mother like that has no feelings. No, she's so cold. Mi ì sí ìrírú ìyá bẹ́ẹ̀ rí kí wọ́n ti délé ayé mi. Ṣùgbọ́n ṣe fẹ́ gbọ́, èní kọ́ lọ́jọ́ ẹkún gbogbo wọn, àti Wùnmí o, àti ìyá Mohbad o. Rẹ́ẹ̀tì oníkàlùkù máa fi kéyà tọ̀tọ̀ ni o. Àtàbúrò Mohbad tó ṣojú ẹ̀ tí wọ́n jẹ́ sọ̀rọ̀ o, kò sẹ́ni tí ò ní sunkún nu. Bàbá Mohbad gan, wọ́n tẹ̀ ti pààyàn sáyé, torí gbogbo tó bá lajú, tó bá wòkè báyìí, omi ló máa dàálẹ̀. Ṣùgbọ́n ṣe wá rí Wùnmí, pabambarì ni. Ẹ mọ̀nà títí Wùnmí fi pọ̀, nítorí màá lóun fẹ́ rí màá rí. Èmi ò wá lè sọ o bóyá ó lè kúrò kó lọ sílẹ̀ Aráàbù kó lọ fọ́kọ o. Ṣùgbọ́n tó ti fi ṣẹwọ́ yìí, ọba òkè ajẹ́ kán rómi àtọṣẹ tó máa fi wẹ̀ fún ẹ o, tó máa fi mọ́ o, torí kí ọkọ àárọ̀ kú mọ́yàn lórí, ewu ńlá ni o. Nílẹ̀ Yorùbá, ewu ńlá ni. Ká má ṣẹ̀ṣẹ̀ tó wá sọ wípé wọ́n máa wá máa nawọ́ pé èèyàn ló pa ọkùnrin yẹn, ó léwu púpọ̀. Ṣùgbọ́n mi ò lè bá ìyá yín wí, tó rán ní ìyá yín ó ti jẹsẹ̀ ìdíyẹ, òun náà rìn kiri alárìnká ní ìyá ẹ. Ìyẹn ló jẹ́ pé iṣẹ́ ibi náà mọ̀ ṣe láti mú ọkùnrin mọ́lẹ̀. Wọ́n mọ ṣíǹjẹ, ṣùgbọ́n wọn mọ kún ojú ẹ̀yàn. Ìkà níyà ẹ, ìyá Wùnmí, ìkà ni ẹ́. Tó o bá fi mọ ṣíǹjẹ tó mọ, ṣùgbọ́n Ọlọ́run ti pín dọ́gbadọ́gba o. Bí àṣẹ orin ṣáórá, kọ́lọ́n foríjì kó fọ̀run kẹ. Ó ní bàbá mi yìí ní kọ́lọ́n foríjì ẹ̀ náà kó fọ̀run kẹ. Ó ní ọmọ pín dọ́gbadọ́gba, ìyá ẹ̀ bọ́kùnrin. Ọ̀rọ̀ ò pariwo mọ́, làkàsọ̀rọ̀, ọ̀rọ̀ ò pariwo. Ìyá yín náà bọ́kùnrin. Ìgbà tá a bá fi yín kà ní òun náà fi ń san. Ẹni bá sọ̀kò àṣetá sínú ilé ẹ̀dá kan, kó máa retí ìgbà tí òjò máa rọ̀, tí ìjì máa jà, tó máa gbélé tiẹ̀ lọ ní gbangba láti ilẹ̀, ó máa wú báyìí ni. Ìjì yẹn tó bá dé, ìjì ìdábí padà tó bá dé, ó kù bàbá ńlá ẹni tó fẹ́ mú dání.
Mò ń bọ̀ wá. Ọlọ́run ìyá lógún ọdún. Kò sẹ́ni tó ní o máa fún Mohbad lóògùn jẹ. Yes, what goes around will surely comes around. God bless you, my darling sister. Ìgbà tá a bá fi yín kà ní òun náà fi ń san. Kò pẹ́ títí 20 ọdún àkótí ẹ̀ wá pẹ́. Ìyẹn ni mo fi sọ pé ẹkùn tiẹ̀ ló pọ̀. Wàá jókòó, wàá ṣàlàyé fún Liam, wàá fẹ́ lọ́kọ, wàá tún rojọ́ àwọn ẹbí ọkọ, wọn á tún bí ẹ wò tọ́pọ́ tún ẹ̀jẹ̀ wá lọ sílé alájò kan lọ tú ẹ, wàhálà wá dé. Adórí ìpele mélòó torí wọn ò ní lajúlẹ̀ orúkọ yẹn, even though ìwọ kọ́ ló pa, ò lọ́wọ́ nù kú ẹ̀, orúkọ yẹn lásán pé ṣọmọ tí ọkọ ẹ̀ òun ni ẹ mọ̀, ọmọ tí ọkọ ẹ̀ ń kọrin tó kú ń gbà yẹn tó gbọ́mọ. Orúkọ rere sàn ṣẹwó, ó sàn ju wúrà àti fàdákà. Wùnmí, ohun tó bá mọ̀ ní òkú Mohbad, sọ síta. Wọlé àfẹ́ Ìyábọ̀ ń bẹ́ ẹ dájọ́, ẹ ti gbẹ́nu ẹjọ́ kìíní, ẹ ti gbẹ́nu ẹjọ́ kejì, ẹ ti gbẹ́nu wọn á wá rò. Ṣó o fẹ́ gbọ́ tó o bá mọ̀ ń pa kú ẹ̀? Èèyàn kọ́kọ́ ló fẹ́ ra ẹ́ níyè, òótọ́ ló fẹ́ ra ẹ́ níyè. Wàá rọ́wọ́ Ọlọ́run lára ẹ̀ ńjọ́ náà. Tó o bá lóo fẹ́ parọ́, Ọlọ́run á tọ́ ọ́ bọ̀ ẹ́ lọ́nà fún un. Wàá sọ ohun tó bá mọ̀ nígbà tí wọ́n gan ò ní lérò ni. Ìyẹn ò ń ṣèpè, kò ń ṣoògùn. Tó o bá wá mú un jẹ, ẹkún ọ̀la àsundà ẹkún ni. A lè gbà ládùúrà kó má wáyé, because ẹni tọkọ ẹ̀ kú natural, ẹni tíyàwó ẹ̀ kú natural gan kò tí gbádùn ara ẹ̀. Èèyàn ń widow for life. Ó mọ ni ò bá lọ remarry million time, èèyàn ń widow for life. That's what we call affection, because kó tó lè lo fẹ́yàn, onífẹ̀yàn, kó díjú, kó wá lajú, ọkàn rẹ nìyẹn mú. Oh God, I don't know. Irú èyí ò ní kàn wá, gbogbo wa ò ní gbọ́mọ gbìn, àní gbọ́mọ sí, but ó sad. Ìyábọ̀ Òjó wá ibi tí case yìí dé yìí, mi rò pé ó ní àtúnṣe tó fẹ́ ṣe mọ́, because ẹ ti bàá jẹ́ kanlẹ̀. Bọ̀ tó bá jẹ́ pé àtúnṣe wà lọ́wọ́ ẹ, ó bá try kó gbìyànjú o, ká lè sọ nípa tèmi pé mo ṣe wọ̀n tí mo lè ṣe. Torí ojú táwọn èèyàn fi wò ẹ́ tẹ́lẹ̀ ni pé ojú olùgbèjà, ó fẹ́ gbèjà Mohbad, ṣùgbọ́n nígbẹ̀yìn gbẹ́yín, tara ẹ ló ń rán ìjà pé wà àti Sam àti Naira Marley ẹ ti níjà. Sam Larry, Naira Marley ti fọ́mọ ẹ ní oògùn olóró jẹrí, ó máa ń gbé sínú báàgì fún wọn travel. Kí ló ń wò? Kí ló bá débẹ̀? Ṣé ẹ̀yin náà, gbogbo income tiyín náà nìyẹn, àbábùlà náà nìkan náà ni. Onílé glass, onílé glass kò gbọdọ̀ máa sọ̀kò. Ìyábọ̀, ṣe jẹ́jẹ́. Bákìmù Adéṣọpẹ́ jórúkọ pọ̀, ṣe jẹ́jẹ́. Ojú wà lára ẹ, àwọn èèyàn ń wò ẹ́, ṣe jẹ́jẹ́. Má jẹ́ kọ́mọ aráyé tú ẹ kanlẹ̀. Táyé bá túṣu ẹ kan sàlẹ̀ kòkò, abad abad, ṣe jẹ́jẹ́ o. Ojú ò ní tì wá, gbogbo wa ò ní gbọ́mọ sí, a ní gbọ́mọ gbin o, a ní pàdé irú obìnrin báyìí o, a ní kàpákó obìnrin burúkú. Obìnrin burúkú ò ní ṣẹ́, kò ní ṣẹ́lé àwọn wa, kò ní yálé wa o, kò ní yálé àwọn ẹbí wa o, a ní dààmú. Well, ẹ ọkọ̀ máa ń sọ náà ni wọ́n nígbà tí ìyá ò sí ń bẹ̀, ọmọ tí ìyá ò tọ́. Ìgbà míì, àwọn ọmọ míì wà tí ìyá ò tọ́ wọn tó dẹ̀ máa tọ́ rẹ̀. Òun mi kó tọ́ rẹ̀ ni. Nígbà tẹ́gbọ́n ẹ̀ lóun san 300,000 kó máa fi bọ̀ lamẹ́ríkà, ó wà níbi tó ti ń lọ fa bankú, tó ń lọ mu bankú, tó ń lọ ṣèdíyàn káàkiri níwájú ilé, nínú ilé Naira Marley. Nígbà tí ìyá wọn ti pé tó ti rin orírà rẹ̀ ẹsẹ̀ ròṣì lọ, àwọn abiyagba, àwọn abiyabirùn, àwọn abirùn ìyá, Àwọn obìnrin ìdójútì, àwọn ìyá jálajàla. Ẹ wá bá Wùnmí, ẹ lè bá Wùnmí wí. Owó ìyá gbọ̀n lọmọ máa ràn, owó ìyá gbọ̀n òun lọmọ máa ràn. But ìjà tó bá fẹ́ bá Naira Marley jà, ẹ má jẹ́ kó jẹ́ ti Mohbad lẹ fẹ́ fi ṣàtẹ̀gùn. Ẹ jàjà, ẹ máa dákú yín kú, ẹ yé máa fi kú oníkú ṣàtẹ̀gùn. Ẹ dákú yín kú. Tóró ti ṣẹ̀ ń di méjì gbàtọ̀rọ̀ àbájẹsà lẹ́ni. Ẹ kígbe síta, ẹ fi ṣe foundation àbí kí lẹ máa ń ṣe káàkiri yẹn, ẹ fi ṣe. Mohbad, a lè rí Mohbad mọ́. Ẹ̀yin sì máa máa rí Wùnmí tẹ́ support, ẹ dẹ̀ máa máa rá àwọn ọmọ yín, but a lè rí Mohbad mọ́. Mohbad ti kúrò ní ọmọ bàbá yẹn, ó ti kúrò lọ́mọ Sùlọ́lá yẹ pàápàá, ó ti di gbogbo ọmọ àgbà ńlá ayé. But ó sad. Naira Marley yẹn kẹ òdẹ lè gbádùn ayé ẹ̀wọ̀n títí ayérayé. Apá kì í dàbí ara, ojú ọgbẹ́ kì í jọra wọn, èèwọ̀ ni. Ó tiẹ̀ tì í tó jẹ́ pé olórúkọ tó ń pè Sam Larry yẹn, ìyẹn gangan fúnra rẹ̀ ó ti di ẹni ìdójútì láàrin ẹbí, láàrin Èkó. Báyìí sọ pé ọmọ Èkó kì í gbé nǹkan sára tó, orúkọ ẹ̀ ti bàjẹ́. Kò sí, kò sí láyé. Imí kínkín, imí tíntín létí àwo gbẹ̀gìrì, bójú bá ó bá lọ lójú ọkàn ńkọ́. Ìtorí ẹ̀ ni pé bí mo ṣe ń sọ, àwa ni ká dẹrù wa kó kún, àwa ni ká dẹrù wa kó pé, àwa ni ká gbájú mẹ́rù wa. Èmi ń lè ṣe gùn, mi ò lè lọ́jọ́ náà fá o, èmi à ń lè ṣe kankan fọ́mọ mi. Yé tan rẹ̀ jẹ, yé mú rẹ̀ ń gọ̀, dúró ẹ, màjàdù mi màjàdúrà ẹni, dúró ẹ o, kó o bá lè ríra ẹyẹ lọ́la. Sáré kó má bàa sáré, dúró ẹ kó má máa fò gidigidigidigidi tí ẹ̀pà ò ní bóró mọ́. Ìkà láyé, ayé ìkà la wà, ayé ìkà, ìkà àǹdù tó ń jẹni tí kì í sá, òun làwọn ẹ̀dá tá à ń bá gbé ń sìn. Ojú òun ni bójú òkú fẹ́ bí ó fẹ́, ojú ọmọ olókùnrin lóde tó àjọyẹ gbogbo wa o. A ò ní gbọ́mọ gbìn, a ò ní gbọ́mọ sin. Justice for Mohbad, a máa rí justice lágbára Elédùmarè. Ikú Mohbad kò ní lọ lásán, ìyá Mohbad kò ní lọ lásán, ògo Mohbad kò wá ní wáyé lásán, ó máa bí òun re ṣáá ni. Yeah, really disappointed Mohbad. I know, I know. Ìyábọ̀ Òjó really disappointed Mohbad. Yes, because kì í ṣe bó ṣe gbé láti bẹ̀rẹ̀, kì í ṣe bẹ́ẹ̀ ló ṣe wá dé yìí. Ó ti change ẹ̀, ti dọwọ́rú. Kí ló dé tí ẹ̀yin èèyàn níkà? Ẹ dọwọ́rú náà, gbogbo ẹ̀ wáyé èèyàn mọ́, gbogbo sórí oríṣiríṣi lẹ wá ń gbé jáde. Ṣé ó yẹ kí Ìyábọ̀ bá èèyàn jà nírú situation yìí? Ẹ jọ̀ọ́, ẹ dá mi lóhùn, ẹ jọ̀ọ́, ẹ má bínú bóyá ọ̀rọ̀ tí mo béèrè ò make sense. Ṣó yẹ kí Ìyábọ̀, ìwọ tó lóun ṣàtúnṣe nǹkan, ṣó yẹ kó bá èèyàn kankan jà? Ṣé Ìyábọ̀ suppose láti bá èèyàn jà? Wọ́n ní ẹni bá ń tún nǹkan ṣe kì í jà ní mo gbọ́. Ìwọ tó fẹ́ gbọmọ lọ́wọ́ wèrè tó ń bá ṣagídí, ó ṣàìmọ̀ pé lè fọmọ yẹn nù ẹ́ pa. Pẹ̀lẹ́kùtù báyìí náà níyàn fi ń jáwé pẹ̀lẹ́. Ìwọ ló wá ń bélé ìjà, ló ń bá tọ̀hún jà, ló ń bú eléyìí, ló ń sọ oríṣiríṣi arapa, bẹ́ẹ̀ ló mú ẹ sọ̀sọkúsọ. Naira Marley, o rò pé tó bá sọ ìyàwó èèyàn á embrace ẹ pé Naira Marley ó ti fọmọ ẹ lóògùn jẹ, wọ́n máa ń lọ sílé ẹ̀. Ìwọ ló jẹ́ kó tùdí ara ẹ̀ síta pé Naira Marley ti gbé flower wá fún ẹ rí. Ọmọ ẹ pẹ̀lú àbúrò Naira Marley, ọ̀rẹ́ ni wọ́n. And again, ṣó test ọmọ ẹni tó fi mọ̀ pé Naira Marley fún ní nǹkan jẹ? Báwo ló ṣe mọ̀? Ṣọmọ ẹ ló délé ló sọ fún ẹ? Tọmọ ẹ bá délé tó bá sọ fún ẹ, kí ló dé tó fight ẹ out nígbà yẹn? Kí ló dé tó sọ síta kí gbogbo èèyàn? Why now? Why do you have to wait till now? So kí ni proof? Tó bá dẹ̀ ní proof, ọ̀rọ̀ ẹ ò lè ta Ìyábọ̀. Nítorí ẹ̀, àwọn èèyàn máa ń sọ wípé tọ́jọ́ ọ̀rọ̀ ò bá ì tí ì tó, a kì í sọ.
They could have helped that boy. I know when they were in London, even wanted to, but they just needed him for God bless you. Needed him for business. Tẹ́tí wá sọ yẹn. It looks like Sẹ́milọ́lá, ìyá mi, mo kí yín. It looks like ìjà orogún, ìjà owó sí wọnú ẹ̀ fún Ìyábọ̀. Your husband is in Lagos, I mean, musical record label. But ibi tó ṣòro sí ni wípé is a promoter. Ibi tó burú sí ni pé, ìyá mi Fúnmiláyọ̀, mo kí yín. Ọlọ́run á dájọ́, bẹ́ẹ̀ ni Ọlọ́run ló ń dájọ́ àfẹ̀yìn pẹ̀ràn. You right. Ọkọ ẹ, tó bá jẹ́ pé Mohbad wà láyé ni, ìjà yẹn ò bá ṣẹ̀ṣẹ̀ wá pọ̀. Ah, ikú tí Mohbad máa kú yìí máa dùn mí o. Kò bá di àjàgbá ni tó ń dùn síbí dùn sọ́hùn, because Naira Marley will not love to lose Mohbad for anybody, right? And pọ́pọ́ ẹ ti gbé lọ lẹ́ẹ̀kan yẹn, á fẹ́ máa lọ bẹ́ẹ̀ ni. Ẹ̀yin gangan wàá protect àárín yẹn pé, ah, this is a business ta lè máa rò lọ́nà ẹ̀. Ìgbàgbé ṣe yín. Ìyẹn ló fi jẹ́ pé àsìkò tí nǹkan bá yẹ ni òun là á ṣe, àsìkò táṣọ bá yẹ ni òun là á ró. Ṣọ́rọ̀ mi yé yín? Because tó bá jẹ́ pé ẹ ikú òdòjọ́, àrùn òdòṣù, àwọn tó bí wá sọ bẹ́ẹ̀, tó bá jẹ́ prevent ọmọ yẹn ni, kò bá useful fẹ́yìn náà gan. Tó bá tiẹ̀ máa wá bọ́ síjà pé ẹ̀ ń jàjà business, gbogbo ayé àti wá gbọ́. But just because business yìí tẹ fẹ́ lò fún as at that time, ẹ ti lò, ẹ ti, you know what, you'll be okay, you'll be okay, don't worry. You guys protect him. You protected him just for your own business and oh bad. He opened up to them in London. Yes, and that is what Teju was saying, that the guy opened up for you what is going through. What have you rendered? Did you guys render any help? No. Ẹ ṣe nǹkan kan. Ẹ ṣe, ẹ ti ṣiṣẹ́ owó tiyín, ó ti ṣiṣẹ́ owó tiyín fún yín. Ah, ó ga gan-an. Naija násábí o. Ẹ mọ̀yán use o. Ìjà owó gbogbo ẹ̀ ló bá Naira Marley ṣe gbá, Naira Marley ṣàwò. Ṣé wọ́n fi ṣépè fún yín pé kẹ́ máa pawó ẹjọ́ ní gbogbo ojúmọ́ ayé yín ni? Kẹ́ ṣáà máa pawó ẹjọ́, kẹ́ máa lówó, kẹ́ máa ṣẹjọ́. Nothing was done. Nothing. Not your husband, nor you. I mean, either you or your husband could have done something for this guy. Or maybe ìwọ ló máa bọ́kọ ẹ sọ̀rọ̀ pé, "Honey, let's help this guy." Maybe bó ṣe dé yẹn, kẹra lọ hide ẹ̀ síbì kan, kán lọ máa tọ́jú ẹ̀, tẹ mọ̀ pé ó sick, tẹ mọ̀ pé nǹkan ń ṣe é, but ẹ ṣe nǹkan kan, ẹ ṣe nǹkan kan, ó wá kú tán, ó wá ló ó pé ò wúlò fún ẹ. Bọ̀ ṣe rí organization àbí kí lẹ máa ń build àbí kí ni èmi mọ̀ nǹkan tẹ máa ń ṣe ní Nàìjíríà, mi mọ̀ tẹ máa lẹ́yìn ṣe organizer àbí ọ̀gá kínní kan àbí ọ̀gá wèrè kan tẹ máa ń ṣe yẹn. You just want to make your name. Ó tún sọ síbì kan, if APC will let us have, let Mohbad get justice, you will join APC. Ìyábọ̀, ọ̀rọ̀ wèrè. Join APC my foot. Kí ni àwọn APC gan ṣe? Kí ni PDP ṣe? Tó máa fi di pé tí wọ́n bá join APC, kí ló fẹ́ dà? Àkọ́ríkọ̀dà ẹ, kí ló fẹ́ dà? Àwọn tó ti ṣáájú ẹ, kí náà dà? Táwọn APC bá lè jẹ dáwọ̀ sígbà tẹ́ ẹ̀ sọ pé Naira Marley ní ó bá Jídé Olú ya fọ́tò, ó bá president ya fọ́tò, tí gbogbo everybody ti ń dẹ́ṣẹ̀, tá ti ń dẹ́ṣẹ̀ àgàgàgà, èmi tí ẹ sọ̀rọ̀. It's guilty conscience worrying her. I know. And the husband, hence why they are clamoring for justice. Ó sad o, ó sad o. Ìyábọ̀, no. Mm-mm, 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 mm-mm.
Ẹni tó bá fẹ́ jà fún yàn, kò ń ṣe bó ṣe ń ṣe. Ẹni tó bá dẹ̀ fẹ́ ṣe òótọ́ nídìí ọ̀rọ̀, kò ń ṣe bọ́n ṣe ń ṣe ló ṣe ìṣe yìí. Kò dáa, kò dáa. Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. Ìyẹn náà fi máa ń kó gbogbo yín pọ̀ pé à ibi tẹ́ ẹ ti múlẹ̀, àwọn nǹkan tẹ́ ẹ ṣe yẹn ló ń ṣe yín. But àwọn ò tiẹ̀ dájọ́, ohun tó bá wọn anybody ló lè fi life ẹ̀ ṣe. But the only thing tí mo mọ̀ ni wípé ẹ jẹ́ kí justice wáyé fún Mohbad. Ẹ jẹ́ kí justice wáyé. Tẹ́ bá kọ̀, tẹ́ bá jẹ́ kí justice wáyé. Ah, I listened to the interview with Daddy Freeze and Paulo said he never knew it was a serious problem, but if Mo were to be his son, God bless you. Must you wait till the worst happen? No. But you, Paulo itself, as an elderly, I mean, sí Mohbad, tó bá kí n ṣe bàbá Mohbad, wà á jẹ́ grandpa o, you will never be uncle. Mohbad is like your son. Tọmọ ẹ bá fara gbá díẹ̀ nínú wàhálà kínkínní, Paulo will know what to do. Tí Paulo ò bá wá mọ̀, Ìyábọ̀ tó jóbìnrin ńkọ́, she can do better. But now, Mohbad is no more. What I'm saying now is, you don't supposed to fight anybody. You don't supposed to go into argument. I mean, fighting this, fighting that, you don't need, neither you don't even need to cover Wunmi up. No. Kí ló dé tó jẹ́ agbẹjọ́rò tó gba agbẹnusọ fún Wunmi? Àwọn nǹkan tó lè wò pé Wunmi ò dẹ̀ ṣe nǹkan yìí dáadáa báyìí o. Kò yẹ, ah, mummy, Wunmi ò ṣe dáadáa bó ṣe yẹ kó rí nì. Ṣé ká sọ wípé nítorí pé ìwọ náà ò pẹ́ nílé ọkọ púpọ̀ ni? Ọ̀tọ̀ ò pẹ́ nílé ọkọ púpọ̀, o kì í ṣẹni tó máa fẹ́ kọ́kọ́ kú mọ́ ẹ lórí náà. Yes, I watched the interview too with Daddy Freeze. I watched that video, and the video is here. I have the video here. I do have the video here. Yes. That's why everybody was saying, ó ti ń gbẹ̀yìn bẹ́bọ jẹ́ ni, because for her supporting Wunmi, ó ti dàgbẹ̀yìn bẹ́bọ jẹ́. For her to be supporting Wunmi, ó ti dàgbẹ̀yìn bẹ́bọ jẹ́. And èmi ò rò pé èèyàn kan ó fẹ́ dúró láti gba ẹ̀yìn bẹ́bọ jẹ́ lórí ọ̀rọ̀ Wunmi yẹn, kí èèyàn yẹn wá wò pé kinní kan ni, igbá kan ni. No, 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 no. Kò sẹ́ni tó lè ṣerú yẹn tó máa mú jẹ. Kò sí láyé, kò sí. Mi ò ní parọ́ fún Ìyábọ̀. Mi ò tí rí ibi téèyàn ti máa ṣerú ẹ̀, téèyàn máa lọ free. No, no. Nítorí nǹkan méjì kọ́, nítorí pé èèyàn máa wò wípé abiamọ and abiamọ tó péré yẹn, abiamọ, everybody rí pé ó máa ń tara, ó ń tara, ó dẹ̀ ń jà takuntakun takuntakun fún àwọn èèyàn.
Àti kéèyàn jẹ nǹkan méjèèjì ló fọ ó náà ń gbé, wọ́n dẹ̀ ń jẹ tàbá túmọ̀ take àti eat méjèèjì síra wọn. Àmọ́ mò ń gbọ́ yín náà, ẹ sọ̀rọ̀.
Ẹ ṣé gan, ẹ kú ìyànjú. Ọlọ́run wà pẹ̀lú yín. Èmi ò lọ́rọ̀ púpọ̀ tí mo fẹ́ sọ. Mo ti sọ̀rọ̀ kan gbà kan, but mo fẹ́ pè ṣàkíyèsí kan. Àkíyèsí kékeré ni ẹ òun ló dẹ̀ àkókò, òun ni wọ́n dẹ̀ lè gbìyànjú ọ̀rọ̀. Ẹ béèrè pé ọ̀gbẹ́ni tí ojú ẹ̀ wú yẹn láti àwọn àbúrò kan ní àbí wọ́n pè é, ẹ béèrè pé kí ló ṣẹlẹ̀ tójú ẹ̀ fi wú. People are not saying something about that issue. Tẹ́lí tí wọ́n bá mọ nǹkan tójú ẹ̀ fi wú ẹ́, wọ́n á mọ nǹkan tó pa Mohbad. Ọlọ́run àwọn nǹkan tí mo sọ fún ẹ, ẹ̀yẹ ẹgbẹ́ òkè kí ló ṣẹlẹ̀?
Please love and like, love and like, please.
Àdúrà ó ṣèṣe lójú mi.
Tó wà nínú mọ́tò tó pé ó di kó kíní kankan, kí ló ṣẹlẹ̀ tójú ẹ̀ fi wú? Ṣé òun náà bá Mohbad jà ẹ́ ní kòròdú ni? Case kò ń ṣe nǹkan case tó rújú rárá.
Kí gan ló dé tí wọ́n fi arrest, kí ló tí wọ́n arrest Dàrúsà? Kí ló tí wọ́n gbé Dàrúsà?
Cherry, that is the main point of it. Tó bá tẹ̀sí pé gbogbo ẹ̀rọ àwọn lójú. Location ẹ ẹ ó tó bẹ̀rẹ̀, kí ló wú dàrú, kí ló wú lójú? Ṣó ta ló bá jà? Wọ́n ṣàtọ̀ wà ní mọ́tò ni. Kọ́kọ́rọ́ nǹkan tó pa Mohbad nìyẹn. I tell you that because ìgbà tí case yìí ṣẹlẹ̀ ẹ́.
I know.
3 days to that time, after that time.
Everyone has been paid off. Has been paid off.
Gbogbo ẹ̀ ló jáde sí, gbogbo ẹ̀ lẹ́yìn náà ṣiṣẹ́ lórí sí. But àwọn sàlù pé ó ti rí bó ṣe rí, but the one point kan ló wà mẹ́rin pé ẹ tẹ bá fẹ́ lójú kí gbogbo ohun tó pa àti kiri kan, ẹ fi wù nílẹ̀, ẹ sọ pé kí ló wú bọ̀bọ̀ yẹn lójú. Kó jáde lọ báyọ̀ kan játa kó wà ní kó wá kó tó wà pẹ̀lú wọn, kó wà nínú mọ́tò pẹ̀lú wọn. They should ask that question. Tí wọ́n bá kéré sáà ẹ̀.
Ah, Nigeria. Ah, Nigeria.
Ọlọ́run máa wà pẹ̀lú.
Hey.
This is my first time tí màá èèyàn máa ṣe kí lórúkọ ẹ̀ show àbí online tí màá pè. This is my first time. First time náà ni dẹ̀ ni mo send voice sí blogger kan. That was 2 or 3 days after the death of that boy. Gbogbo nǹkan tí mo dẹ̀ sọ yẹn, tẹ́ ẹ bá tí ẹ bá fẹ́ kí n send voice tí mo send yẹn, mo lè send ẹ̀ sí. And mi ò ní comment, mi ò dẹ̀ ń jẹ́ mo kàn cherish because gbogbo nǹkan tí mo sọ, even though I told that person that okay, I can help this case up. Sáré bọ́lá náà ṣe jà yín, kẹ́lọ́ lọ́run ṣe dá yìí. Tó bá tún wá kí ni tó bá pọ̀ àwọn náà. Nǹkan tó bá dẹ̀ ti lè jẹ́ irọ́ ẹ́, ọ̀tá lè ní àti ẹ̀ because àbí sàjìtì rẹ̀. Èyí dẹ̀ ní kúrọ́ fún mi kó lọ. Tí ìbá tí ìlú kò dodo ẹ̀mí ò ní filẹ̀. Èmi ti rí gbogbo kí ni ẹ̀kọ́ ṣe ṣẹlẹ̀, bó ṣe ṣe gbọ́dọ̀ báwọn tẹ̀mátẹ̀ mi. Ẹ̀fọ́ kí ni kápẹ́ ẹ wọ́n kúrọ́ kíní kan bàbá mo bá jẹ kíní kan, anybody ṣe kíní kan, ok, point tó wà bẹ́ẹ̀ ni ok. Àtọ̀ kí ni ó wú ọ̀pọ̀ dàrúfà yẹn lójú? Wọ́n bá ti mọ nǹkan tó wù lójú ní tó ṣẹlẹ̀ ẹ kó ò lè kúrọ́ nítorí pé wọ́n bá jà pẹ̀lẹ́ nìkan ni ẹ tí ò ṣe sákùn wọn ni ojú yẹn ti wú. They can never be in the same car with you and other person in the same.
Ṣé à ń rí eléyìí?
So ìwúrí ojú rẹ̀ yẹn ẹ àṣírí kù ní
Ẹ ṣeun.
Ẹ wòran ṣẹlẹ́yìn tó fẹ́ sọ pé tẹ̀yìn gbèjà Wùnmí. Yeah, I know Baba Falana will not want tarnish his image with this case. Well, my dear auntie, well, we are saying that, but if it's not going to, I don't know, because to me, I believe he shouldn't have accept that kind of case. No, it shouldn't have accept that kind of case. Tó bá jẹ́ wípé wọn ò fẹ́ tarnish orúkọ wọn, ẹ rí i pé gbogbo àwọn èèyàn tí ò yẹ kán support girl yìí tó ń support ẹ, ẹ máa wo nǹkan tó máa ṣẹlẹ̀ sí wọn. On that court day, 7th of November, ìmọ́lẹ̀ máa fún ní lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Ẹ rí i pé àwọn nǹkan tí ò yẹ kó ṣẹlẹ̀, Ọlọ́run má jẹ́ kó ṣẹlẹ̀ nínú ayé àwọn èèyàn púpọ̀, because èmi ò mọ ibi tí èèyàn, ok, ẹgbọ́n nǹkan tí Paul sọ tí.
Sí èyí tí àwa èèyàn tá máa gbà sí wọn lẹ́nu.
Ìyábọ̀ Òjó, mo rí i pé o wo fídíò yìí.
Why? Oh God, I can. We all took to what Naira Marley said. I
We are doing UK tour, not only London. So we're gonna go to Birmingham, Manchester, and we
That's Paulo. Paulo ló sọ̀rọ̀, ọkọ Ìyábọ̀.
And it's just the panic, like.
Even when he came back, when he came to London,
Ẹ má bínú, ẹ jẹ́ n tanná.
One of the hotels, I can't remember now. And he started telling me that the threat coming for him. Listen, I didn't know this thing is so bad like this. I'm not going to lie. I didn't know that it's bad, bad, bad like this.
Ṣẹ gbọ́?
Ṣé ẹ ń gbọ́rọ̀ o? Ṣé una dey hear word o? Una dey hear word o?
When he told me that I need the security, I said, "Are you on drugs? Are you on drugs? What is the security gonna do?" So she showed me something. That's when me and him just talk, and I said, "Listen, as far as you are here, you are protected. You are okay. Nobody is coming to touch you. Nobody is coming to do anything to you. Nobody." I spoke to him and his manager, Shay, is this Shay girl? I said, "Nobody's doing anything to you, but we will get you a security guys like Wandeko, like other people. You don't need to have. London is a free place. It's not like I know there's a lot of places that is bad, but nobody's touching you here."
Oga Polo, the boy know wetin dey tell you.
I didn't.
You see,
I didn't know how
you see, sorry to cut you. The boy know wetin dey tell you. Why the boy dey tell you that? Look wetin see, those people wey him dey relate with, he know say for London, they get another branch.
She started, Iyabo Ojo, she have started, but she didn't have finishing. Yes, you're right.
For London. Maybe like say dem go attack am.
I know, but London is not. London is not.
Oga Polo, you know say you for London, you dey drive Rolls Royce, nobody go come close to you. The person wey dey waka for train station for Peckham, dem go beat, dem fit attack am.
We are not going to Peckham.
No, but the boy know wetin dey tell you. The boy, true to God, the boy know wetin dey tell you. Me, I know wetin I dey talk as I dey follow you talk.
I hear now. I know, but I hear you. I hear you perfectly clear. I didn't know. Honestly, I didn't know that this is so, because you can see him withdrawn. You can see him. I said, "Oh man, what's going on with you know me now?" Like the welcome party they invited. I said, "Look, dress up, man. Let's go." He said, "Boss," but I said, "Dress up. I'm driving you. Let's go." And you can see the video we went for.
Ẹ ti rí nǹkan tí Tẹ́ni sọ, ẹ ti rí nǹkan tí everybody sọ. Orí gbogbo nǹkan yẹn, the boy even showed you pé nǹkan kan rèé lára òun, and this is how that thing happened. For you coming back to Nigeria, Ìyábọ̀, nǹkan tẹ́ lè ṣe wà fún Mohbad, nǹkan tẹ́ lè ṣe wà. It's better for her and Gistlover to hand off this case. People are working underneath, both local and international, for Imole to get justice. Yes, they are. Yeah. One more kan. Yes. He knew. He just didn't. Wọ́n kàn kí ẹ̀ ní Ìyábọ̀. Everybody believe you guys, you and your husband knew what happened because the guy tell you something. Ó sọ̀rọ̀ fún yín. Ẹ ṣe nǹkan kan láti save life ẹ ni. Bó ṣe ń gbọ̀n, ẹni tẹni kó múra kó jẹ́ kẹ́ ẹ lọ, tó ń gbọ̀n tí wọ́n gan lórí ẹ tó ń ṣe mama ẹ ṣe mọ̀ mama. Ah, Ìyábọ̀, Ìyábọ̀, má bójú abiyamọ jẹ́, má bójú abiyamọ jẹ́. Ẹ jẹ́ kí justice wáyé lórí ọ̀rọ̀ Mohbad. Ẹ jẹ́ kójú òótọ́ hàn, ẹ jẹ́ kán fojú òótọ́ hàn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, listen to your husband. Is your husband, àbí kò ṣáà ń ṣe bàbá Mohbad ló ń ṣe léyìí tá a bá ní.
Went to that tunnel. We have great time. He's so happy. He's so excited. He whispered in my ear, "I'm so happy." I said, "Listen, you need to enjoy yourself. You have a lot of catalogs. You need to, And after the One Africa, a lot of things happened to, a lot of He went to Greece and they call him from Greece immediately.
Ṣé ẹ ń gbọ́? Ṣé ẹ ń gbọ́?
He fly into Greece. I changed his ticket because he called me, "Boss, I don't want to go back to Nigeria on the night.
Ṣé ẹ ń gbọ́?
So that I can go to Greece and come back before I go to Nigeria." And after Greece, and
Bí ìgbà tó ti mọ̀ pé tóun bá délé òun máa kú, I don't want to go to Nigeria before I go to Greece. Let me go to Greece from here. Ah, òyìnbó, ìlú òyìnbó máa káre o. Hey! Hey! Ojú ẹ̀ tán bá kọ́kọ́ rí báyìí. Are you okay? Is everything all right? Tó bá bí ẹ tó dáhùn, wọ́n lọ báyọ̀ nìyẹn pé there is someone right there. Looks like it's not okay. The way we see. Wọ́n á máa kùn síra wọn létí lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n á mọ ohun tán máa ṣe. Nàìjíríà ẹ value life. Àfàwọn celebrity celebrity tẹ̀ ń bá káàkiri, ẹ dẹ̀ ń jẹra yín lẹ́sẹ̀, ń ṣera yín pa náà ni.
Come for him, and he just a jolly sweet fellow. And when, and after the One Africa Music Fest, it's like the Kenya did come on board, the Greek did come on board, the people booking him from Ireland that come to me. I say, "Listen, go to them all and not their management. Just anything you want, this is their number, this is his number."
Sorry. But most importantly, Naira Marley and Sam Larry drove the boy's mind to anxiety and depression. Of course. Àwọn ní root kìíní yìí. But the thing is, n tó claim bíbá yìí ni wípé a rí fídíò Sam, a rí fídíò Naira Marley pẹ̀lú ẹ̀, but a rí fídíò bí tí wọ́n ti ń nà nílé Naira Marley. A rí fídíò bí tí Sam Larry tó ti ń ṣe gbogbo nǹkan tiẹ̀. It's like Naira Marley is so ọmọ ọ̀tá, ọmọ tó wà lórí títì, ó ti kó ẹmọ bí kéèyàn ti da àgbàdo sílẹ̀ kó ní káwọn ìdíyẹ òun máa ṣàjẹ. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ti Naira Marley rí pé if àtọ̀ tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ ló ń pressurize ẹ̀, ló ń fún ní abala wàhálà ọ̀ndà ní ọ̀ndà jí òun fi ń ṣe àwọn ọmọ ẹ̀ tó faṣẹ́lé lọ́wọ́, àwọn yẹn kàn ń ṣiṣẹ́ lọ ni. Ṣóye yín sìn? But Sam Larry ó láyà, ayé ẹ gbé gidigba, ó kàn ń ṣèyà fún káàkiri ní left, right, tó dẹ̀ bímọ tiẹ̀ tí ò rò wípé ó máa lẹ́yìn. Àwọn ò rò wípé nǹkan yẹn ó máa já síbi tí ò dáa. Èèyàn ló lè ní, Ọlọ́run ló lọ́la. Gbogbo ohun tá a bá ń ṣe lénìí, ẹ jẹ́ ká máa fọpọlọ ṣe nítorí ọ̀la. Yeah, and when Mo by they never called his father, his family, but were busy calling Naira, Zlatan, Davido, and the rest of people are saying Wunmi is innocent. I have no idea. I don't know why they said she's innocent. I don't know why you could call her innocent person. She's not innocent in this case. She have a lot to say. Yes, she do have a lot to say. People just don't want to face the truth when it comes to Wunmi and sentiment. She just give back. So what? Ọmọ elérìgì sọmọ eléyín, ọmọ tó ti wọ eyín ọkọ tó ti wúrun lẹ́pọ̀n tó ti gbá ọmọ jáde kò lè work. Máa bójú ẹni sí ìjẹ kí ọmọ bàbá mi dáṣà kí ló báyìí wá.
Talk to the lawyer, talk to him because I have the lawyer's number as well. So a lot of things open up for him. So when all these things come, when I am hearing this when he's in Nigeria, I feel so terrible. Terrible because he confided in me when the fear, I can see it.
Somebody confiding in you with that fear and you got nothing to help that person.
Yes, I didn't. And that is the truth. I didn't know that there's something to this. And
How can you know, Mr. Polo? But somebody confiding in you to tell you a lot of things. Right there, no, we don't have to tell you this, Mr. Polo. You've been in abroad all your life, I want to believe. If anybody can confide in you to tell you the problem that goes all the way, links to the depression, anxiety, definitely you know very well that something must be done.
You and your wife or right just don't really care, like, well, you'll be okay. No. Gbogbo nǹkan kọ́ ni kẹ́ ẹ jẹ́ ká máa sọ pé ó máa dáa, ààrẹ á yá, nǹkan yẹn á dáa. Kò lè dá nítorí pé ó ti bàjẹ́ débi tó ti dójú pé ó ti ń lọ sílẹ̀. Tá a bá tún ṣe, kò lè dá. Tá a bá tó, ó máa rọ́ ni. Àwọn tó yẹ, àwọn méjèèjì yìí, Ìyábọ̀ àti Pọ̀lọ́ yìí gangan ni wọn ò bá gboríyìn, àwọn gan náà bá save ẹ̀mí ọmọ yìí, because the moment tó ti lọ́ọ̀lù òyìnbó yẹn tó ti dé, ìyàwó ti wò pé yes, owó ti dé. Àwọn ẹbí gan ti wò pé yes, ọ̀nà jẹ́ ti dé. Àwọn ọ̀tá ti wá wò pé sẹ́ ò ní rí gbígbé lọ. Ẹ má gbàgbé nǹkan tó ná fún òun mu lọ́dọ̀ àwọn Ndẹ́líà, ìyẹn wà lára ẹ̀ tó ń ṣiṣẹ́, tó ń jẹ́ díẹ̀díẹ̀. Mohbad, gbogbo ìgbà tán bá tẹ, Olúwa tẹ sáfẹ́fẹ́ rere, Olúwa ṣekú ń sinmi fún ẹ. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá pa gúnugún kì í tọ́jọ́. Gbogbo ẹ̀dá tó bá lọ́wọ́ nínú ikú ẹ̀, wọn ò ní sinmi, wọn ò ní rí sinmi láyọ̀, wọn ò ní rí láàárọ̀, wọn ò ní rí lọ́sàn-án, wọn ò ní rí lálẹ́. Àrọ́mọdọ́mọ wọn ò ní sinmi. Ikú tó pa ẹ́, èyí tó máa pa àwọn ọmọ wọn á jù bẹ́ẹ̀ lọ lágbára Elédùmarè. Most of these Nigerian celebs knew everything. They kept quiet while Mobi was alive, and they are still keeping quiet in this boy's demise. Ó mà ṣe tí mi bá tiẹ̀ wá ní parọ́ fún yín, Tiwa Savage, bí mo ṣe járúgbó tí mo ti dàgbà yìí, orin yẹn máa ń dùn mọ́ mi ní níjọ́ tí mi ò ti gbọ́ kó sọ kógó báyìí nínú ọ̀rọ̀ Mohbad. Mo wò pé ẹ́ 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 Tiwa ò máa sọ nǹkan kan. Wọ́n ní kò lè sọ̀rọ̀ nítorí pọ̀rẹ́ lòun àti Naira Marley. Nítorí náà kọ́, nítorí náà kọ́. Ah, how do you know if Paulo can even control Ìyábọ̀? Ìyábọ̀ tó jó ní pẹ̀rẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀rẹ̀ bí àṣà. Ọ̀gá Paulo should tell Ìyábọ̀ Òjó to stay away for Wunmi for now if she really wants justice for Mohbad. I don't think so. I don't even think she realized what she was doing, that all what she was doing will not, I don't know. I don't know. I don't know if Iyabo thinks that way. And I don't even think she sees it that way. No, because lójú mi, ó dàgbà tẹ́ pé òun lòun ṣe the best, but you're not doing the best. All what you're doing now is like giving partiality is already kicking here. Trying to cover Wunmi. Let Wunmi talk. Wunmi have mouth to talk. That is her husband, right? Why do you have to become a spokesperson for her? I mean, I don't know. But about for Polo talking to, I don't know if Polo, ẹ mọ wọ́n ṣe máa ń fẹ́ra wọn yẹn now. I don't know if Polo can even control her or tell her. Ṣe mọ̀ motive táwọn máa fi rí ó yàtọ̀ sí báwa ṣe ń rí, nítorí wọ́n believe pé àwọn làwọn ń ṣe dáadáa. She's making things worse. Yes, Iyabo is making things worse. Yes, you're right. Yes.
How can they bully somebody like this?
Bully.
How?
You guys are you all mentioning bully, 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 bully. Bully, bully begins and bringing anxiety, anxiety linked to depression. But that is not what killed, what by Mohbad. That's not what by him. Something happened. How can somebody wake up and go to show and come back? He didn't get slumped there. Not like kì í ṣe pé ó kàn ṣubú, kàn slump ni. Kì í ṣe pátàtàkì lóní. Kò ṣe pé ó kọsẹ̀. Kò ṣe pé ó l'accident. Fighting. What is that wound? Wound yẹn kí ni? Ṣé wound yẹn ló fa gbogbo ọ̀gbọ̀lọ̀? Àwọn ẹ̀jẹ̀ tó kún gbogbo inú ilé tí bàbá ẹ̀ ń sọ, táàbúrò yẹn ń sọ yẹn. Come on, please stop mentioning bully. Bullying case is apart. Àwọn yẹn máa jìyà wọn.
But à ń sọ pé ẹni tó gbẹ̀mí ẹ̀dá, ẹni tó rán nírìn àjò àrèmábọ̀ ńkọ́, kí ló fà á? You guys should stop about bullying, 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 bullying. Ẹ̀yin sọ̀rọ̀ bí adá wọn ń bì báyìí. Ẹ̀yin lólówó ayé, ẹ̀yin ni bàbá ayé, ẹ̀yin nìyá ayé, ẹ̀yin ni gbajúmọ̀ ayé, ẹ̀yin ni gbogbo nǹkan, ẹ̀yin lẹ mọ̀ gbogbo ẹ̀.
No, this is not fair. To be quite honest, I don't even know how to say it. But
Even me, where they try So that there can be peace on all sides.
We all know that.
I'm heartbroken. Ah, ah.
It's sad, yo. It's sad because I feel so terrible. I feel so terrible because if I know that it's like this, listen.
Sheikh Sulaiman Farouk.
Nobody no go wait
Ah, ẹ ṣé, mo dúpẹ́ sà. Ẹ ṣeun sà. Àbọ̀ Oníkíjìpá, ẹ ṣeun sà, mo dúpẹ́ o.
That the prince, do you know after my interview with you, that your last interview, they start, I had a lot of death threat. I had a lot of threat to my life.
Who are the people threatening you?
Life is only
Àgbọ̀ yẹn náà threatening you. Well, ẹ lọ deal pẹ̀lú yẹn. We know you come out for fact, you want justice. We all want justice for Mohbad. Justice is what we're looking for. But in this case, I don't think the way things are going now, I don't know if Iyabo is in support of justice for Mohbad. I don't know if she's now supporting Mohbad by defending Wunmi. You can defend Wunmi because in any case, the truth will prevail, right? And secondly, I want you to go back to it from the beginning. Just look at the case from day one. Think about it. How did that happen? What really by this boy? Is it the bullying that we were talking? Did Naira Marley come from England to come and buy him? Did Sam Larry come from where he is to come and buy him Mohbad? Iyabo Ojo, think about this. Think about this. We should all know what we're doing and be very, very careful. Let us be very, very careful. Olúwa ò ní fi ọ̀rọ̀ lọ́rọ̀, kò ní fi dè wá sígbèkùn. A ò ní wà nínú ìgbèkùn ayé. Ọba òkè ò ní já rẹrù ẹlẹ́rù. Ìdààmú ò ní jẹ́ tiwa. Bó wá ti ń wù kó rí, a ò ní firú eléyìí gbà láṣẹ Elédùmarè. A ní firú eléyìí gbà láṣẹ Elédùmarè. Gbogbo wa ò ní firú eléyìí gbà láṣẹ Elédùmarè. Ó dùn mí, ọ̀rọ̀ Mohbad ń dùn mí. Ó dùn mí nítorí pé ah, ikú mà lágbára o. Ikú lágbára. Tó bá ṣe ohun tó ń padà sẹ́yìn ní kú ni, ah, màá ní kí Mohbad kọ́kọ́ padà wá kí bàbá mi tó dé. Bẹ́ẹ̀ ni, nítorí pé bàbá mi ráyé ṣe, Mohbad ò ráyé ṣe. Tó bá ṣe pé ikú ṣe ó ṣe ó ṣe ó ṣe é gbé, ó ṣe é pè padà pé fi mí lẹ̀ jẹ́ ń lọ dára yìí ná. Ah, màá ní kí Mohbad ní kíákíá. Kódà bí mo ṣe já ń bẹ lọ́hùn yìí, gbogbo ohun tó bá lóun fẹ́ gbà ni màá ní kán jẹ́ ká jọ fi fún un. Kí Mohbad padà, kí bàbá mi jókòó ná. Bẹ́ẹ̀ ni, because mi ò mọ Mohbad lójú ayé o, but mi ì mọ bí ọ̀rọ̀ Mohbad ṣe máa ń rí lára mi. And ah, mi ì like kí n máa ṣe bí baby, but mo máa ń bẹ lọ́hùn kó mi má jábọ́ lójú mi tí n bá ń sọ̀rọ̀ Mohbad, nítorí ó sad. Ah, ó sad. Ohùn yẹn lásán téèyàn bá gbọ́, tí orin yẹn bá wá jáde lásán, ẹ bá tún wá wo ọmọ yìí, àánú abiyamọ á ṣèyàn, àánú abiyamọ á ṣèyàn. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ gbèjà Wùnmí, ẹ ronú sí o, ẹ ronú sí o, ẹ ronú sí, nítorí ìdájọ́ ayé kékeré ni o. Kò sẹ́ni tó lọ ọ̀run tó bọ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àròjinlẹ̀ àti àwòyé, kéèyàn wòye ọ̀rọ̀, ó.
Ó yẹ kí gbogbo wa ní làákàyè pé ìdájọ́ wà lọ́run, ìdájọ́ wà lọ́run. Mo fẹ́ sọ bẹ́ẹ̀. Ah, ó heavy o, mi ní parọ́ fún yín pẹ̀rù nǹkan yẹn ń ṣẹlẹ̀. Ààrẹ ni tó mọ ọmọ yìí, àdẹ̀rẹ́ ni tó lè gbà á, àdẹ̀rẹ́ ni tó lè ṣàánú ẹ̀. Ṣé ká sọ pé ẹ̀ṣẹ̀ ni, àbí ká sọ pé ó ti ṣe nǹkan kan fọ́lọ́run, àbí ká sọ pé ẹ̀ṣẹ̀ ìyá àti bàbá, àbí ká sọ pé ẹlẹ́mìí kúkúrú ni? Torí mi ò rí kéèyàn ṣe máa wálé ayé tó máa jẹ̀yà ní ọmọ 27 years, tẹ máa wá fi irú kú báyìí pa, tẹ tún máa wá ní kó má rí ìdájọ́. Ọlọ́run á ṣe ìdájọ́ yìí, Ọlọ́run á ṣe ìdájọ́ yìí o. Ìyábọ̀, jáwọ́ nínú ọ̀rọ̀ Mohbad, jáwọ́ nínú ọ̀rọ̀ Mohbad, jáwọ́ nínú ọ̀rọ̀ Mohbad. Tó bá mọ̀ pé Wùnmí ló fẹ́ tẹ̀lé, tẹ̀lé Wùnmí, jáwọ́ nínú ọ̀rọ̀ Mohbad. Bàbá Fẹ́mi Fálànà kẹ́nìyí, wọ́n ti ń ṣe, wọ́n ti ń ṣe eré. Tó bá ṣàṣìṣe leléyìí fún wọn, èmi mọ̀ pé dídùn lọ́sàn máa ń so. Iṣẹ́ tán gbà yìí, àwa nígbàgbọ́ pé kò yẹ kán gbà, ṣùgbọ́n wọ́n ti wá gbà á. Fẹ́ wọ ọmọ tó fẹ́ bí, á bímọ rí mọ́ wọn lọ́wọ́. Ṣùgbọ́n tó bá bí kan tó kù, ẹjọ́ ń bẹ lọ́rùn àwísunkún, ẹjọ́ wà nílé ayé yìí náà. Ọ̀pọ̀ èèyàn ní òdórí social media sọ̀rọ̀, ọ̀pọ̀ èèyàn náà fúnra wọn ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ Mohbad tí wọn ò dẹ̀ jáde, tí wọn ò dẹ̀ sọ̀rọ̀. Ọ̀pọ̀ ẹ̀mí ló ń gbénú afẹ́fẹ́ tó ń bá wa rìnrìn àjò lórí ọ̀rọ̀ Mohbad, tí wọ́n dẹ̀ dúró de òótọ́. Tí wọn ò bá róòótọ́, ẹ jẹ́ ká jọ máa wo ohun tó máa ṣẹlẹ̀. Ojú gbogbo wa ò ní ríbi lórí àwọn ọmọ wa, lórí ọkọ wa, lórí aya wa. A ò ní kàn bànújẹ́ o, a ní gbégbìn, a ní gbèsè láṣẹ Elédùmarè. Ẹrù gẹ̀nẹ̀gẹ̀nẹ̀ tí wọn kì í rù kálábíàmọ wọn ní rùkémi àti yín mọ́lé. A ní gbókèrè ìbànújẹ́ lórí àwọn ọmọ wa. Ayé ò wá ní dẹ pàkúté kúlẹ̀ fún àwọn ọmọ wa. Pàkúté àìsàn, pàkúté ìbànújẹ́, ayé ò ní dẹ́lẹ̀ fún wa o. Pàkúté ayé ò ní mú wa, ọ̀bàrà ayé ò ní bà wá, gbórógbódó ayé ò ní lù fún wa jò. Láṣẹ Elédùmarè, àyà tó bá ṣẹ́gun sí ló ń jẹ́, àyà tó bá ṣẹ́gun sí òun ló ń jẹ́. Gbogbo wa la máa jèrè àwọn. Irú eléyìí ò ní kẹ́nì kankan wa mọ́. Irú eléyìí ò wá ní bàbá Mohbad. Ẹ bá mi máa gbàdúrà fún bàbá yẹn, kí Olúwa bá mi fún ní ẹ̀mí gígùn, kí Elédùmarè wọlá nínú àánú ẹ̀ kó ṣe ìrànlọ́wọ́ ọmọ tó máa dìde, ọmọ àgbẹ̀yìn tẹ́yìn ṣe, kí Olúwa gbé dìde nínú ọmọ tí bàbá yẹn bí, ọmọ tó máa nu omijé bàbá Mohbad nù, kí Elédùmarè gbé dìde nínú ọmọ tó kù fún, kí gbogbo àwọn ọmọ ẹ̀kọ́ wá ṣàánú ẹ̀. Ayé ò ní kọ̀yìn àwọn ọmọ yín sí yín. Ẹ ò lè mọ ohun tí bàbá yẹn ń go through. Ayé ò ní fún àwọn ọmọ yín jẹ yín níyà, wọn ò ní fún àwọn ọmọ mi jẹ mí níyà o. Lásìkò tó bá yẹ ká jọ jẹun ọmọ, ayé ò ní kọ̀yìn àwọn ọmọ wa sí wa, wọn ò ní sọmọ dọ̀tá wa láṣẹ Elédùmarè. Nǹkan ńlá ni o, nǹkan ńlá ni, mi ò ní parọ́ fún yín. Ṣùgbọ́n bó tilẹ̀ wù kó rí, mo nígbàgbọ́ wípé dídùn lọ̀sán so. Ọ̀rọ̀ Mohbad, ibire ló máa já sí lágbára Ọlọ́run. Thank you so much for joining me. Ẹ bá mi like, ẹ love, kẹ́ share video yìí. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi. Thank you. I gotta go.